Find out, you will see now.
Ẹ̀ pé orúkọ àwọn tó wà behind kinní ní Nàìjíríà.
Nigeria government.
Ah, In fact,
Yes.
Orúkọ àwọn
Wọ́n sponsor tó sponsor wọn, wọ́n á gbé síta fún yín.
you will even You will even tell us.
Orúkọ àwọn tó wà behind Behind terrorism
I won't be surprised. I won't be surprised.
Orúkọ àwọn tó ń sponsor àwọn terrorists in Nigeria, wọ́n á gbórúkọ wọn jáde fún yín.
I won't be surprised if you say
Okay.
I won't even be surprised if you say Sheikh Gumi is even innocent in this whole thing.
Me, I don't. I've never seen a proof that you have given.
What I'm saying is they are destroying the country with all this.
You can you, you can you can make a vulgar claim. You are subjected to your own your assertion.
They destroy the country with this fanatic something.
But claiming that it is fact, that is where I have problem on. You can have your vulgar claim.
Mr. Mobolaji, let me ask you one question.
No, but claiming that it is fact, that is where I have problem with.
Are you saying that we don't have people in the
Because I knew this thing. I knew the impact of Kashim Shettima when he was a governor in Maiduguri. I know how he fought this Boko Haram. I know many Christians that benefited from the Kashim Shettima policy. When he was a governor in Maiduguri, I mean, my neighbor was the chair, ìyàwó chairman CAN Maiduguri ni. Ibi àgbà táwọn Boko Haram tó ń lọ pa àwọn, kí wọ́n ń gbórúkọ rẹ̀, àwọn Christian tí wọ́n affected. Wọ́n ló kọ́lé fún wọn ní kíní náà, ilé wọn wà ní legacy náà. Mo mọ bí kí wọn kí Kasim tẹ kí ìgbà tí SARS wà lórí oyè, SARS to like coursemate, I mean, a kì í ṣe coursemate but schoolmate ni wá. Mo wà ní school nígbà tí SARS tó wá ṣe degree rẹ̀ ní University of Maiduguri. Mo mọ̀ ìgbà tó máa ń tó ń wá kí Boko Haram tó di kó tó máa ní ẹ ní sùúrù ẹ ní sùúrù Ẹ ní sùúrù.
This thing you are telling us about how many years ago?
Kí SARS tó kù lórí oyè, kó tó di pé ní wọ́n fún Kashim Shettima ní ticket, ah, mo mọ̀ pé ní primary election, àwọn candidate mẹ́ta làwọn Boko Haram pa nígbà yẹn ní Maiduguri ńgbà yẹn. Ìgbà tí Kashim Shettima dórí oyè, òun ló create Ministry of Reconciliation, Reconstruction and Relocation, tó fi the current governor nísìn, tó fi ṣe commissioner for commissioner yẹn. Òun ló fi current governor ló fi spear the resettlement àwọn táwọn kòkó tó tí àwọn insurgency tó affect. Ìgbà yẹn, almost at many schools tí àwọn Boko Haram jó, gọ́ọ̀mẹ̀ntì Kashim Shettima ló bẹ̀rẹ̀ sí ní reconstruct ẹ̀ padà. Tẹ́ ẹ bá wo School of Art, I mean, kíní school, àwọn school ńláńlá, àwọn out of kíní tí the public school tí wọ́n fi síbi fọ́tò ní Maiduguri nígbà yẹn, mo ṣó rẹ̀ fún àwọn èèyàn wa nílọrin bíbí báyìí pé kí ni eléyìí ní fọ́tò. Mo fi fọ́tò rẹ̀ hàn wọ́n báyìí pé kí ni wọ́n pè pé kí lẹ rò pé ibi bíbá yìí jẹ́. Wọ́n pè ní Central Bank, tó sì jẹ́ pé ní public school ni Kashim Shettima kọ́, taken over by these present governors. Anyway, you can make any claim that you can make. It is
Ẹ jẹ́ kí á double tap, please.
Oh,
Tap, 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 tap.
Omobolaji sir, I'm not here to water down your opinion or your knowledge about this thing, right? But what me I will just say is these people, they have an agenda.
Ẹ jẹ́ ká double tap.
Every year, every year, every year, kò sí ọdún kọ́ra woman yẹn gan sì máa ń lọ sọ́dọ̀ Kazeem gbogbo ìgbà tó bá wálé, ó sì máa ń lọ sọ́dọ̀ rẹ̀ báyìí nípò mi ni ìyá àgbàlagbà báyìí tó ń tọ́jú wa.
Let See, wait now.
The bottom point is there is an Islamic agenda in Nigeria.
These people have agenda.
They are trying to introduce
There's an agenda.
You can say it now.
Sharia law across the state.
That is your own opinion. You can say it now.
It's not an opinion now. We have seen it. It's not an opinion.
This is how they do their thing.
You can make any claim that you want.
Ẹ jọ, ẹni
Islamic agenda, sir.
Ẹni tó ń sọ pé everybody kan lè make claim, a lè make claim tá a mọ̀ want. Nigeria is built on Fulani agenda. Simple. The train tí wọ́n build láti ilẹ̀ Haúsá lọ sí Niger, kí ni purpose train? Ẹni tó bá mọ̀.
Okay, kí ni wọ́n ń gbórúkọ rẹ̀?
Kí Rotimi Amaechi ná $10 billion láti build the train láti ilẹ̀ Haúsá lọ sí Niger. Kí ni agenda? Kí ni agenda ẹ̀?
Let me now tell you. I want to take you on that.
Wọ́n fẹ́ máa fi ẹ nísìnyí wọ́n fẹ́ máa fi kó
Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ ní sùúrù.
Sẹ́rí sẹ́wọ̀n pé Niger ó súnmọ́ Maiduguri, ó dẹ̀ súnmọ́ Katsina. We are country ni and within Africa ni. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú, àwọn ọmọ Ogun State, àwọn ọmọ Ondo State tí wọ́n ń wá sí Maiduguri láti wá ṣe business pọ̀nmọ́, ẹ̀wà ní Maiduguri, tí train yẹn ò bá ní benefit wọn, tí ò bá assist wọn economically. I have so many millions, millionaires tó jẹ́ pé ní pọ̀nmọ́, awọ, ẹ̀wà ni wọ́n ń tà, tó sì ń lọ láti Niger láti Niger Wọ́n sì jọmọ Yorùbá, ẹni sùúrù, tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ pé ní millionaires ni wọ́n, tó jẹ́ pé ní that is their source of income, tó sì lò.
Wọ́n lo train yẹn, àbí? Àlùbọ́sà àti màálù.
Ẹ́.
Àlùbọ́sà àti màálù. Ẹ̀ òun náà mo sọ, kí ni yẹn contribute economy Nàìjíríà?
You can say ẹ̀yin lọ sọ pé ní kò ẹ̀yin wà ní UK àbí ẹ wà l'Amẹ́ríkà nísìnyí báyìí. You know the kind of business you are doing. You don't know how people are living here. You don't know the kind of business they are doing. Àwọn èèyàn nígbà ọdún léyà, ẹ wo bí Maiduguri ṣe jìnnà sí Èkó tó. So ẹ̀yin, you are saying kí ni contribution irú nǹkan bẹ́ẹ̀ sí economy Nàìjíríà? But ẹ̀yin kọ́ lè sọ fún wọn tó fi ń kó lé àti Èkó wá sí Maiduguri tó fi wá ń rẹ lọ́dọ̀ wọn.
Ẹ má jẹ́ kí n tàn yín, agenda Buhari pẹ̀lú train yẹn, wọ́n á fi kó wọ́n á fi kó ọrọ̀ ajé jáde, no, wọ́n á fi kó ọrọ̀ ajé, wọ́n á fi kó ọrọ̀ ajé jáde.
Okay,
Wọ́n fi ń kó wọn wá, wọ́n fi ń kó wọn wá sílùú wa nígbà election, wọ́n dẹ̀ máa
That same Buhari náà ló connect Benin Republic papọ̀ mọ́ Lagos State náà. Badagry, kí ni bàbá ọ̀nà Badagry tó lọ sí Benin, five lanes ní na. The same Buhari náà ló start project yẹn.
Ẹ understand, fraud ní train yẹn.
Wọ́n fi ń
Buhari ò ṣe dé dàjì, Buhari ṣe dé dàjì.
Wọ́n fi ń kó Fúlàní wá láti Chad, láti Central Africa.
Make Nigeria.
Wọ́n fi ń kó Fúlàní wá sílùú wa gba election, wọ́n dẹ̀ fi ń kó weapon wọlé. Ẹ̀ lè understand bó ṣe ń lọ.
Sọ bẹ́ẹ̀, tẹ bá believe bẹ́ẹ̀, I don't
Kì í ṣe pé bá kì í ṣe pé believe bẹ́ẹ̀, gbogbo àwọn weapon táwọn Boko Haram lò ẹ̀, báwo ló ṣe ń wọ Nàìjà?
Ẹ tí rí fact in that regard. Tẹ bá kàn
My problem is what is the purpose of bringing Sharia law? That is what I'm talking about.
See, My auntie, Auntie,
What is the purpose?
The purpose is they want to make Nigeria Islamic country. They're trying to make Nigeria an Islamic country. That's the purpose.
Kò sẹ́ni tó ń
Because it's not only that religion is in Nigeria.
They try to make Nigeria Islamic country, and Nigeria is not an Arab country or Muslim country. Simple.
Okay,
Nigeria is not an Arabic Arab country or Muslim country.
Which is not supposed to be.
Okay.
Because I remember whenever they want to, if somebody,
We have freedom of religion. Everybody can do whatever religion
Yes, everybody can do any religion.
Don't force your religion on others.
Let me say something.
Don't force your belief on others.
Sorry, I want to ask you.
Nobody is forcing anybody's belief on Nobody is forcing anybody's religion.
I want to ask you some questions.
Mr. Mobole, Mr. Mobole, Alhaji Mobole, let me tell you something.
Ẹ ní sùúrù, ẹ
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé rí àwa ṣé rí àwa Nàìjíríà, we have a long way to go.
Àwọn tó ti brainwash, wọ́n lo àlùjọ náà wọ́n ti brainwash wọn, àlùjọ náà tó
We have a long way to go.
Ẹ̀yin lè wà brainwash, ẹ̀ lọ àlùjọ náà, ẹ̀ lọ àlùjọ náà tẹ bá kú.
Because
Ẹni tí ò bá Muslim àti ṣe Muslim. Ẹni tí ò bá ṣe Muslim ò lọ àlùjọ náà, ẹ wo ẹ wo bẹ́ẹ̀ rí.
country tó bá ti wà, tó bá ti jẹ́ pé wọ́n divide the law, it's not a country. It's not a country. That Sharia law is from Arab country.
Ó dà pé Boko Haram ni máa yìí.
It's from Islamic country.
No, please. No, wait, wait, wait.
It shouldn't involve because in America they have different kind of tribe.
Let us try to Please, let us Hello, hello.
Ó dà pé
Let's try to
Religion.
Boko ni máa tó dé bẹ́ẹ̀.
No, don't call anybody Boko Haram, please. Let's try to be civil.
Let him
Because the defense ẹ̀ wà suspicious.
Ẹ má pè wọ́n ní
Let's try to be civil.
Grammar does not make you intelligent.
Wait, wait, let's try to be civil.
My madam, auntie, I want to speak on that Sharia law. You know that in our university they are studying Sharia, that Sharia law as course.
In university.
Which university, sir? Which university?
So you don't know that
University of Maiduguri, University of Sokoto, ibẹ̀ lẹ ti máa rí gbogbo àwọn nǹkan báyìí.
Mr. Mr. Omobolaji, Mr.
The major Ọ̀gá Àjàó, Àjàó.
Omobolaji. Wait, wait.
Ṣé ní Nigeria, we have a long way to go.
Ẹ ní sùúrù, faculty of
With all this Sharia law, all this nonsense law they are bringing.
Gbogbo àwọn nonsense tí ò lè make country grow ni wọ́n náà bí.
No, bring up.
Let him Let's allow Let's allow him.
Gbogbo everything Gbogbo country ò
Let's allow him. Let's allow him.
Ẹ báyẹn pé láì balibajiri tó ń lè fi ẹ́ ti dáhùn lọ́rùn, wọ́n rẹ́ni láti máa sọ wọ́n lè máa lè
Please, let's allow him. Let's allow him. Let's
Hello, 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 gbogbo ilé.
I want
He wants
Hello, ọmọ bàbá ọmọ Bọ́lá, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, please. Hello, mo kí gbogbo ilé pápátá. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí ẹ jẹ́ bá wa mú tọ̀dọ̀ yín, please. Nǹkan tí mọ̀mọ́ wa tí mọ̀mọ́ àìkábọ̀mọ̀, nǹkan tó ń tẹ̀lé àti sọ ni pé tẹ́ bá wo topic yìí, "Who can fix Nigeria problem" ní topic wa. Ṣùgbọ́n nínú ìwòye mọ̀mọ́ wa Àdìsá tí wọ́n sọ ní tọ̀dọ̀ tiwọn, wọ́n ń wòye pé àwọn mùsùlùmí àbí ọ̀rọ̀ sẹ̀ríà tí wọ́n dúró sí lórí yẹn, ó cause problem, ó wà lára nǹkan tí ó jẹ́ bí ká pè ní major bí wọ́n ṣe gbé. So ní ọ̀dọ̀ títí wọn, ó cause problem. So opinion tiwọn nìyẹn. Púpọ̀ nínú wa náà la lè believe pé òdodo ni religion ni ó cause ẹ̀. Bó ti ṣe program sí rí fún bí odidi oṣù 3, mo fi ṣe program sí rí ní orí ìkànnì yìí, tó yẹ pé mo kọ sí bíbá yìí pé ṣé religion ló cause problem Nàìjíríà àbí Nigeria government? A ṣe debate sí lórí fún odidi oṣù 3 lójoojúmọ́ níbí. So nǹkan tí ó pọ̀ jù nínú nǹkan táwọn èèyàn mú náà ni pé religion ẹni púpọ̀, torí mò ń kọ sílẹ̀, religion ni so many people mú jù. So bó ṣe rí nìyẹn, but ìjọba ló tẹ̀lé. But ní ọ̀dọ̀ tèmi, tọ́mádìkẹ́mi náà sọ, èmi náà lè mú religion, but tó wà nínú religion tèmi máa mú ni pé kò sí agbára religion kankan níbì kankan mọ́ bí ti ìgbà kan tó ká ìjọba mọ́. Àti religion o, àti bí fídíò kan tó send sí mi, àtàwọn ọba o, under government ni gbogbo wọn wà. Gọ́ọ̀mẹ̀ntì lè pàṣẹ fún wọn. Ìyẹn tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì tó dáa, tá a bá ń sọ ká máa yan lẹ́gbẹ̀ẹ́. So tá a bá ní gọ́ọ̀mẹ̀ntì tó dáa, ó máa kápá religion, torí gbogbo nǹkan ìgbà kan tí ò tí sí gọ́ọ̀mẹ̀ntì ni àwọn religion yìí ni wọ́n ṣe fàtà, tó ń ṣe yòtò, tó ń ṣe yàtà. Ṣùgbọ́n ní ìsinyìí, wọ́n ti kó gbogbo agbára pápátá, wọ́n ti kó sí under òfin, wọ́n dẹ̀ ti kó sí under government. But government tó máa wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, government wo ló wà ń bẹ̀ tó gbangba sùn lọ́yẹ́? Ìyẹn ló kù tá ń wá, tá ò rí, tá à tí ì rí government tó lè sọ̀rọ̀ ṣákáṣáká, tó lè kojú gbogbo wọn. Wọ́n ní ìjọba amúnimóògùn ni tó lè dìde àìlẹ́ẹ̀kan náà ń bo ló wà? So òun ni question yìí fi jáde: who can fix Nigeria problem? Nigeria problem pọ̀, bọ̀ kó tiẹ̀ sì lè takútú díẹ̀, tó tẹ̀ sí lè takútú, àní kó ṣe gbogbo ẹ̀, at least ká tẹ̀ sọ pé 100 ní problem Nàìjíríà, tó bá tẹ̀ sì lè mú ẹyọ kan tó ṣe é, ó dín nìyẹn. Àwọn bàbá wa wọ́n ní igba ó lé kan ní ọkọ obìnrin, ẹyọ kan orí ẹ̀ ní ọkọ, igba orí ẹ̀, igba yòókù ńkọ́, wọ́n mọ̀ wò ni. So tí Nàìjíríà bá ní igba problem, igba ó lé kan, tí wọ́n bá mú ẹyọ kan orí ẹ̀ tán bá ṣe é, ẹyọ kan yẹn, ó ṣeé ṣe kó ran díẹ̀ lára àwọn tó kù tí wọ́n dìde, tí wọ́n káwọn náà takútú. So bó ṣe rí nù. Ní ọ̀dọ̀ tèmi, èmi lè mú ìjọba, torí kò sí gbogbo nǹkan tí ò sí ní under federal government. Yes, àfi tó ń bá fẹ́ ṣe lókù.
Àbí tán bá rí i tó ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò rí, tán gbọ́ tó ṣe bẹ́ẹ̀ nípa àwọn ò gbọ́, nítorí ìjẹkújẹ àti olè tán fẹ́ jà. So ní ọ̀dọ̀ tèmi, bí ojú tèmi fi wò ó nìyẹn. Àwọn tí a bá tún fẹ́ sọ sí nínú ilé, mo kí gbogbo wa níbikíbi tí a bá ti ń gbọ́ mi o, ẹ káàbọ̀ o, a kú ìsinmi èní o. Ọlọ́run ò ní fi ìsinmi eléyìí ṣe àṣemọ fún gbogbo wa, ọ̀pọ̀ rẹ̀ la máa ṣe láyé o. Mo kí gbogbo wa pápátá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo ṣe làbọrú ẹ̀ làbọyè ẹ̀ làbọyè bọ́ ṣíṣe ò gbá tọ́ fún gbogbo wa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a tẹ share button, ká dẹ̀ power tap ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. So àwọn tá a bá tún fẹ́ sọ sí ní orí panel, ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín.
Ok, ṣé ẹ jọ mà, ṣé ká mú padà sí eléyìí tá à ń sọ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́?
Àwọn nǹkan tó bí náà nìyẹn. Topic wa ní kẹ́ sọ̀rọ̀ sí lórí who can fix Nigeria problem. Òun náà ló bí ọ̀rọ̀ tí ó jáde.
Oh, okay.
Yeah.
Oh, okay. So ó dà pé ẹ mọ̀ pé mi kí ẹ mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ mo máa ń wá sórí platform yìí dáadáa. So ẹ sì mọ stand mi. So orí òdodo lèmi máa ń wà. Ṣe rí èmi o, tó bá ní kí n pick èèyàn, tó bá ní kí n pick èèyàn pé lẹ́nu glimpse nǹkan tí wọ́n ti ṣe rí gẹ́gẹ́ bí performance wọn o. So tó bá yẹ pé ní in terms of sharing formula tí wọ́n gbé dé nsìn, ìgbé tó tí North bá ṣe ọdún 8, kí South náà ṣe ọdún 8, ìgbà tó jẹ́ pé ní South ló wà ń bẹ̀ báyìí, so tá bá tiẹ̀ máa change Tinubu, tèmi fẹ́ ká change rẹ̀, mi ò bá pick either from kí wọ́n ń porúkọ rẹ̀, Ọ̀ṣínbàjò àbí tí Jonathan bá lè padà wá, èmi ò bá pick kan náà àwọn méjèèjì, torí performance àwọn dó. Ọ̀ṣínbàjò kò jẹ́ president rí o, but ó ṣe vice president, ó ti ní requisite knowledge bí Nàìjíríà ṣe rí. Ó kàn yẹ pé ní àwọn èèyàn wa pàṣẹ ń tara wa jẹ náà, àmọ́ sọ pé à ń sọ tọrọ. Ẹ jẹ́ kí n lé kinní kan sí yín. Nígbà tí Buhari ń ṣèjọba, ẹ mọ, ẹ rántí àwọn organisation kan tó ń pè ní SERAP. Tí Buhari bá travel báyìí, wọ́n á ti lọ kóòtù, wọ́n á ní pé ní kò gbéjọba kalẹ̀ fún Ọ̀ṣínbàjò. Ó dàgbé kinní yẹn popular ńgbà yẹn, but kóòtù tí wọ́n lọ ń gbà yẹn, ó fún mi ní more knowledge, ó jẹ́ kí n mọ nǹkan kan nípa constitution Nàìjíríà. Ní ìgbà yẹn làwọn kóòtù dájọ́ yìí pé ní president ní right láti travel for minimum of 21 days. Tó bá máa lọ beyond 21 days, ló máa hand over fún vice rẹ̀. Ẹ sì rí i pé ní Buhari travel.
Ẹ jẹ́ ká double tap o, please.
Tó hand over fún Ọ̀ṣínbàjò. So àwọn èèyàn lè máa argue pẹ̀lú nǹkan tí mo ń sọ yìí o, but tí wọ́n bá fẹ́ lo argument tí mo mú wáyé, wọ́n á sọ àwọn náà, the same people tó ń argue pẹ̀lú mi yìí náà, wọ́n á tún sọ pé ní ìgbà tí Buhari ń travel, ìgbà tí Ọ̀ṣínbàjò ń ṣèjọba, dọ́là wálẹ̀, kìnnì kan wálẹ̀. So wọ́n á lo argument yẹn, but nǹkan tí mo fẹ́ fààyàn ń bẹ̀ ní pé ní Buhari hand over, ìgbà tó rẹ̀ tó lọ long time yẹn, ó hand over fún Ọ̀ṣínbàjò, mo rí performance rẹ̀. Ìgbà tí ó lọ tí ò pẹ́ púpọ̀ yẹn náà, ó hand over. Sẹ́wọ̀n pé Ọ̀ṣínbàjò ló yọ Lawal Daura tó jẹ́ cousin Buhari as DSS DG nígbà yẹn. Kẹ́fí lè mọ̀ pé ní ẹni yẹn ó ti mọ nípa presidency, ó lè take a decision, ó sì lè effect changes. Bẹ́ẹ̀ sì ni Jonathan náà, òun náà ti ṣe president yẹn, president rí. Gbogbo wa yìí náà la padà wá rí i pé ní ìgbà rẹ̀ ó better ju ìgbà tí à ń lò yìí lọ. Èmi ò bá ní pé ní tí Jonathan bá lè padà wá, èmi support rẹ̀, àbí tó Ọ̀ṣínbàjò bá lè ṣe kíni, tó bá lè ṣe, tó bá lè dìbò fún Ọ̀ṣínbàjò. À ń bá àá náà ń wà lára àwọn tó ń pè ní Júdásì o. Sẹ́wọ̀n pé mi ò kí ń parọ́? Sẹ́wọ̀n pé mo ní mo campaign against Atiku, mo sì campaign against Ọ̀ṣínbàjò. Kódà mo èmi náà bá wọn pè ní Júdásì. Èmi ò mọ, mo sábà pé àwọn Christian mọ̀ ń dárúkọ Júdásì, Júdásì. Ìgbà tó ń sì ń pè ní Júdásì yẹn, èmi ò padà ronú pé ní à sẹ́yìn ò kí ń evolve ni, àbí kéèyàn strive fúnra rẹ̀? Ṣé téèyàn bá ní èèyàn recommend yẹn, tó kọ́ wá subject sí ẹni tó recommend yẹn, ó máa ní o fẹ́ lọ síwájú mọ́. So Èmi náà bá wọn pè ní Judas pé à Tinubu ló assist rẹ̀, òun ló ṣe kínní ẹ̀, ó ń contest against Tinubu. So èmi nínú ẹ pé who can fix Nigerian problem, mo rò pé ní Ọ̀ṣínbàjò ó lè fix ẹ̀. Tí ò bá kí wọ́n ń ṣe yẹn àbí Òbí, tí ò bá kí wọ́n ń ṣe yín o, tá a bá yọ North kìíní kan kọ́ra, mo tún lè support Àtíkù ju Tinubu yìí lọ. Lóòótọ́ mo ti campaign against Àtíkù tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, but performance Tinubu ní bí bó ṣe wà yìí o, bí mo ṣe campaign fún 2023, àmọ́ pẹ̀lú bí state of nation ṣe rí nsìn, ó rí i pé àwọn nìyí wọ́n perform jù lọ nígbà tí Àtíkù wà ní vice president.
Kí lẹ rí lára Three tẹ fi campaign fún?
Mọ bí economy ṣe rí. Ta ṣé Tinubu? Ẹ̀yìn tí mo rí lára rẹ̀, ṣe ń gbọ́ mi? Àkọ́kọ́, sẹ́wọ̀n pé ní téèyàn bá ti sẹ́wọ̀n pé téèyàn bá ti dán nǹkan wò, kò tí ì lè mọ̀ bó ṣe rí. That is number one. Number two ni pé ní
But ó ṣe gómìnà ní Lagos State now.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, mò ń lọ.
Ẹ báyìí lẹ bẹ̀rẹ̀ question, jẹ́ kí wọ́n sọ̀rọ̀ náà.
Number two ni pé ní èmi believe pé ó perform ní Lagos State. So àwọn náà wà lára àwọn tó máa ń bá wọn sọ pé ó build Lagos State, òun ló lè foundation kalẹ̀ ní Lagos State. Àwọn náà wà lára àwọn tó máa ń sọ bẹ́ẹ̀ too.
Ah,
Ẹlẹ́ believe pé
Ẹ jẹ́ kó gúnlẹ̀ náà kẹ́ wá sọ̀rọ̀ yín, please. À ń gbọ́ yín, ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu.
Okay, so èmi náà believe lára àwọn tó ń sọ pé ní ó build Lagos State. Kódà mo máa ń sọ̀rọ̀, mo máa ń mú àwọn point pé ní Lekki Free State Zone tí Dangote kọ́ refinery rẹ̀ sí. So it was
Èèyàn lè sọ̀rọ̀ nípa èèyàn tí ò bá mọ̀ pé ẹnìyẹn kọ́ ló ṣe náà, so ìyẹn kì í ṣe ẹ̀ṣẹ̀ náà.
Gbogbo àwọn yẹn, so àwọn náà.
Téèyàn bá rò pé nǹkan tí Fáṣọlá ṣe, téèyàn bá rò pé Tinubu ló ṣe, téèyàn bá dẹ̀ ṣe wàá mọ̀ létà, èèyàn lè correct rẹ̀, so ìyẹn kì í ṣe barrier.
So then gbogbo wa, bó ṣe máa ń sẹ́mọ̀, bó ṣe máa ń sọ̀rọ̀ tó máa ń oppose government.
Tó ṣe máa ń sọ pé àmì Jagaban of Lagos yẹn, wá rò pé bóyá bí Èkó Third Mainland Bridge ó ló ṣe.
Ìyẹn ò tí kò tí àwọn kò worst fún mi tó bá, but bó ṣe máa ń accuse, àbí bó ṣe máa ń condemn àwọn, so bó ṣe máa ń accuse àwọn president tó ń ṣèjọba lọ́wọ́ gbà yẹn. So I thought he was a progressive minded, wípé at least ó lè turn things around, wípé ó ní knowledge ẹ̀, ó ní capacity rẹ̀. So that was the reason why I supported him.
Okay. Oh yeah, I continue. And you were talking about if you don't want him again, you can support. Ó dàgbẹ́ dárúkọ Àtìkù nsìn.
Ẹ̀hẹ́n, Àtíkù. So first tenure tí òun àti Ọbásanjọ́ tó ń jọ wà papọ̀, gbogbo wa náà la lè testify sí irú àwa ń bí.
Ẹ mú sọ̀dọ̀ yín náà, Mr. Àjàó, kó fi sọ̀rọ̀ wọn. Ọ̀dọ̀ yẹn ní noise, ọ̀dọ̀ yẹn ní background noise. À ń gbọ́ yín.
So Nírú àwa, so a mọ̀ pé ní ìgbà tí àwọn Ọbásanjọ́ tó take over from military government nígbà yẹn, àfẹ́yìn tí ó bá ṣe Ọlọ́run ló kù tó bóyá side títí wa làwa ti wá feel effect rẹ̀ o. We I feel pé ní things were better then, torí àwọn teachers, nǹkan yàtọ̀ fún wọn, torí iṣẹ́ wọn pé engineer làwa, àwa ń kọ́lé ni. So a mọ iye àwọn teachers tó jẹ́ pé ní primary school, secondary school teachers tó jẹ́ pé ní tí wọ́n kọ́lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n rí lé kọ́ngbà yẹn, iṣẹ́ títí wá boom at that particular point in time. Then a mọ iye nínú Kwara State yìí, Kwara State nígbà yẹn, ó fẹ́ẹ̀ mọ́ sí nook and cranny, ó fẹ́ẹ̀ mọ́ sí local government kan àti northern part of Kwara State, àwọn kóṣùbóṣù Kìsì nìkan ni mi lọ pé a lọ kọ́ school, a lọ sí kí wọ́n gbòòrò during the era of Governor Mohammed Lawal nígbà yẹn, tá a lọ ń kọ́ school kiri lásìkò gbà yẹn. Àwọn èèyàn ìgbà yẹn ní Benz 230, Benz 190 tó ṣẹ̀ṣẹ̀ dé gbà yẹn. Àwọn artisan, wọ́n ń ra mọ́tò ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ láwọn artisan o, àwọn civil servants, àwọn náà ra mọ́tò ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. So economy Nàìjíríà ń gbà yẹn, ó wà favourable to the masses nígbà tí Ọbásanjọ́ fi ṣẹ̀ṣẹ̀ dé orí oyè. Then àwọn creation of àwọn agencies kọ̀ọ̀kan tó jẹ́ pé ní Àtíkù tó jẹ́ Vice president rẹ̀ nígbà yẹn tó jẹ́ pé òun ni chairman National Economic Council. So àwọn vice president wọ́n máa fi ń ṣe àwọn kinní yẹn. So gbogbo àwọn agencies kọ̀ọ̀kan tí wọ́n create kalẹ̀, so nígbà tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ yẹn, mo rí pé òun náà ó ní knowledge nígbà yẹn. So then tẹ́ bá tún sọ performance Obi, mi ò lè mi ò I can't vouch for Obi too much, but tó bá yẹ pé àwọn èèyàn náà làwọn èèyàn support, I can, but mi ò believe pé Tinubu ó lè gbé wa lọ sí glory land, because second term náà rẹ̀ gan ní worst jù. My own observation o, ẹ lè refute me on that o. So ẹ jẹ́ kí n yí the floor.
Ẹ jẹ́ mi fẹ́ dá sọ̀rọ̀ o.
Happy Sunday mà, ẹ káàbọ̀ mà. Ẹ jẹ́ kí mọ́mí sọ̀rọ̀ sóò ká wá sọ sí lórí. O à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́ o. Ẹ mo ṣáà ń gbọ́ tẹ̀ ń sọ pé gbà tí Ọbásanjọ́ wà lórí oyè ó better. Ọ̀tà tó wà, Ṣàngó Ọ̀tà, ẹ mọ̀ for years tó yẹ pé ọ̀nà yẹn kò ṣe é. Ẹ tó bá fẹ́ já mi rọ́ kó sọ o.
Òótọ́ lẹ sọ, láǹgbá sòkun lọ lórí omi.
Ah, Ọ̀tà yẹn kò kò ṣe ọ̀nà yẹn for years.
Kò sí lọ́kàn bẹ́ẹ̀ títí dọ̀la. Ọ̀nà yẹn sì wà tó ṣe wà.
Ahẹ́. Ok.
Ó kì í ṣe pé wà bó ṣe wà, ó ń wọ̀ sí ó ń wọ̀ sí ní everyday.
Ah, ah. Farm ẹ̀, wọ́n ní federal government ló yìí sanwó àwọn wákàtí. Nínú farm ẹ̀, wọ́n ní prison wà ń bẹ̀ o, tó ti àwọn òṣìṣẹ́ mọ́lé o. Kí ṣé mọ̀ pé nígbà yẹn ni àwọn èèyàn kan sọ pé kò tiẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, pé Yíbò ní ìyá ẹ̀. Nítorí kò tiẹ̀ ní kò èmi ò rí nǹkan kan tó ṣe. Ìgbà tó kúrò lórí oyè ló ṣẹ̀ṣẹ̀ ń tẹnu bọ àwọn bí àwọn ọ̀hún, àwọn ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí pé ó sọ̀rọ̀. Ìgbà tó ṣe kínní, òun dẹ̀ testify. Àtíkù tẹ̀ ń sọ yìí, ṣe rántí pé ó sọ pé Àtíkù kò lè ní lóun ò trust ẹ̀? Ah, tí bá parọ́ kẹjá mi. Ó nígbà tó ń ṣe vice òun, ó lóun ò trust ẹ̀.
Òótọ́ ni bàbá yẹn.
So Ọbásanjọ́ wo lẹ̀ ń sọ? Tí èèyàn kan bá ti ṣe president, láti rí antecedent ẹ̀ wípé kinní yóò dáa, kí lẹ̀ ń fẹ́ pè wọ́n síbẹ̀ fún?
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀ mà?
Ẹ sọ̀rọ̀ yìí, nǹkan tẹ́mi kan fẹ́ sọ nìyẹn, kí n rán yín létí. Torí ẹ dárúkọ Ọbásanjọ́, ẹ dárúkọ Ọbásanjọ́, Ògùn State ó yìí wà worst kínní, àgàgà àwọn tó wà ní suburb yẹn.
Ẹ má bínú mọ́mí, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Ajao, ẹ dákun. Ṣe rí nǹkan tá à ń tí mo sọ, number one àkọ́kọ́ náà, ẹ sọ pé ní Ọ̀tà farm, pé federal government ló sì ń sanwó rẹ̀. Àtọ̀dún wo ló ti kó ní president mà tí federal government sì ń san tí wọ́n sì ń sanwó rẹ̀?
Ọwọ́ àpérò ojú ẹ̀.
Ẹ ní sùúrù máa, ó ti kó ní president nísìn for over 16 years ní ló ti kó ní president. Tó wà ní constitution Nàìjíríà pé ní kí Nàìjíríà sì máa sanwó Ọ̀tà farm ni? Kò sínú constitution. Kì í wá ṣe fault rẹ̀, kì í ṣe fault rẹ̀ ní tí federal government bá sì ń sanwó rẹ̀ dì sí. Fault àwọn gọ́ọ̀mẹ̀ntì tó ń sanwó rẹ̀ ni. Ẹ jẹ́ kí n lé kinní kan sí yín ní Kwara State wá ń bí bíbá, màá padà mo fẹ́ fọkalẹ̀ lẹ̀ ní o. Kwara State wá ń bí bíbá yìí, kí Bukola tó lọ, former Senate president, wọ́n promulgate law kan ní State House of Assembly. Ṣé ń gbọ́ mi? State of Assembly ní pé ní life entitlement.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap o, tap, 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 please. Ẹ má jẹ́ kó wá dúró lórí tapping. Tá a bá ti dé, nǹkan tá a máa ṣe nìyẹn. Jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fa èmi náà, fóònù mi wà lọ́wọ́ mi tí mo fi ń tap.
Fún àwọn Ex-governors àti àwọn
Please.
Ẹ double tap, send the gift. Ẹ double tap, send the gift.
Béèyàn bá ní kó send gift, tó máa dàbẹ́ ni pé èèyàn ń tọrọ ni fún program dẹ̀ ni, kí program wa fi lè lọ sókè ni.
Ṣó yìí gbọ́dọ̀ máa lọ, àbí keep show ni. Àbí keep show ni.
Wọ́n make law yẹn wípé kí wọ́n máa sanwó fún àwọn former governor àti àwọn deputy governors.
Wọ́n á kọ́lé méjì fún wọn ní GRA, wọ́n á dẹ̀ fún wọn ní kí wọ́n orúkọ rẹ̀, wọ́n ṣàkọ àwọn entitlement yẹn. So kóun tó lọ, wọ́n dẹ̀ ìgbà tí Fatai débẹ̀, wọ́n kọ́lé fún un ní GRA. Tẹ́ bá délé yẹn, ẹ rí nǹkan tá àìsọ ni, kì í ṣe pé ní ọ̀rọ̀ story rárá rárá. Wọ́n dẹ̀ ń sanwó àwọn kìnìyẹn yẹn. But ìgbà tí opposition government ti débẹ̀ líyìn current governor yìí, wọ́n repeal law yẹn, wọ́n repeal law yẹn. State law ni. Wọ́n sì repeal law yẹn. First tenure tí Abdulrahman AbdulRazaq débẹ̀ ló repeal ẹ̀. Ìgbà yẹn ni wọ́n lẹ́rìí ẹ̀rí tí news yẹn tó popular ìgbé ní báwo làwọn governors wọ́n sì máa gba pension. So Èkó ló kọ́kọ́ sọ pé òun cancel rẹ̀. So kí lẹ Kwara State cancel ti tiẹ̀, kò san fún Kọ́lá mọ́, kò san fún Fatai mọ́. So a sì gbọ́ sẹ́gbẹ̀ẹ́ pé wọn náà bá kó mbẹ́ nísìn, wọn ní san fún mọ́ nígbà tí wọ́n ti cancel law yẹn náà. Nígbà tí Ọbásanjọ́ ti wá kó mbẹ́, tí wọ́n wá ń san salary, kí ni wọ́n kọ rẹ̀, tí Tinubu tó wá jẹ́ ọ̀tá rẹ̀, Buhari tó jẹ́ ọ̀tá rẹ̀, Tinubu tó jẹ́ ọ̀tá rẹ̀, tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n sì ń san owó fún un. Sẹ́wọ̀n ẹgbẹ́ ní ó yẹ ká gbogbo wa, ó yẹ ká gbé sí brain pé kì í ṣe fault rẹ̀. Wọ́n lè stop rẹ̀ tó bá tẹ̀ jẹ́ pé wọ́n wà ní National Assembly law, lẹ́yìn tí ó sì sí ní National Assembly law. Èmi ò rí law kankan ní National Assembly tó ń pass tó jọ ọmọ ẹgbẹ́ kó máa sanwó ọ̀tá. Sòrò àwọn propaganda tá a máa ń gbọ́, tá a máa ń tẹ̀lé òun nìyẹn. But àwọn fact wo la fẹ́ fi support rẹ̀? Tí wàá ibà ń gbọ́rọ̀ àwọn nǹkan báyẹn, á process ẹ̀ sí brain wa. Tí Ọbásanjọ́ tẹ̀ bá tí Tinubu bá ń sanwó Ọbásanjọ́ dì sí sẹ́mọ̀ pé òun ló lẹ̀bi. Yàtọ̀ sí owó tó ń san fún àwọn generals.
Tinubu ò tiẹ̀ lè sá láyé láyé. Tinubu kẹ̀ tó yẹ pé òun àti bàbá tá à ń sọ yìí báyìí ni wọ́n níbo. Ètò wà, ètò ń ṣiṣẹ́ gan-an, ètò ń ṣiṣẹ́ gan-an, tó jẹ́ ọmọ Adélékè gan tó ń ṣe gómìnà lọ fún wọn kò sán. Àwọn sọ pé owó kínní Tinubu lẹ̀ ń sọ yìí. Tinubu tó lè mọ́wọ́ lórí báíbù, lórí transformer.
Ṣé mi lè sọ̀rọ̀ sí?
Tinubu tó lè mọ́wọ́ lórí transformer.
Ọ̀nà tó yẹ kí gómìnà state, kí gómìnà of the state ṣe ni, kì í ṣe òun ló yẹ kó ṣe.
Ṣé mi lè sọ̀rọ̀ sí?
Generally, Nigeria lèmi
Ọ̀nà tí wọ́n sọ, ọ̀nà tó ń sọ, federal road ni wọ́n bá yín sọ. Federal road ni wọ́n bá yín sọ, kì í ṣe state o. Ọ̀nà tí wọ́n sọ federal road ni o.
Bí Nàìjíríà mo ti sọ o.
Kì í ṣe state governor, Kì í ṣe state governor ló máa ṣe federal road.
Ẹ mọ iye táwọn, ẹ mọ iye táwọn kìíní ń gbà àwọn Lecturers ń gbà kọ́básanjọ́ tó dórí oyè.
State governor lè ṣe federal road.
Sẹ́mọ táwọn lecturers ń gbà kọ́básanjọ́ tó dórí oyè? Sẹ́mọ fóun ló increase rẹ̀? Sẹ́mọ pé.
And now all these things are not, they are not supposed to be.
This is general. This is performance that affect every Nigeria, not a
So ara nǹkan tí So sorry to come in now.
tí ó ti wá.
I want to come in now. These are part of the things that we do not even, because the way Nigeria is being run, what did they carry all these things as if these people are actually doing us a favor.
Èmi ò, èmi nísìnyí tiẹ̀ dọ́tà yẹn.
First of all, let us understand that all these people in government, if they are doing anything whatsoever, they are not using their personal money to do it. All these things are supposed to be benefit to citizens.
I wonder.
So if they do anything at all, they are there to do those things. They are there to do those things. And then talking about ọ̀nà tí wọ́n sọ ní Sango Ọ̀tà yẹn, it is a federal road. Tó bá jẹ́ state road ní, is a different thing. Bó ti ẹ̀ pé Dàpọ̀ Abíọ́dún náà is a very useless governor. That was by the way, story for another time.
Kó tiẹ̀ tó débẹ̀ ni.
So
Ṣebí wọ́n lè influence ara wọn.
Exactly.
Àbí?
So coming back to
Ó yẹ kí president lè influence the state now. Wípé ọ̀nà yóò dá.
Ìjẹba yẹn á gidi lórí lẹ́yìn o, ìjẹba yẹn á gidi náà.
So coming back to what the point of this conversation, who can fix Nigeria? So ẹ̀yin mo like, I mean, taking it from ibi tí Ọmọbọ́lájí ti stop. First of all, Atiku is a write-off for me. Why? What Nigeria is going through currently today, Atiku is the major reason why Nigeria is inside of this mess. And I will tell you why. I will tell you why. 20 Atiku was originally in PDP.
Was if Atiku had not, so Atiku was supposed to wait for Jonathan to do his second term. If he had waited and allowed Jonathan do his second term, 2019 is going to be an automatic ticket for Atiku, unopposed in PDP. Unopposed. Ó dẹ̀ máa wọlé 100. Ó máa wọlé because it will be so easy that, okay, South ti ṣe, it is now the turn of the North. Ta ló fẹ́ bá Atiku contend ní North ní 2015, ní 2019 at the time? There's nobody. But because of Atiku's greediness, he defected from PDP to APC. If Atiku, Bukola Saraki, Rotimi Amaechi, about five of them like that, about five strong people in PDP, they left PDP to APC. But what Atiku do not know is, why is an adult, you think Tinubu is so stupid to the extent that Tinubu would now give you tickets that you do not get in PDP? He will now give it to you in APC. Ó wrong now, kò possible.
So Atiku ti wà ní APC báyìí.
And now, so he went to, no. At the time, 2015, 2014/2015, Atiku defected with five other persons, including Rotimi Amaechi, Rochas Okorocha, Bukola Saraki, and some other people like that. They defect. Àwọn yẹn ni wọ́n fún APC ní strong strength. All of these people, wọ́n lè dí àpò pọ̀. With all these people, they went to America to go and report Jonathan, blah, blah, blah. They ṣáà did their propaganda. Tí Jonathan ṣáà fi lose out. And that was how APC came to power in 2015. And all of us can see that APC has taken Nigeria back to about 40 years, except you don't want to agree. APC has taken Nigeria back to about 40 years, which is the blatant fact. And for that reason alone, Colon, tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀ o, I don't think I will forgive Atiku for that singular act. I will not forgive him for that singular act. I will not. That's by the way for Atiku. So that singular act alone, ó ti write off Atiku. I don't want to even start talking about Tinubu. Tinubu is a colossal failure. Is a colossal failure. There is, since 2023 till now, there is, ask them, just mention one thing that this Àgbàyà has done. Kọ́lọ́run dáríjì mi tó bá dàbí ṣe. There is nothing that this man can show for it. There is nothing. People are suffering. People are eating from hand to mouth. People are not savings. People do not have savings. Ibo ló ti fẹ́ rí savings? Ibo ló báwo ló fẹ́ ṣe? Out of 100% of Nigerians, 85, 90% of Nigerians are earning less than 200K per month. They are earning less than 200K per month, yet you still want to tax these people. Tomorrow is 19th now. They are adding another 7.5 VAT on transfer. And all of these things. So Tinubu is out of it for me. Atiku is out of it for me. So for me, oh, if I'm going to choose anybody with my full chest, I will choose Peter Obi. And I will tell you the reason why I'm choosing Peter Obi. You want to believe, you want to agree with me that this current government of the day that we are, the way they are chasing everybody up and down with DSS, if Peter Obi is that kind of person that has something in his cupboard, láti 20, in fact, ah, ní wọ 2023 tí wọ́n á ti gbé Peter Obi. First of all, that shows that this person is, to an extent, he might not be a saint, but he has dignity. Peter Obi has dignity. He has always said it. He will tell you, go and verify. He always say it. He will tell you, go to Anambra, go and verify. And this is somebody that post 2023 election is still going about giving people scholarship, helping people, going to the north, doing a lot of empowerment. Even the people in government, they are not doing jack. They are not doing jack. So with me personally, if I'm going to choose anybody, I will choose Peter Obi. Peter Obi is the currently in Nigeria, Peter Obi is the only right, is the only sane person that can offer us anything reasonable in this country. Thank you.
Ta ló tí ló bá wa gbé ẹnu sí ọ̀rọ̀ kí a tó máa tẹ̀síwájú? Bàbá, ẹ káàbọ̀ o. Ta ló fẹ́ sọ sórí ọ̀rọ̀ tí wọ́n sọ?
Ẹ̀ka ẹ̀kú ètò.
O akúsìmí ní o.
Yes, á rọ̀ wá lọ́rùn o.
Àṣẹ o.
Àwọn ẹkú iṣẹ́ irúnmọlẹ̀, àwọn aráàlẹ̀ àgbè yín o.
Àwíṣẹ àfọgbóhùn.
Àwọn ọ̀nilẹ̀ àbá wa ṣe o.
Àṣẹ.
Ó ti dé, ó ti dórí kọ́kọ́rọ́. Ohun tí a kàn kùtà nílò ni wípé ẹnu wa ò gbọdọ̀ kú mọ́, torí a kúnu tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tì wá lẹ́nu tẹ́lẹ̀tẹ́lẹ̀. So àìwá sọ̀rọ̀ yẹn, ó ti jẹ́ kí nǹkan sọnù mọ́ wa lọ́wọ́ tó pọ̀ gan-an lórílẹ̀‐èdè Nàìjíríà. So kò sí gbogbo any country tí ó gbà pé àwọn àríyá ló ní Nàìjíríà. Kò sí gbogbo country tí ó gbà pé àwọn àríyá, torí kò sí gbogbo ibi tágbára àṣẹ wà tí ìṣe Fúlàní ló wà ń bẹ́ẹ̀. Láàárín àwọn ọ̀gá kọ́sítọ́ọ̀mù tẹ́ bá débẹ̀, kìnní lẹ máa bá lọ́gàá pátápátá ń bibẹ̀ Fúlàní. Ẹ wo tí ì bá ṣe pé ìdákẹ́ wa ti mú ó ti mógun wọlé, àti ká sọ pé kí kéèyàn dá nǹkan pé kó máa ṣe bó bá ti wù kó sòkú ìyá rẹ̀, bó bá lè dájẹ kó dájẹ, bó bá lè dákun kó dákun. Òun ló mógun yìí ló jẹ́ kó kilẹ̀ tó báyìí. Kí ni àwọn nǹkan tèmi rí? Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà. Mọ́mí wa kan sọ̀rọ̀ bàbá wa Ọbásanjọ́. Ẹ mọ̀ pé ayé bàbá wa Ọbásanjọ́, 200 ló lórí owó tó wà nígbà náà, 200 ní dọ́là Nàìjíríà ńgbà tán ṣèjọba. Tó ṣe rí ohun kankan tí mo kàn mọ̀ ni wípé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà, irọ́ la máa ń tẹ̀lé, a kì í tẹ̀lé òdodo. Kò tí ì sí olórí kan tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ olódodo ló kéré jù báyìí. Ṣùgbọ́n nínú olè tí àwọn tẹ̀yìn Ọbásanjọ́ kan jà, mẹ̀kúnnù gbádùn díẹ̀ bẹ́ẹ̀. Mẹ̀kúnnù gbádùn díẹ̀. Díẹ̀ wo dẹ̀ ni mẹ̀kúnnù ń gbádùn ń bibẹ̀? Àrí ṣe bá a rí Nokia ló ń gbà ayé Ọbásanjọ́. So irú ẹni tó bá fẹ́ travel lọ sí Àbújá, tó bá ti lè ní Nokia àbóníwò lórí ẹ̀yìn sẹ́lúlà, á pe ibi tó ń lọ, á padà sílé. Àwọn bàbá yẹn tí ń jẹun dòní, tó bá ra káàdì ₦100, ó níye permission tí bàbá yẹn tán máa já. So agreement ni òun ti sóúnjẹ tó máa jẹ di ọjọ́ gbogbo ayé ẹ̀ sílẹ̀ bí ó sì bí wọn ò fún nǹkan kan mọ́. So ṣùgbọ́n a rí yẹn, a rí i pé bó tiẹ̀ jẹ́ gbòǹgbò rọ́ ni, torí èèyàn lè wà ní Èkó báyìí kó sọ pé òun wà ní Port Harcourt.
Wọ́n ní gbòǹgbò rọ́.
Gbòǹgbò rọ́ ni, ṣùgbọ́n ó wúlò fún wa. Òun ló lè jẹ́ káwa máa gbóhùn ẹ̀yin ìyá wa báyìí, torí ọ̀làjú yẹn ni wọ́n tó ṣe tó ṣe tó ṣe tó fi di níta fi tó fi lè ṣe set pé ká máa ríra wa wọ́nà wọ̀n ní àwọn tó máa plan pé òkè o, káwọn ṣe ẹ̀yìn ohun tó máa so gbogbo ayé papọ̀. Ìjọba tó bá máa jẹ́ tó bá fẹ́ àtúnṣe lórí nǹkan tí ò dáa, kò ní ní kẹ́ ẹ má ṣe rally, kẹ́ ẹ má sọ nǹkan tó ń ṣe tí ò dáa. Ìyẹn fẹ́ àtúnṣe nìyẹn, ìyẹn ready láti ṣàtúnṣe.
Láti gbọ́ ẹ̀hónú ará ìlú, láti gbọ́ nǹkan tó ará ìlú fẹ́.
Láti gbọ́ nǹkan tára ìlú fẹ́, torí gbogbo ibi tí ojú ẹ̀ ò dé, ẹ̀hónú tẹ́ ẹ bá ṣe yẹn ló máa jẹ́ kó mọ nǹkan àwọn tó fi sí ọ̀dọ̀ wọn fi so lórí lé wọn lórí nǹkan tí wọ́n ń ṣe ní ẹ̀yìn environment ibẹ̀. So ò ní wípé àkí bàbá wa Ọbásanjọ́, wọ́n rí eléyìí, Ọlọ́run jẹ́ kí ó dàgbà mọ́ wọn lọ́wọ́, gbòǹgbò rọ́tà gbé dání yìí. So tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lè má rẹ̀ ni tó ń sọ̀rọ̀, èèyàn lè wà, ìyàwó ẹlòmíràn lè máa bá a sùn lọ́wọ́ kó náà wà lórí òkè.
Ṣùgbọ́n báyìí o máa ṣe video call pẹ̀lú ẹ̀. Ẹ̀ ló bó ló wà ìwà àti dáná.
Bàbá yóò ní pààyàn. Ó ní gbòǹgbò irọ́. Wò lọ. À ń gbọ́ yín.
So kí ni mò ń sọ ni wípé bàbá wa Ọbásanjọ́ wọ́n ti ya Foundation, bàbá wa Ọbásanjọ́, wọ́n ti ya foundation olè lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń bọ̀ already.
Ẹ jẹ́ ká double tap ẹ dàpọ̀.
Tá a bá wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò ṣẹlẹ̀ láyé ológun o. Ìgbà tí bàbá Ọbásanjọ́ ṣe ìjọba láyé ológun, wọn ò rí agbádá kó owó náà. Ẹ wo agbádá àti aṣọ kakí ogun, èwo lẹ́mọ̀ tó dùn kówó jù?
Agbádá.
Ẹ máa wọ ṣòkòtò àwọ̀tẹ́lẹ̀, ẹ máa tún ṣẹ̀ṣẹ̀ wọ ṣòkòtò míì lé lórí, ẹsẹ̀ máa wá wọ àwọ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ ń lápò. Ẹ̀yìn ìgbà yẹn lẹ máa wá wọ agbádá, lẹ máa fi gbogbo gbàgbà.
Wọ bàbá yóò ní pààyàn.
Bàbá yìí ti ṣe fíìmù rí o.
Wọ́n lọ. Ó ní gbogbo ẹ̀ ló lápò. Wọ́n lọ.
Ń pè ní o.
Yóò mọ̀ kówó dà sí. Yẹ́ ìwọ lọ.
Ṣé ẹ rí ibi tí ọ̀rọ̀ wá dé? Àwa la ní kakí tí wọ́n fi ń kówó, ìwọ̀nba làpò tó wà lára kakí, bápò wọn bá ti kú, ó ti tán, nítorí wọ́n máa fẹ́ gbébọn, wọ́n máa fi defend. Ṣùgbọ́n agbádá, wọ́n máa ró owó mọ́ra ni.
Ọ̀dẹ̀ gbébọn níbi tó ń jalè dé, wọn à lè rí wọn kọ́ gbébọn dání níbo.
Ní báyọ̀ gan-an ó lè lọ́wọ́ Amẹ́ríkà ló máa wà.
Àwọn ọmọ ọrọ̀ wọ́n máa ń rówó mọ́ra ni. Wọ́n ti sọ wọ́n dìbọn tó máa gbé ìṣẹ̀dọ̀ kó fi gbébọn kó fi jà.
Owó ti di AK-47.
Kó yẹ kó fi jà fún owó náà kó.
Ẹ̀yin náà wò ó, bàbá wa Ọbásanjọ́, wọ́n ṣe ìjọba, wọ́n dá oko farm, wọ́n fi owó ìjọba wọ́n fi dá oko yẹn, wọ́n kó àwọn workers ìjọba síbẹ̀, ìjọba ń san salary. Oko òun jáde, bàbá wa lọ ń tà sílùú òyìnbó. Ẹyin wọn ẹ̀ lè rí ní ẹ̀ lè rí Nàìjíríà, ẹ̀ lè rí ẹyin ẹ̀ kí láti ń pè ọmọ adìyẹ wọn ló kéré jù, ẹ̀ lè rí ní Nàìjíríà.
Àwọn information.
Ẹ ló mà.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín sà.
Hello, máàlì yìí Ọbásanjọ́ lẹ̀ focus lórí gọ́ọ̀mẹ̀ntì tó ń lọ yìí, mo ń gbọ́ ẹ.
Hello.
Gọ́ọ̀mẹ̀ntì tó ń lọ yìí
Ẹ jẹ́ kó máa bá wa sọ lọ, wọ́n ń lọ bẹ̀ bàbá, wọ́n ń lọ bẹ̀.
So ẹ wá wò ó, bàbá ti fi
Wọ́n ń lọ bẹ̀, wọ́n ń ṣàlàyé ni. Ẹnìkan ló sọ̀rọ̀ lọ́dọ̀ wọn, bàbá wa kan tó wà ń bí ni wọ́n sọ̀rọ̀ lọ ọ̀dọ̀ Ọbásanjọ́ tí wọ́n fi mẹ́nu débẹ̀. Ẹnìkan ti sọ̀rọ̀ dọ́dọ̀ Ọbásanjọ́, tó ní bàbá fi ń sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ẹ̀ continue sir.
So lẹ́nu kan, ẹ wo Àtíkù, ẹ jẹ́ sáré dọ́dọ̀ Àtíkù. Ṣé bó ní gbákejì wọn láyé ìgbà yẹn? Ok, ṣé kò sí nǹkan tí bàbá ṣe pamọ́ sọ́wọ́ Àtíkù ní bàbá náà sáyìn pé kò náà ra iná Nàìjíríà? Àbí gbà Àtíkù ti ra iná Nàìjíríà, iná wo la gbádùn mọ́ lórílẹ̀‐èdè yìí?
Kò sí.
Gbogbo workers ẹ̀, èlò ló ń san salary fún wọn? Náà bá tọrọ bárà kiri ìgboro láwọn workers tó ń ṣiṣẹ́ lábẹ́ Àtíkù tó fẹ́ wá ṣe president lè wá lórí. Bárà ni wọ́n ń gbà kiri ìgboro. Tó bá fẹ́ ta generator, á padà. Ṣé bàbá wọn Ọbásanjọ́ ò ní àṣírí lọ́wọ́ Jonathan ẹ̀yìn Àtíkù? Sóò ni wọ́n sáìn pé kó ra NEPA fún. Ó kálukú wọn ó lè everybody Ẹni lẹ̀ bá mọ́ bá òní bàrà òun wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap o. Jẹ́ kí n gbé kíní wá sí.
Ìbọn Ọbásanjọ́ ló bẹ̀rẹ̀, ó bá wọn bẹ̀rẹ̀ Àjàòkúta steel work ni wọ́n produce anything, wọ́n sì ń gba salary bẹ̀ láti 1979. Àjàòkúta tó yẹ kó jẹ́ largest factory in the whole Africa tó ń produce steel. Wọ́n sì ń gba salary, wọn ò dẹ̀ produce anything. Construction ni wọ́n kọ́kọ́ fi dolówó láì tí máa produce anything, wọ́n sì ń construct ẹ̀ náà ti kọ́kọ́ di billionaire.
That man is one of the richest man in the world, bó ṣe wà ṣe láfíríkà in the world.
Agbádá iná náà fi ń kó.
So àwọn ẹ̀kọ́ máa sọ pé Ọbásanjọ́, Ọbásanjọ́ try, ó try, ó try. I don't know. Àwọn èèyàn kan máa wọ́n kàn máa di billionaire at the expense of Nigerian resources. Ẹ máa ní wọ́n try tó fi torí GSM phone.
Agbádá náà fi ń rù lọ.
Basic.
Náà fi ń rù lọ lódindi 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 lódindi.
À ń wẹ títí, à ń dáṣọ àǹkárá lórí pé wọ́n ṣe basic things fún wa.
Tí à ń sọ pé wọ́n mú wá yìí náà, kì í ṣe pé personal owó wọn náà fi mú wá.
Yes, ojú ti là already. Tí o bá ṣe fún àgbà yẹn náà, GSM á ti wà. Gbà yẹn náà, gbogbo Áfíríkà jẹ́ everybody ṣe ń gbò
Owó ìjọba náà fi facilitate gbogbo kìíní. It's the government
Gbogbo energy tán lọ lò, ẹ káàárọ̀, energy tán lọ lò lórí coastal road, tán bá fi ṣe Sango Ọ̀tà express, ó máa help aráàlú ju coastal road lọ.
Ṣe rí.
Ẹ má gbàgbé pé gbèsè lọ́básanjọ́ bá ní 99 gbà tó wá ṣèjọba o. Kò sówó kankan ní treasury o. Ẹ má gbàgbé o. Ẹ má gbàgbé pé gbèsè $48 billion wà nílẹ̀ tó bá o.
Ṣé personal money
Ẹ farabalẹ̀, ọ̀rọ̀ personal money kọ́.
Ṣé personal money ẹ̀ ló
Ohun tí Ọbásanjọ́ ṣe, tí Tinubu bá ṣe 1% ẹ̀, Nàìjíríà máa bà better than this.
Òun náà wà lára àwọn tó ti fún ìgbésẹ̀ yẹn.
Tí Tinubu bá ṣe 1%, 1% tiẹ̀ ẹ́
Gbogbo gbogbo all the time lẹ máa ń sọ pé gọ́ọ̀mẹ̀ntì
Nàìjíríà máa wà better than this.
Ó bá gbèsè lẹ̀. Ìjọ ọ̀nà tó kúrò wọ́n bá gbèsè lẹ̀.
Ṣé Ọbásanjọ́ Ṣé Ọbásanjọ́ bá gbèsè lẹ̀?
Ẹ dúró,
Ṣé rọ ni?
Gbèsè tó bá lè kó contribute lẹ̀, ṣé kò contribute
Ṣé kò bá gbèsè lẹ̀? Ṣé rọ ni?
President mélòó ló ti jẹ lẹ́yìn ìgbà yẹn? Lẹ́yìn
Ẹ ó bá gbèsè.
Wọ́n kí ẹ̀ ṣé Ọbásanjọ́ bá gbèsè lẹ̀?
Ó bá gbèsè lẹ̀ àbí ṣé kò ó
Gbèsè lẹ̀?
Ok, ó bá gbèsè lẹ̀.
bá gbèsè lẹ̀, ṣé ẹ ní ṣé kò contribute?
Ókè, tó bá gbèsè lẹ̀, ṣó fi gbèsè lẹ̀?
Factory. Ewé koro cement factory.
Ṣó fi gbèsè lẹ̀? Ẹ dáhùn béèrè mi.
Kí Dangote tó dé, àwọn Ọbásanjọ́ yìí náà ló
Ṣó fi gbèsè lẹ̀? Ṣé Ọbásanjọ́ fi gbèsè lẹ̀?
Ẹ dúró.
Ẹ dáhùn béèrè mi sà.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ ká padà sí ìpìlẹ̀ ló.
Ṣé Ọbásanjọ́ build the foreign reserve wa àbí kò build ẹ̀?
Ẹni ó bá gbèsè.
Internal reserve, ṣó build ẹ̀ àbí kò build ẹ̀? Ṣé kò rebrand the CBN àti fiscal policy wa?
Daddy, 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 daddy.
Yé má máa jẹ́ ká máa máta mọ́ máta mọ̀ nítorí ìkórìíra tá a bá ní sẹ́yìn.
Èmi mo sọ̀rọ̀
Ṣé ẹ understand nǹkan tó ń kálukú bá
That was the reason tí mo ṣe dá sílẹ̀ kan. Kí ló kọ̀ jẹ́ kí n dákẹ́? Bàbá yẹn ń sọ̀rọ̀ Ọbásanjọ́.
Tí yàn bá ṣe òun ní kẹ́ ẹ sọ. Ẹ má máa nàka àbùkù sí Ọbásanjọ́. Ọbásanjọ́ is the only president in Nigerian history that has done something good for Nigeria.
Ó ìtún Nàìjíríà ṣe. For the country. Òun nìkan.
Èwo lẹ́yìn a máa ní pé ó ṣe GSM? Èwo ní Tinubu ṣe? Tinubu tó ń gba tax lórí gbogbo yìí tó tó ń sa
GSM òun ló fa fraud sí Nàìjíríà.
Tí ò bá sí GSM, gbogbo bẹ́ẹ̀ ṣe wà nígbà yìí, ṣé ẹ lè máa communicate bẹ́ẹ̀ ṣe wà?
Àwọn ọmọ kéékèèké wọ́n fẹ́ ṣiṣẹ́ mọ́. GSM nígbà táwa kéré àní ìdí ẹ̀.
Ṣé gbogbo ẹ̀ ló ní access internet?
Ẹ ní the GSM so development kí ló ń pè development? Báyìí ṣe máa ń sọ̀rọ̀
Ṣé gbogbo yín àti ìtàgé wà lóyìnbó, ṣé ẹ ní access sí internet ní gbogbo 99?
Gbogbo opportunity ni wọ́n máa abuse. Ṣe fọ́ọ̀tù Ọbásanjọ́.
Ẹ̀jẹ̀ ìgbọ̀dọ̀ abuse opportunity everywhere.
Ẹ kàn máa nàka àbùkù sí bàbá yẹn, bàbá tó ṣàánú yín, tó ṣe orílẹ̀-èdè dáadáa.
Kì í ṣe fault Ọbásanjọ́ ni àwọn ọmọ tó ń lo GSM.
Ẹni tó yẹ kẹ́ máa fọ eré kẹ́ máa gbàdúrà ó sì wà láyé, ẹ ń nàka Ẹ ṣe wá yà láìmoore báyìí náà yìí Yorùbá.
Ẹ jẹ́ ká hold on. Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká hold on. Kò sẹ́ni tó yà láìmoore.
Ẹni sùúrù Ẹni sùúrù.
Ẹ ní
Ẹ má máa nàka, ẹ má máa sọ̀rọ̀ tí ò bá tí kò pèsè bàbá yẹn mọ́.
Ẹni tó yà aláìmoore.
Ẹ bẹ̀rù Ọlọ́run o.
Kò sẹ́ni ẹni sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù, daddy.
Ẹ̀jẹ̀ ń sọ bí ìgbà tó jẹ́ pé ẹni tó wà ń bẹ̀ yìí ó dáa.
Ẹni sùúrù. Ṣe rí?
Ṣé internal ló dáa ni? Ẹni tó ṣẹlẹ̀ gbàdúrà kọ́mọ ti yín dàbí Tinubu.
Kí ni ibo la já sí báyìí?
Nǹkan tí Tinubu ń ṣe, gbogbo wà lọ́wọ́ Tinubu, ẹni ló kọ Jésù ayé ọmọ yẹn á rí bẹ́ẹ̀.
Ibo la já sí báyìí? Ibo la já sí báyìí?
Bàbá yẹn sọ látẹ̀kọ́. Ọbásanjọ́ ló sọ nǹkan. Wà á ní kó fèsì gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ yìí.
Ẹ ní
Ọbásanjọ́ kò gọ́ọ̀mẹ̀ntì 20 years ago.
Ẹ sọ̀rọ̀
Má ní rí, má ní rí sùn. Má ní má ní rí no, don't tell me má ní sùn àtọ̀.
Ẹ ṣe wá yà láìmoore báyìí
Ẹ tẹ́ bá ń sọ̀kan tí ò dáa kẹ pẹ̀lú yín mọ́, má ní kọ́ ní sùúrù. Ká correct ẹ ni.
No,
Gọ́ọ̀mẹ̀ntì of the day láwà yìí.
Èmi
Bẹ́ẹ̀ bá mọ̀ ẹ bá kéré nígbà tó bá sọjọ́ ṣèjọba yìí, ẹ ní káwọn tó wà, àwọn tó ti gbọ́ dáadáa kán ṣàlàyé fún yín, kán sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Gọ́ọ̀mẹ̀ntì Ọbásanjọ́ wà gọ́ọ̀mẹ̀ntì.
Ẹni tó ń sọ̀rọ̀,
Ẹ máa
ẹni tó ń sọ̀rọ̀ tó ń drag Tinubu, ẹni tó ń sọ̀rọ̀ tó ń drag Tinubu, ó ti dákẹ́. Àmì tó ń drag Ọbásanjọ́, ó ti dákẹ́ báyìí, àbí?
Ẹ̀kọ́ yẹn sọ̀rọ̀ sọ̀rọ̀ ló kàn sọ látẹnu kó nǹkan tó sọ kò rí.
Ẹ ó ṣàti dákẹ́ báyìí.
Gbọ́ náà. Òun ló ṣe wà fún láti kọ́ mi nǹkan tí mo ṣe sílẹ̀.
Ẹ ní
Mo láti kó bí nǹkan tí mo ṣe sílẹ̀ ni mo ń mark iṣẹ́ student.
Ó yẹ
Mo láti kó ní ẹ̀ láti wá bá a sọ pé kí ló ń sọ látẹnu.
Dr. Joseph.
Ẹ jọ, ẹ má máa sọ
Dr. Joseph, calm down.
Rubbish, I repeat it, rubbish.
Nǹkan tí Ọbásanjọ́ ṣe ní Nàìjíríà yìí, kò sí president tó ṣe
Wá tó ṣe up to date. Up to date.
Who can fix Nigerian problem? Who can fix Nigerian problem?
The talk of this conversation, the essence of this conversation is how can we fix Nigeria? The first person that spoke.
Yes, man, how can we fix Nigeria? Not to be
Wait,
Ṣẹ́yìn lẹ máa fix Nàìjíríà? Ṣẹ́yìn lẹ máa fix Nàìjíríà? Ṣẹ́yìn ni ẹ̀yin ni president tó wà lórí àpè? Ẹ̀yin lẹ make policy tó affect gbogbo.
Jésù ṣeun, Jésù ṣeun, ẹ jẹ́ ẹ calm down now. Ẹ calm down now. Ṣé tó wà
Ní how do we fix Nigeria mọ́? Don't ask that question from Nigerian citizens.
No, education the best. Ẹ̀yin ò ṣe káńtà kó sábà yẹn látàárọ̀. You have to say things out of
You should talk to your president.
Dr. Joseph àbí kí wọ́n
Ẹ sọ nǹkan tó bá yẹ kí president ṣe ní kó ṣe. Ẹ má máa sọ how do we fix Nigeria.
Ẹ máa sọ ọkọ̀ tí ò rí.
Tẹ́ ẹ bá fẹ́ wá, ẹ lè já kọ́ńtà, ẹ lè kúrò lórí life now. It is not by force.
Àwọn tí wọ́n gbà kókó dé ìgbà. Queen gan mọ̀ ìgbà tó ní ṣe kúrò àti bá ń ṣe. Wọ́n sọ ọ̀tọ̀ fún ọ̀dẹ̀ ń sọ̀rọ̀ sọ. Wọ́n jẹ́ parọ́ bó bá sọ parọ́ bó parọ́ sọ
Èmi kọ́. Mr. Joseph, Mr. Joseph, you are an adult. You are an adult.
Adult ni wọ́n sẹ̀. Adult ni wọ́n sẹ̀. I say the truth.
You are an adult and you should be civil. I'm not I'm not
I'm the civil even the one. When he was saying you never said somebody
Yes, now. And now.
Ọbásanjọ́
Ó ti di kàṣóńgó.
Wọ́n nà ká
Ẹ má bínú o.
Ṣùgbọ́n wọ́n
Ó ti di kàṣóńgó.
Wọ́n support
Àgbàlagbà ní
ẹ̀ support onígbàná, ẹ̀ support ẹ̀sìn náà ká sọ̀básanjọ́ ẹ̀ sì rí ìkẹyẹ kan báyìí point against bàbá yẹn.
Queen.
Ẹ àmà máa sọ Ọbásanjọ́, Ọbásanjọ́.
Ṣe rí pé
Tí bàbá yín tó wà lórí àpèrè odidi ọdún 8 tó fi ṣe gómìnà ṣe ló fi Ọbásanjọ́ tó fi bàjá.
wọn ò tí ì join nígbà tí mi If most of them ká ní wọ́n gbọ́ nǹkan tẹ́mi sọ ni, they will not even be sounding like this, because I'm not even supporting Tinubu. I'm not support. My own conversation was not even about Obasanjo. The first person that spoke
Mr. Ajao, Mr. Ajao, ẹ jẹ́ kí n
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ọmọbọ́lájí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. The first Mr. Ọmọbọ́lájí ló kọ́kọ́ sọ̀rọ̀, and the question is, how do we fix Nigeria? And he said òun àwọn personally o, táwọn ò bá mú
How do we fix Nigeria kọ́ o, who can fix Nigeria ni o.
Ẹ who can, ẹ ó yá, who can fix Nigeria?
Who can fix
Àwọn dẹ̀ sọ pé if it's not Atiku, wípé àwọn ò mọ much nípa Peter Obi, wípé bọ̀ tí ò bá jẹ́ Àtìkù, àwọn ò mind kí Ọ̀ṣínbàjò tàbí kí Jonathan padà wá.
Mi ò sọ pé tí ò bá já ti kú o, tí ò bá já ti kú kọ́ mo sọ o. Ẹ
Bọ̀ ẹ dárúkọ.
No, Mr. Àjàó sọ̀rọ̀ wọn, mi rò pé wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ nípa Ọbásanjọ́. Ó dẹ̀ pé
Exactly. I didn't even say
kí lorúkọ ẹ̀, mọ̀mọ́ wa ló sọ̀rọ̀ nípa Ọbásanjọ́. Then two, Kí ni ló sọ̀rọ̀ nípa ẹ̀?
Àwọn ṣáàjì tó ń sọ̀rọ̀.
Ẹní sùúrù, bàbá Àjàó, kí ni ló sọ̀rọ̀ nípa Àtíkù?
Wọ́n ká ọ̀rọ̀ wọ́n ká
Àtíkù àti Tinubu pé àwọn ò lè bá wọn ṣe ń tiwọn.
Ọbásanjọ́ mọ́, wọ́n ká ọ̀rọ̀ ọmọ Ọbásanjọ́ mọ́ Ọmọbọ́lájí lẹ́nu, òun làwọn ṣe sọ pé Ọbásanjọ́ tí ò ṣe ọ̀tà. So èmi, I didn't even say anything about Ọbásanjọ́. My own point is, in tẹ́mi ò fi bàbá tó ń sọ̀rọ̀
Àtíkù àti Tinubu ni wọ́n dárúkọ, ni bàbá Àjàó dárúkọ pé ah, àwọn yẹn burú.
Ṣẹ́rí Queen, bóyá kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fún everybody ní time so that once your time is up, another person can come on.
Ẹ bí a ṣe ṣe náà nìyẹn, torí pé àti kò sí anybody tó máa sọ̀rọ̀.
Ẹ tó ń sọ̀rọ̀, tó ń bú, tó ń sọ̀rọ̀ tàbá Ọbásanjọ́, I don't want to interrupt him because he's an adult. All of us are adults. Tell us, give us your opinion. Once you are done, people will counter your opinion.
Nǹkan tí àwọn dẹ̀ rí ni wọ́n sọ. Mọ̀mọ́ ló sọ̀rọ̀ nípa Ọbásanjọ́, ohun táwọn rí làwọn sọ̀rọ̀ sí lórí.
So let him use his time, and once he's done, you can now come back and do whatever that you want. That's what me I'm saying. We are trying to crave for orderliness. We are adults.
No, listen to me, listen to me. Please, there's nobody that's not an adult. Pé mo ṣe wà ní right and wrong. When that man was talking, I told Queen, Queen, ní pé, hold on for me, please don't interject me.
Torí pé Ló kọ́ Tinubu ló lè yí dá.
Ẹ ní sùúrù pé má nìyẹn. Tẹ́lẹ̀ mo ṣe dákẹ́.
Then the man keep pointing this.
Dr. Joseph, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Hold on, hold on, let me finish, please. Don't interject me. Please. No, I can't be talking in my class and students interject. No, don't do it. Please. When I finish, then you can come and talk.
This is not your class now. This is not your class.
So You have been talking.
This is not your class. You cannot be teaching us. Wait, wait.
Please, you have been talking.
You can be a lecturer, you can be a doctor wherever it is that you are.
When I'm talking, please, no, no, please don't bring that.
This is not your class. You cannot be telling us that.
Mr. Ajao, Mr.
You cannot be telling us that your student will keep quiet.
Ajao, he kept mute when you were talking. He kept mute when you were talking.
This is not your class. Let him leave if he wants to leave. This is not his class. What's that?
Ẹ ní sùúrù, Mr. Ajao, ẹ ní sùúrù.
Ah, ah. Kí ló mean by táwọn bá wà ní class student ò lè?
Ìgbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ máa gbọ́, ẹ ní sùúrù.
What's that?
Ẹ ní sùúrù. Ṣe rí pé gbogbo wa pápátá, we are all political animal. You understand? So gbogbo wa ló ń àti religion ni, àti tribe ni, àti individual ni, gbogbo wa la níbi tá a fi sí. So tó máa sì ti trample lérí rẹ̀, gbogbo wa la máa ń wà emotional. Àwọn ọmọ tá à ń sọ policy.
Ẹ jẹ́ kí bàbá Mọ́bọ́lájí, ó yẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ lọ sí who can fix Nigeria problem. Ẹ sọ̀rọ̀ yín kí fún yín time.
Okay, so bí so ẹ sáwọn pé èmi mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní wá pé mi fẹ́ pick, choose èèyàn ni Ọ̀ṣínbàjò lèmi máa pick. So ni mo fi mú Ọ̀ṣínbàjò àbí ọkọ̀ Jonathan àbí
Jonathan.
Ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu, please. Ẹ jọ̀ọ́, mo ti fún wọn ní time, ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu.
tí o bá kí n ṣe ó ṣe náà tí ó kékeré pé tọ̀ pé mo tún lè pick Àtíkù, so ìyẹn ni kí but
Ẹ má sọ opinion everybody, ẹ kálukú sọ opinion ẹ jáde ká gbọ́.
Yàtọ̀ sí àwọn tó wà ní kí ni wọ́n ń porúkọ rẹ̀ yìí, best candidate ti tèmi, tó bá yẹ pé opportunity bá wà, tí ò bá kí n ṣe pé nítọ̀ àwọn èèyàn from grassroots, wọn gbé láti grassroots bí Nigerian politics ṣe rí, wáyé pé a lè gbé láti grassroots ni, best candidate mi ni Adéwálé Adébáyọ̀ ti Ogun State yìí, I mean Ọ̀ṣun, ah, Ondo State SDP presidential candidate, torí mo ti gbọ́, mo ti mọ, mo mi sábà miss interview wọn ní Channels TV.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap, please. Ẹ jẹ́ ká double tap.
Ó articulated, so he understands Nigeria problem and he doesn't lament alone, he provides solution and he doesn't trample on emotion.
Ẹ jọ̀ọ́, tẹ bá ti ń sọ̀rọ̀ yín, submission yín, kẹ́ tó ṣe submission yín tán, ìdí tẹ fi nífẹ̀ẹ́ nìyẹn ń tẹ̀dẹ̀ rí, ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀, ẹ máa sọ mọ́, please.
Òun náà ni mo ń try láti sọ yìí. So he always articulated about Nigerian problem, and his belief is that we can move Nigeria forward, àbí a lè move Nigeria lọ síwájú, àbí ká ràn àwọn tálíkà lọ́wọ́ pẹ̀lú capitalism problem policy yìí. We have to, I mean, socialist la gbọ́dọ̀ jẹ́. So bó ṣe máa ń articulate àwọn ọ̀rọ̀ rẹ̀ nìyẹn, ó sì máa ń enumerate ibi tí Nigeria problem tó ti wá, ó sì máa ń sọ̀rọ̀ based on fact, yóò sì provide solution pé nǹkan tá a lè ṣe ni, nǹkan tá a lè ṣe ni. So ó totally òun wà lára àwọn lẹ́yìn òun àti Kwankwaso ni wọ́n sọ pé ní àwọn ò ní yọ subsidy. Ìgbà tó sì lùsì yìí náà, ní tó sì ń sọ náà nìyẹn pé ní òun wà lára àwọn major candidate tó sọ pé ní we can't remove subsidy, it is not the best way. So èèyàn yẹn tó sọ pé òun ní remove, òun ò ní yọ subsidy yẹn, ó mọ bí ó ṣe, ó sọ bóun ó ṣe ṣe, ó ṣàlàyé bí ó ṣe ṣe. Àmọ́ nígbà tí ò tí ì débẹ̀ sẹ́wọ̀n pé ní kò lè affect any changes. So èmi ò wàláì, tí n bá ní opportunity ni, tó bá yẹ pé gbogbo wa lè rí bí mo ṣe rí yìí, òun ni best candidate ti tèmi. Ohun tó jẹ́ kí n mú Ọ̀ṣínbàjò òun ní pé ní àwọn tó ń popular, wọ́n sì tún ti ṣe vice president rí, so àwọn èèyàn mọ̀ wọ́n ju. So nígbà tí ní Nàìjíríà sì ti rí pé ní èèyàn tó bá popular, so náà ni ló máa ń wọlé as president, wọn làwọn èèyàn máa ń dìbò fún.
Queen, Ẹ má bínú, time wọn ti pé. Èmi fẹ́ béèrè béèrè lọ́wọ́ wọn. Èmi fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín.
Ok, ṣe.
Ẹ ṣe rí ẹni tẹ́ dárúkọ yẹn, SDP àbí? Ẹ jọ̀ọ́, ipò wo àbí àjọ wo ló dì mú ní Nàìjíríà tó jẹ́ public office?
Ẹ máa sọ̀rọ̀, Mr. Akande, ẹ ní sùúrù. Wọ́n fẹ́ bèrè tẹ̀rí tí wọ́n bá ti sọ̀rọ̀, anybody tó bá sọ̀rọ̀, tẹ́ bá ti sọ opinion yín, Àwọn èèyàn wa wá béèrè question lọ́wọ́ ẹnìyẹn, so ẹ jẹ́ kí wọ́n béèrè question. Just question ní question ní ṣókí, kọ́ lè dáhùn ní ṣókí.
Tí yín tẹ́ believe pé tó bá lágbára, tó lórí ọ̀fẹ́ láti wà lórí àpèrè yìí, á ṣe dáadáa, torí pé ó sọ pé òun ò ní yọ subsidy, fine. Ṣùgbọ́n mi wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ẹni tẹ́ dárúkọ yẹn, kí ni track record ẹ̀ publicly? Ipò wo ló dì mú rí, tó ti ṣe rí, tá a lè sọ pé ó lákùnyàwọlé lórí, tá a lè wò gẹ́gẹ́ bí sàkún àti àfojúsùn rere nípa iṣẹ́ àkànṣe tó wà lọ́wọ́ ẹ̀? Nítorí pé ẹni tẹ́ ń dárúkọ ẹ̀, the first person tó kọ́kọ́ endorse election ní 2023, nígbà tí Yakubu Mahmood announce ní 3 o'clock. In fact, Dino Melaye fẹ́ gba lẹ́sẹ̀ lójú ẹni tẹ́ dárúkọ ẹ̀. Dino Melaye was saying to the Yakubu Mahmood pé result tó ń ká yẹn, anomaly wà ń bẹ́ẹ̀, pé they should stop it and rectify the result. This man stood up and told Dino Melaye to keep quiet. "You are not a candidate here. I am the candidate of my party and I accept this result." That man tẹ́yìn dárúkọ yẹn. So if that man bó ẹ ṣe claim kò jẹ́ yẹn dáadáa yẹn tó dẹ̀ lè stand up lọ́jọ́ election, lọ́jọ́ result tó announce a result, eh? To me, is the worst candidate.
That's the problem I have.
Ẹ jẹ́ kí wọ́n sọ opinion tí wọ́n ní sùúrù.
Mo rò bọ́n béèrè lọ́wọ́ mi ni kí n respond.
Wọ́n ò béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín, bàbá ẹ. Wọ́n béèrè lọ́wọ́ yín mọ́tò ní wọ́n ti conclude. Ó yẹ ẹ continue ọ̀rọ̀ yín kẹlọ táàmù yín tán.
Ok, ọ̀dà. So nǹkan tí mo ń sọ náà.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí bàbá tó ń sọ̀rọ̀, bàbá Jésù, ẹ lo time yín tán sà, torí ẹ ti conclude ọ̀rọ̀ yín.
Okay.
Tó bá pẹ̀ tí conclude yẹn ni question ti conclude.
Regarding that man tẹ́yìn sọ yẹn, ọ̀gbẹ́ ń pẹ̀ yẹn, òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ endorse result tí Yakub Mahmood tó announce ní 3:30 a.m. ní election, 2023 election, presidential election. In fact, I was watching it on the screen like this. Dino Melaye was stood up pé no, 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 result yìí ẹ ò lè continue láti máa kà á, because ẹnìkan lára àwọn doctor ẹ, professors tó gbé result wá láti Èkìtì, ó ń kàkàkùkà. Then Dino Melaye was saying that àwọn result tó ti kà sẹ́yìn kì í ṣe result tó wà lórí avrel nìyẹn, kílókù ẹ̀, BVAS kìíní nìyẹn, pé they should stop that result, then kọ́ lọ correct result yẹn lórí tó wà lórí kílókù ẹ̀ yìí, what's the name, mo ti sápá mi lórí infrared àbí kọ́ wọ́n pè é. So pé kọ́ lọ check result yẹn pé
IReV.
IRS, what did you call it? Kí lẹ pé?
IReV.
IReV, thank you, thank you. Pé result yẹn ò tally mọ́ result tó wà lórí IReV.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dọ̀bọ̀ sá, please, stop, stop, stop.
And everybody seeing it. But the funny part of it is that that man, that Mr. Adewale yẹn, SDP, òun ni the first person tó kọ́kọ́ endorse ẹ̀. In fact, ó wà lára àwọn one of the reason why tí Yakubu Mahmood sọ pé ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn, go to court.
Queen,
He was one candidate tó kọ́kọ́ endorse ẹ̀.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
So to me, that kind of man tí ó lè correct anomaly àti error tó wà lórí result tó announce ní ọjọ́ yẹn, tó náà dẹ̀ jẹ́ candidate nínú election yẹn tó contest, tó dẹ̀ endorse ẹ̀, is a bad person. In fact, tí wọ́n yẹ báyẹn bá wà ní, ó máa worse ju Tinubu lọ. So to that man is condemned, condemned. Ẹ má ti máa dárúkọ ẹ̀ mọ́. Then lórí the issue of àwọn tó sọ pé wọ́n máa yọ subsidy, yes, Àtíkù ló máa yọ subsidy, Òbí ló máa yọ subsidy, but Òbí sọ pé òun máa yọ, kóun tó lè yọ subsidy, òun máa investigate finances tó wà lórí NNPC corruption tó wà bẹ́ẹ̀.
Time yìí ti pé, ẹ round up bẹ́ẹ̀ yẹn o. Ẹ round up. Ẹ round up sir.
Tóun bá dẹ̀ máa wá yọ, òun ò ní yọ at one, òun máa yọ ní phase by phase. That was explanation tiẹ̀. Atiku was saying that òun máa yọ, òun dẹ̀ máa ta NNPC, òun máa cancel NNPC at
Hour tí ti pé, ẹ ṣeun.
But Atiku sọ tiẹ̀ nìyẹn. So
Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Bàbá, time yìí ti pé tẹ̀. Ah.
Whether you like it or not, tó bá dẹ̀ protest, I will not listen. So after that,
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní few minutes nǹkan bí.
Ó yẹ ẹ sọ sọ́dọ̀ ọ̀rọ̀ wọn sókè, lómi sọ̀rọ̀, just 2 minutes.
Sẹ́rí, daddy, we are on public platform.
So oríṣiríṣi àwọn èèyàn ló ti wà, kọ́dà international league wọ́n ń wo platform yìí. So àwọn information tá a bá máa dish out, ó yẹ kó jẹ́ àwọn information tó táwọn èèyàn máa gbọ́, tó máa reason pẹ̀lú rẹ̀. Kò sí candidate, kò sí presidential candidate tó wà allowed láti lọ jòkó sí collation center. Kò síbi tó ti ń ṣerú ẹ̀. Adéwálé Adébáyọ̀ tí mo ń sọ yìí, presidential candidate SDP ni. Ẹ lè rí ní collation center láéláyé. Kò sí Tinubu ńbẹ̀, kò sí Àtíkù ńbẹ̀, kò sí Òbí ńbẹ̀. Collation room títí wọn ni wọ́n á wà. Ẹ lè rí ní collation center débi tó wọn àti agent wọn, bí àwọn tí Dino Melaye tó bá represent party, àwọn yẹn lè máa rí nínú collation center tó máa drag ẹ̀ mọ́ra wọn lọ́wọ́. The only thing tẹ́ lè sọ ní pé ní bóyá kò lọ kóòtù. So àmọ́ kẹ́ ẹ mọ́ sọ pé òun àti Dino Melaye wọ́n dìde síra wọn ní collation center yìí pé ní ẹ pé òun ló kọ́kọ́ accept ra mí ní collation center rárá.
Ok, ó ti wà ókè bẹ́ẹ̀ yẹn. Ta ló tún fẹ́ bá wa sọ̀rọ̀? Àwọn èèyàn wà ní comment tó fẹ́ wá sókè.
Ṣé mo lè sọ̀rọ̀ o? Ṣé mo lè sọ̀rọ̀?
Ok, À ń gbọ́ yín.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o.
O.
Concerning question tẹ́ béèrè, opinion ti tèmi, ẹni tèmi mọ̀ pé ó lè ṣe òun ni Peter Obi. Ẹni tí mo mọ̀ pé ó lè ṣe tó lè lead Nigeria to a great place in the whole world, Peter Obi ni. Because àwọn kan máa ń sọ, wọ́n á ní kí ni nǹkan tó ṣe ìgbà tó serve as a governor of Anambra State. Lára nǹkan tó ṣe in the history of Anambra State as a whole ní education sector, WAEC and JAMB wọn was very poor. But when he got elected as the executive governor of Anambra State, he invested more in education system wọn and they came first position. Even ó tún kọ́ àwọn a lot of schools sí àwọn community rural area. Nínú healthcare system wọn, ó kọ́ hospital, ó tún renovate àwọn èyí tó ti wà dilapidated. Ní finance, is the only governor in the history of this country tó left over 75 billion cash and investment fún successor ẹ̀ tó take over power. Ó dẹ̀ manage fund Anambra State, kò yá kọ́bọ̀, bóyá ó yáwó lọ́wọ́ báǹkì kan ní o, ọwọ́ federal government.
Ẹ jọ, ọ̀rọ̀ tó ń sọ yẹn, tẹ́ bá mọ̀ pé òótọ́ ni, ẹ máa kọ yes o. So ká máa kà á o. Majority carry the vote, please.
So tá bá tún wá wò dáadáa,
Bọ́n ṣe ń sọ yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni, ẹ máa kọ yes, please.
Tá bá tún wá wò dáadáa, gbogbo àwọn tó ti serve ní 1999, tó serve ní tenure yẹn, a lot of them ní EFCC ń gbé pé wọ́n corrupt, wọn ò gbé Peter Obi o. Up till now, kò ní history bad record.
A sọ fún yín, go and
Ẹ má kọ sí wọn lẹ́nu.
So a ní kẹ́ lọ verify o, tó bá yẹ pé ló lòún pa. Tẹ bá wo finance àti economy
Ẹ comment ní comment ní kẹfì dá, ẹ má kó sí anybody lẹ́nu.
ìgbà tó wà as a sitting governor of Anambra State, ó support local industry bí àwọn bíi Innoson Motors. Nǹkan tó dẹ̀ ń sọ ní last election náà nìyẹn pé ẹ jẹ́ ká boost local industry wa, ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa jẹ́ made in Nigeria for Nigeria, táwa náà máa tún export lọ síta láti lè má depend lórí epo nìkan. So nínú infrastructure àti security, tó máa ní kí ni Peter Obi ṣe, ó ṣe 800 kilometre of road. Ó dẹ̀ focus on rural community because city ò gbọdọ̀ da kí rural area kó má da. There will be pressure on government. Water and power, ó implement water scheme l'Anambra.
Èèyàn kan ló sì tako gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ fún 3 minutes o.
Ó dẹ̀ provide ó dẹ̀ provide transformer, a lot of transformer láti boost business.
Just one person. Mo ń wo comment Facebook, mo ń wo comment. YouTube, mo ń wo comment.
In terms of security, òun ni ó receive commendation as the most secure state for good 5 years. Good 5 years, kò sẹ́ni tó beat record yẹn. And this person, last election, sọ fún yín pé òun máa yọ subsidy o, but òun máa ṣe investigation as it's going to be gradual process.
Ẹ round up bẹ́ẹ̀ yẹn.
So to my own submission, ẹni tẹ́mi mọ̀ pé ó lè ṣe, Peter Obi ni, because gbogbo àwọn tó ti ń wá yìí, gbogbo wọn ló ní bad record. Ọdẹ lórúkọ ní EFCC. EFCC ò fìgbà kan mention àbá ICPC kan ní à bọ̀bọ̀ yìí corrupt o. Even ìgbà tó serve as a managing director àbí board of director ní Fidelity Bank, up to today, wọn ò rí bad record rẹ̀ mú jáde o. Ẹni tẹ́mi mọ̀ pé ó lè ṣe nìyẹn, opinion tèmi nìyẹn o.
Nínú 3 minutes tó ń lè yàn kan péré ló ní irọ́ ni, irọ́ ni. Jọ gbogbo àwọn tó ń comment, wọn ní òdodo ni wọ́n sọ. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ta ló tún fẹ́ sọ̀rọ̀ tí ò tí ì sọ̀rọ̀?
Ẹ̀lẹ́ lúlé o.
Ok, ẹ káàbọ̀, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Ẹ kú ètò.
O.
Ẹ̀yìn fọ́ọ̀tì ti tèmi ni wípé tí Nàìjíríà ò bá tí ì pín o, torí kò sẹ́ni tó mọ tílẹ̀ ó mọ̀ lọ́la. Èmi fọwọ́ sí Ọ̀ṣínbàjò. Tá a bá ti rí àjòjì tí ò ṣe òṣèlú rí, táràlú lè sọ pé àwọn fẹ́ bóyá ó ń ṣe dáadáa níbì kan, káyé kéde ẹ̀ o. Gbọ́dọ̀ bá jẹ́ àwọn tí wọ́n ti gbọ́ orúkọ wọn rí, èmi fọwọ́ sí, mo fọwọ́ sí Ọ̀ṣínbàjò, torí pé nǹkan tó dẹ̀ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni wípé ní ìgbà tí ẹni tó ń ṣe gbákejì fún gbà yẹn tó rẹ̀ ẹ́, president yẹn gbà yẹn tán gbé out, ẹnu ìgbà tó fi sáré ṣe adarí ilé, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yíbò gbà yẹn, ó sáré ṣẹ́tù ẹ̀, gbogbo nǹkan tí ń lọ ní pẹ̀lẹ́ kùtù tó kí ọ̀gá ẹ̀ tó padà dé. So ó jẹ́ nǹkan tí mo rí láàrin yẹn.
Ẹ jẹ́ ká tap please, ẹ jẹ́ ká double tap, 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 please.
So ó jẹ́ opinion tèmi.
Ok, ẹ ṣeun, adúpẹ́. Ta ló tún kù tí ta ló fẹ́ gbóhùn sókè? À ń gbọ́ yín. Bàbá Ọmọbọ́lá yìí ti sọ̀rọ̀. Àwọn èèyàn sì wà ní comment section, so kọ́ lè wá sókè kí àwọn náà lè láǹfààní àti sọ̀rọ̀. Ok. Ta ló fẹ́ sọ̀rọ̀? À ń gbọ́ yín.
I'm in the wrong number, right?
Ta ló bàbá sínétà ẹ̀jẹ̀ máa mú ara yín tẹ́ bá ti dókè. Ta ló fẹ́ sọ̀rọ̀, please?
Hello, hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, à ń gbọ́ yín.
Ẹ ṣe é gan. Tí n bá lè wẹ̀, mo mí ti ìgbà tí Mr. Akande ń sọ̀rọ̀ nípa Peter Obi pé òun ní best candidate tó lè ṣe Nàìjíríà dáadáa. First thing and foremost, ta ló lè ṣe Nàìjíríà dáadáa gan? None of them. Wọ́n kàn máa try ni. Ṣẹ́gẹ́t bẹ́ẹ̀, gbogbo wọn kàn máa try ni in one way or the other. Tán kàn máa fi
Opinion ti yín ni ká ẹ sọ sà, opinion ti yín. A lè sọ pé kò sẹ́ni tó lè ṣe, kò sẹ́ni tó lè ṣe, ká wá bọwọ́ dẹ̀rẹ̀kẹ́ ká máa wòran. Ẹ sọ opinion ti yín.
Mo ń bọ̀ bẹ́ẹ̀, mo ń bọ̀ bẹ́ẹ̀. So my own little opinion ni pé èèyàn tó lè ṣe iná ló wà ń bẹ̀ tó ń ṣe. Torí pé kí ni, we can see a lot of changes and a lot of things tó yẹ pé tó ń ṣe náà.
Ẹ dárúkọ ẹni tẹ́ ẹ sọ yín pé tẹ́yìn mọ̀, ẹ dárúkọ ẹ kí gbogbo àgbáyé gbọ́. Ẹ comment section, so ẹ fi comment dáhùn sí ọ̀rọ̀ tí wọ́n sọ tó káka comment.
Bọ́lá Ahmed Tinubu náà ni. Wọ́n mọ̀ pé yes, ó lè ṣe tó lè kojú one or two problems ta ní Nàìjíríà yẹn tó dẹ̀ yẹ pé ó dẹ̀ máa kápá ẹ̀. Àwọn míì lè sọ pé
Àní kẹ máa mú, ẹ yẹ kí n remove yín, ẹ máa mú ara yín mọ́, ẹ máa lọ sí comment section.
Àwọn míì máa sọ pé kò lè ṣe
Tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ máa fi comment sọ̀rọ̀ ni. Ẹ má sọ̀rọ̀ sí anybody lẹ́nu.
Kò lè àwọn míì máa sọ pé ẹ kò lè ṣe. Àwọn míì máa parí pé kò lè ṣe, kò lè ṣe gbá kan, kò lè ṣe àwọn kan. Ẹ jẹ́ ká take from one example, issue of subsidy. Subsidy. Ẹ̀rí gbogbo àwọn yìí ló ń pariwo wọ́n máa yọ subsidy, wọ́n máa yọ subsidy. At the end of the day, wọn ò ní yọ. Wọn náà kàn máa pariwo, wọn kàn máa fọgbọ́n máa di gẹrẹwu ni. But first day to the office, ó kojú everybody, wọ́n yọ. Gbogbo investigation tó lọ ń ṣe investigation later tó yẹ pé subsidy fraud wà nílẹ̀. Àwọn ló ń ṣe subsidy fraud, àwọn ará òkè ọ̀yà kan ni. Ó dẹ̀ kojú wọn, ó yọ nǹkan tó fẹ́ yọ, ó dẹ̀ ṣe everything. At the end of the day, owó náà tí tó ń yọ kúrò tó yẹ pé ọ̀rọ̀ subsidy or something, ó gbogbo ẹ̀ ló lọ sí each state. Each state nísìnyí, àwọn state governors ló ń hold àwọn mẹ̀kúnnù
Ẹ má dá sọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀, ṣẹ́ gbọ́ mi? Ẹ má jẹ́ kí n gbà tí má ti tẹ́ bá ti padà mú ara yín tẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ tó ń sọ, ẹ máa wà ní blocking.
Ló hold àwọn mẹ̀kúnnù on the throat. Of recent, ẹgbọ́n kan tí governor, one governor sọ now, tó sọ pé àwọn governors gangan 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 kò ní issue in terms of issue of security, in terms of issue of food. Ẹ wò kan tí Governor Bago ń ṣe now in terms of food security in the state, production of tó fún àwọn àgbẹ̀ ní nǹkan, tó fún wọn everything. Ṣe get me? So there are a lot of things tó yẹ pé national issue, ṣe get, tó yẹ pé okay, bàbá yìí náà ń try, tó ń kojú náà, but at the end of the day náà, tó bá ní ká come down to the state level náà, a máa rí pé there are some things tó yẹ káwọn governor náà tún ṣe No.
Ẹ round up, sir. Ẹ round up bẹ́ẹ̀ ni.
So nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni pé at least Bọ́lá Ahmed Tinubu, ó ń try, ó dẹ̀ ń ṣe díẹ̀ nǹkan tó ṣe.
Ẹ ṣé.
Gidi gan.
Ah, èèyàn kan péré ló sọ pé yes sí odidi 3 minutes tẹ́ lò. No, no ní gbogbo wọn kọ sá.
Ẹ opinion lẹ sọ yìí.
Ẹ náà ni à ń ka comment ní tí kálukú bá ṣe náà ni wọ́n lẹ fi ń ròyìn kálukú. No ní gbogbo wọn kọ, èèyàn kan péré ló kọ yes gbogbo tẹ́ ń sọ. Ah, ẹ ṣeun. Ta ló tún fẹ́ bá wa sọ̀rọ̀ sí ní orí? À ń gbọ́ yín.
Thank you. Queen, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ fẹ́ ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ni ẹ má ti béèrè question, please. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀.
Ó yẹ nǹkan tẹ́mi fẹ́ sọ, nǹkan tó lè tún Nàìjíríà ṣe. Tó bá jẹ́ system tí gbogbo abèjì lé lórí ni wọ́n sì ń lò, àti Òbí àti gbogbo candidate tó kálukú ti ń dárúkọ, tá a padà sí regional government, Nàìjíríà ò lè succeed. Bá a ti máa máa bá a lọ, bá a ti máa máa recycle àwọn leaders yẹn lọ, kò dẹ̀ ní sí changes. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn.
Ok, ẹ ṣeun. Ta ló tún fẹ́ sọ̀rọ̀? À ń gbọ́ yín. Ta ló fẹ́ sọ̀rọ̀ sí lórí? Ta ló fẹ́ sọ̀rọ̀ ni o tí ìṣe kó fẹ́ béèrè question? Ká tó lọ sí ọ̀dọ̀ ẹni tó fẹ́ pẹ́ ọ̀rọ̀ lẹ fẹ́ sọ, tó bá sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ mọ́, ká lọ sí question.
Mo fẹ́ béèrè lọ́wọ́ máà tó ní pé Tinubu ló lè ṣe yẹn.
Okay, question ló kù báyìí.
Tí Tinubu tó dé government, the Nigeria foreign debt wa is 54 trillion. As at today is 150, 132. Kí Tinubu tó dé government, exchange rate Nigeria to dollar was between 450, 500. Today is 1.5, 1.5, 1,500. Kí Tinubu tó dé government, epo wọ́n rà á pẹ̀lú subsidy tó ń sọ, wọ́n rà á 250. Today they are buying for 800 plus.
Ṣé mo lè?
Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀, ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀.
Government.
Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀, ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀ kẹ́ tó fèsì.
Kí ni Tinubu tó dé government? The Nigeria poverty
Kí lè má gbàgbé
Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀.
line is what, but Nigeria poverty line, we have what you call dimension poverty. 34 million Nigeria ló wà under dimension poverty. But to the government is 110. Èmi kọ́ mo sọ, according to United Nations and World Bank ni. Kí ni tó dé government? Gbogbo owó tí Buhari yá for 8 years, Tinubu ti yá as at for just 2 years wey the government. How do you analyse that? And you talk about subsidy. Pé wọ́n fún àwọn
Ẹni tó bá wá síbí tó bá sọ̀rọ̀ rude, wọ́n máa sọ̀rọ̀ rude sí ẹ.
wọ́n fún àwọn state governor yẹn lówó.
Ìwọ tó bá wá síbí tó bá sọ̀rọ̀ èpè, wọ́n á gbé ẹ gégùn. Ègún wà bí, èpè wà bí, kò sí tí ò sí bí o.
Wọ́n ní saving subsidy.
Tẹ bá ṣe ń sọ, kò sí tí ò sí lẹ̀ ń bí.
Why the borrowing? Why Why the borrowing?
Wọ̀tọ̀wọ́tọ̀ platform níbí o.
Okay, thank you very much. Thank you very much, sir. Sherry, first and foremost, issue there's a pé ẹ list àwọn some points out pé kí Tinubu ti rẹ̀ pé dollar was 400 to so so was ₦400 to $1. Sherry, jẹ́ kí n sọ fún yín pé primarily náà mo deal pẹ̀lú dollar. Ṣé get bẹ́yẹn? So mo fi ń ṣe àwọn business kan náà. So ìkan ṣẹlẹ̀ ni pé there are some things that mo fi ń back up dollar. They used from Nigerian own money. They used to back up naira, sorry. They used to back up naira. So at the end of the day, tó yẹ pé owó tó fi ń back up ẹ̀ yẹn, ó jẹ́ báwo máa ṣe put ẹ̀, ó jẹ́ owó tó yẹ pé wọ́n fi ń suppress the amount tó yẹ pé dollar ò ní lọ high jù gidi. Ìyẹn dẹ̀ máa rí ngbà kan tó yẹ pé àwọn tó ń travel lọ sí UK, take for example, ńgbà yẹn àwọn students Ṣe rí ìgbà tó bá fẹ́ sanwó school, ẹ mọ̀ kan gbà yẹn tó máa sọ pé wọ́n ń gba Form A ní bank. The Form A was for what's it called?
Baba, worry, mo gba form. I know what you are talking. Mo gba form A.
Yeah.
Fi ṣe PhD mi, don't worry. So.
So ṣe bá ẹ wá rí irú kinní yẹn, ó máa ń kó bá economy very well. Ó máa ń kó bá economy in time of that thing. Ṣe get bẹ́ẹ̀? So that is the reason why tó yẹ pé òkè ẹ jẹ́ ayọ́, ẹ má back up dollar mọ́, ẹ jẹ́ kó bọ́ sí normal rate, ká mọ̀ yẹ pé òkè o, challenges wà lélẹ̀, ẹ jẹ́ àfẹ́sẹ̀. Ṣe get? So àti the other one náà tẹ́lẹ̀ pé subsidy, ṣé ó yẹ pé báwo la ṣe justify owó tán fún governors, yẹ pé báwo la ṣe justify kíní kan kíní kan bẹ́ẹ̀. Ṣe rí, ṣe mọ̀ pé tábà ń fẹ́ parọ́ tán ra wa, a wà ní Nàìjíríà ìpapọ̀, a mọ ìkan táwọn governors lè ṣe ní Nàìjíríà. Ṣe get? Apart from federal level, when we talk about state level, àwọn governors ló mo lè sọ pé wọ́n ní upper hand jù. Ìkan tán bá sọ fún state wọn ni àwọn state wọn máa gbà. There was a time tí during Fayose regime, tí Fayose máa wá, tí wọ́n san allocation fún Fayose, Fayose máa pe gbogbo, ó máa ṣe broadcast, oye báyìí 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 náà san fún un, oye báyìí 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 ló ń lọ sí gbèsè, oye báyìí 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 ló ń lọ sí gbèsè. That is just ìkan tí tó yẹ pé as at then, àwọn ìlú yẹn, wọ́n mú àwọn Èkìtì State then, wọ́n mú governor, president bẹ́ẹ̀, wọ́n mú lọ́ta ìgbà kan ó kan kò ṣe wọ́n dáadáa, kò ṣe gbà kan, kò ṣàkó kan. Ṣe get me? So governors, they pay them more than what they had gotten before. Àmọ́
Kó ìgbẹ́nu burúkú sọ̀hún, kó gbẹ́nu burúkú sọ̀hún.
No, bàbá, ẹ jẹ́ kó délẹ̀ náà. Bàbá náà, ẹ ní sùúrù. Bàbá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ délẹ̀, please. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ délẹ̀, please. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ délẹ̀, please. Gbogbo àgbáyé ló ń gbọ́. Ẹ káàbọ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ délẹ̀, à ń gbọ́.
Ní kí n gbẹnu burúkú sàn, ṣé àmọ́ra rí tẹ́lẹ̀ náà? Ó ní pé kó máa búyàn, kó máa ṣépè fún yàn.
Continue time ẹ, continue time ẹ, continue time ẹ, continue time ẹ. Bàbá ìfilẹ̀, continue time ẹ, continue time ẹ.
The governors are getting more money, more money than before, more money than before. So ìyẹn o, okay, tí governors ò bá gba owó, more money, I know the governors na, àmọ́ kó tó máa ṣe, àwọn ló máa pariwo, àwọn ló máa ṣe pé we are not getting more money, we are not getting this, where do we want to pay this one? Tí àwọn governors ò bá get more money, gbogbo minimum wage, gbogbo all these things, báwo ni wọ́n ṣe máa san? We know all these people. We know all these people. We know that, okay, the governors are doing more to it.
Ó yẹ máa round up bẹ́ẹ̀ yẹn o.
Ó address your poverty level àti Tinubu dẹ̀ Tinubu ló yáwó jù o.
Ẹ má sọ̀rọ̀ sí wọn lẹ́nu o. Bàbá, ó yẹ dáhùn, ẹ̀yin lẹ bèrè question lọ́wọ́ ẹ̀.
Ní sùúrù, ní sùúrù.
Issue of poverty level, issue of poverty level, issue of poverty.
Time yìí ti pé, time yìí ti pé, time yìí ti pé.
No, ẹ jẹ́
Time yìí ti pé. 5 hours ni mo fún yín, 5 minutes, sorry, 5 minutes mo fún yín. Ẹ rí nǹkan kan sọ. 5 minutes mo fún yín, ẹ rí nǹkan kan sọ.
Ẹ jẹ́ kí n sọ.
Time yìí ti pé, ẹ ní sùúrù. Bàbá, ṣe fẹ́ sọ̀rọ̀ sọ́dọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èyí nìkan kọ́ lẹ wà níbí.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Time yìí ti pé. Gbogbo question tán bí yín lẹ́rìí ẹ kàn ṣe wọ́n ràn. Ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ tí ò ṣe. Ah, ta ló fẹ́ sọ̀rọ̀, please?
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ẹ
Èmi mo fẹ́ debunk nǹkan tó sọ yẹn because we have people listening. Àwọn èèyàn lè máa gbọ́ ọ̀rọ̀ gọ́tà dọ̀tí yẹn.
Àwọn yà ń gbọ́ yín sà.
So lákọ̀ọ́kọ́, nǹkan tó sọ, àwọn nǹkan tó sọ tó jẹ́ pé irọ́ pátápátá ni irọ́ tó pa.
À ń gbọ́ yín.
Ó ní ẹ subsidy ó ti lọ, nǹkan nǹkan wọn san subsidy. So that's a battle lie. Òun fúnra ẹ̀ bó ṣe wà yẹn, if you have second phone with you, now put it to the internet. How much has been paid on petrol subsidy from 2023 to 2025? 2023 táà ní Tinubu gbàjọba. Ó yá, ka nǹkan tó sọ fún ẹ, ó kà á fún gbogbo Nàìjíríà kan gbọ́. Ó yá, take your phone and check this. Because if you say subsidy is gone, it has not been paid, tell us the information that you find online. Let's get it here now. Owó fúnra ẹ náà ni kò ṣí kò kà. Because you don't things.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní Ó ṣeé ṣe kó má mọ ibi tó wà. Ẹni tó bá ní, ẹjẹ bá wa kà jáde kí gbogbo àgbáyé gbọ́ pé owó subsidy tí Bọ́lá Ahmed sọ pé òun ti yọ, wọ́n sì ń san o. Ẹni tó bàbá tẹ bá ní lọ́wọ́, please sir, àtò ràn yín níṣẹ́ sir, tẹ bá ní lọ́wọ́, ẹ lè bá wa kà jáde. Ẹni tó bá ní lọ́wọ́ ní orí panel, Ẹ bá wa kà jáde kí kò gbọ́.
Information tí ò tiẹ̀ jìnnà ni. Ní 2023, Ahmed sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé subsidy is gone against the will of the people. Since 1973, wọ́n ti instate subsidy. Ọbásanjọ́ renew it again 1999, and this is the only benefit that Nigerian gets. Gbogbo ẹni tó bá wà nílùú òyìnbó lénìí, your benefit is endless. Is it health facility? Is it school? Is it the tax returns? Or do you want to talk about the infrastructures and social amenities that you get your hands on? Táwọn ọmọ ẹ̀ náà tó ń gbádùn. Nǹkan tí ọmọ Nàìjíríà ń benefit láti 1999, òun náà nìkan ẹyọ kan tá à ń pè ní subsidy, owó ìrànwọ́ lórí epo. Now, what did Tinubu do? O ò tí ì dé orí step pé o ti ẹ̀sùn resume office. This man said the era of subsidy is gone. This is a decision you cannot do as a single person in a democratic system. You need to consult the Senate. They need to pass it into a bill. They need to have the whole of the governors in the meeting. They need to inform the whole general public before they can also say, okay, we want to increase petrol price or whatever. What Tinubu did was that he increased fuel price. He never removed subsidy. In 2023, this man paid 3.6 trillion. These are public knowledge. If you are not sure of what I'm saying, put it online and read it. Not just you just come online and start bamboozling people. Kó a máa sọ bíbá ẹ pé yẹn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 yẹ kó máa kùn bí oyin. It's annoying. Ó wà illicit ká ní àwọn ẹranko èèyàn kan tán wà lára àwọn tó ń jìyà. And normal normal, ìdídí dágà dágà ẹyọ kan làwọn Fúlàní jẹ yín. And you still go online. Tí Fúlàní bá dàgà ọrùn ẹ̀ ń sìn, hospital tó bá gbé ẹ lọ, bóyá lùtù ni, ẹ̀jẹ̀ máa dà sílẹ̀ tán lórí àga ni kó tó di pé doctor tiẹ̀ wà on strike, ta ló fẹ́ tọ́jú ẹ̀? Doctor wà on strike now. I'm not talking to you o, just put your mic. Put your mic o, omi ò bá sọ̀rọ̀. Ní 2024, this man paid 5.4 trillion on subsidy. Name Nigerians that subsidy is gone. 2025, tá a lò tán yìí, 7.7 trillion, bringing it to amount almost about 12 trillion naira paid on subsidy. And you tell Nigerians that subsidy is gone. So gbogbo yẹn lásán lásán tó yẹ pé country yẹn ń ṣiṣẹ́, tí judiciary ń function, tí ò ṣe pé yá pé judiciary ti gba 300% increment tó fún wọn, tó kọ́ 40 percent fún wọn l'Àbújá, tí doctor tó ń gba ẹ̀mí èèyàn là tó ń kú kú hypertension, tó ń wà on strike nítorí pé wọn ò rówó gbà. If that country is working, Tinubu should be in prison by now. Ó yẹ kán tì mọ́lé ni, ó máa ti ẹ̀wọ̀n lọ jẹ́jọ́, because you told 250 million Nigerians that subsidy is gone for their own benefit. And what you do, you increase the commodity that transform the economy of the country by 600%. You increase diesel by 800%. This is not done anywhere in the world. Wọ́n increase 33% péré l'Angola. Àwọn ọmọ Angola bẹ́ síta ni. Wọ́n protest bí wèrè, bí wèrè. Èèyàn bí 24 náà pa lọ́jọ́ yẹn, wọ́n protest. That is a country. That is a country tó ń mọ nǹkan tó ń ṣe. But nítorí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, tó bá ti fi kankan náà lọ yín, ẹ̀ súnkì. Tó bá ti fi kankan lọ yín, ẹ̀ súnkì. Torí pé ìjà yẹn ti mọ́ yín lára. Wọn tiẹ̀ rí bí ẹranko mọ́. Kò sí ẹ̀ bá ń sin ẹran, ó máa fẹ́ràn yẹn lóúnjẹ, á fún pákí, á lọ ẹran yìí tó bá dijọ́ ká mú wá fún un. Bó ṣe adìyẹ, wàá fún lóúnjẹ, wàá ní tó bá yá ẹyin adìyẹ yìí, ó máa yé ẹyin fún ẹ, wàá rí nǹkan kan gbà lọ́wọ́ ẹ̀. Nigerian government give you nothing. They coming for tax. Wọ́n torí pé àrà àwọn èèyàn tó máa máa sọ̀rọ̀. And I'm now telling you now, ó sọ pé owó tán fún owó tán olówó tán fún governor ó ti double, owó tán fún governor ó ti increase.
Please, ẹ jẹ́ ká double tap, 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 tap,
Tí ìwọ bá ní àròjinlẹ̀, if you can think deeply, if you are talking about increment in owó tán fún governor, ṣé ilé tí wọ́n kọ́, three bedroom tí wọ́n kọ́ ní Tinubu tó wọlé, tó kọ́ ní 12 million lẹ́nìí, that same house wàá ná 40 million kó tó parí ẹ̀. That same house tí wọ́n tẹ́nìkan kọ́ 12 million kí Tinubu tó dórí oyè. So do you expect the allocation given to the governors to be lesser or to be equal with what they have been giving them in the Buhari regime? Àdúrà wa bí báyìí, ta ni ò mọ iye tán tarin 1 tons? Ta ni ò mọ iye tán ta cement before Tinubu? So ìwọ ò lè bá máa gbé gọ́tà dọ̀tí gbogbo sórí gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, o lè máa sọ láàrin ìwọ àtàwọn àbúrò ẹ̀ nínú ilé àtàwọn ìyàwó rẹ̀, ẹ̀yẹ máa fi dápàrá nínú ilé, kó yẹ pé o ò bọ́ síta sọ. But when you are talking to the people here, you are talking to the masses, you should know that o gbọ́dọ̀ fi ọpọlọ ẹ sábẹ́ bàtà kó wa máa sọ fún Nigerians pé ẹ ṣéde àpọ̀ owó tán fáwọn gómìnà ó ti pọ̀ sí. Ṣé everything will increase sí ni? Dollar was 480 before Tinubu now. Bàbá ilé gbé dọ́là lọ 1,500, ó lóun float náírà. Amẹ́ríkà máa sọ, Trump máa sọ pé táwọn bá fi lè lose dollar àbí strength dollar àbí quality dollar, ó equivalent báwọn ti lose ogun àgbáyé, world war. Sorry about that word. Ogun àgbáyé, ó ti lose ẹ̀. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Every country protect its own currency. But bàbá tí yín dé, Ó ní so therefore ó yẹ kó n devalue currency. Mọ́tò 8 million di ₦25 million. Ìwọ wá gbé ẹnu ẹ gbàgbàgbàgbà, wá ń sọ bíbá pé yes, governor correct more money. Ṣèbí tí account daddy ẹ̀ náà sanwó yẹn tó fi mọ ìtàn gbà? Kò yé mi. Tó ṣe just commonize 32. Tó bá yẹ pé o fẹ́ iṣẹ́ ṣe, lọ sin adìyẹ, kó máa sin adìyẹ, àbí kó lọ sí poultry kó máa sin ẹyẹ. Pé bá máa promote demo Tinubu yìí, black market ní ọjà tó ti kùtà òun ló fẹ́ máa tó máa mú ẹran ògúnfe tó sokùn mọ́ lọ́rùn tó gbèsè gbẹ Tinubu 2027, ògúnfe máa wọlé. So don't come here and tell Nigerians what they know. Afọ́jú mọ̀ pẹ̀lú òṣìṣẹ́, àdìtí mọ̀ pẹ̀lú òṣìṣẹ́, wèrè wèrè àfi èrè tó wà lórí títì, wọ́n gbé picture ẹ̀, wọ́n gbé fídíò ẹ̀, wọ́n ń wò lórí íńtánẹ́ẹ̀tì, ó dẹ̀ ń ronú ní wèrè. So tí wọ́n ò bá ya wèrè, ò ní wá online kó wọ́n máa promote ẹni tí ò ṣe nǹkan ẹyọ kan, kò kọ́ hospital ẹyọ kan lọ ń INEC headquarter, ó tún mú taxpayer money 1.1 trillion, olóòlò fẹ́ fi ṣe election. Tó lórí burúkú ni yín ni. Ẹ̀yin náwó mọ́kúmọ́kú, àwọn èèyàn ń wò yín, wọ́n sọ̀rọ̀ ẹgbà tí wọ́n jẹ́. You still come online and promote that same government. Wọ́n fi ṣe yín ni. Tábàdẹ̀ bí wọlé rẹ̀ ń sìn sí bàbá ẹ̀ ti kú ni, o lè promote bàbá ẹ̀ ni. Can't you bring your father? Tó bá yẹ pé bàbá ẹ̀ dẹ̀ ti kú nìyẹn, àwọn kan mọ́gàjì máa ṣàkúnlé yín. Wàá dẹ̀ pé wọ́n wá promote wọn, wàá máa support wọn pé kọ́ńkọ́ náà kú sórí presidency. Bàbá tí ń ṣerú Tinubu, ẹ̀yin ọmọ náà tún wá ń ṣerú, ẹ̀ ń ṣerú ṣe yìí. Ṣé wáyé wá ṣerú ni? Tó bá tẹ̀ pẹ́rú dìran ni tiyín, ṣé you want to combine everybody in the country kọ́ máa ṣerú ni? Over 250 million people, ẹ̀ dà wọ́n so God. Ah, ẹ fẹ́ dà wọ́n so God, ẹ jẹ́ kọ́ lọ́nà lọ. Èyí máa wà níbì kan, you be enjoying the life, you máa enjoy dividends of democracy. Ẹ drive 10 hours ní America, o máa wá bọ́ síbẹ̀, wá bọ́ sẹ́gbẹ̀ẹ́ fóònù, wàá máa sọ pé ẹ lẹ́dí àfọ̀ ẹ bàbá location governor ti increase. Wèrè ní yín ni, àbí wèrè làwọn tó bí yín? You should be enough now. Ẹ at the end of the day, ń sìn báyìí sìn ẹ
Pan Africa, Pan Africa, wọn fi ṣe ká.
Ẹ ó dọ̀.
Bọ́gbọ́n orí wọn ṣe gbé nìyẹn, wọ́n fi ṣe ká, bọ́gbọ́n orí wọn ṣe gbé nìyẹn.
Ẹ ní sùúrù.
You can go to Nigeria yourself. Kó o dẹ̀ máa sọ pé the country is working. Kí ló tó fi dúró sílùú òyìnbó in the first place? Why tó sọ tax sílùú òyìnbó? Tó fi ṣe yín ni? Can't you go to Nigeria and pay tax to Tinubu? Kó máa mú owó yín kó fi máa ṣe coastal road. Kẹ́ ẹ máa dẹnúlẹ̀, kẹ́ ẹ máa wò ó. Because I don't know why you don't reason. So I don't know. Ó wà annoying. Ó wà lóyìnbó. Ó ń lo náà 24/7. Àwọn ọmọ ẹ̀ ò lọ school, kò sọ pé owó school tí máa san fáwọn ọmọ ìbáwọn ọmọ ìfẹ́ rówó. You can't think those things. Ó rí kan ibi rúbẹ̀ ẹ̀ wò, ó ríro.
Ó ní the brain check.
Ẹni tí ṣẹlẹ̀ sí ẹ nílùú òyìnbó, wọ́n ti pọlọ́pàá, bó síkì, ó ti pa ambulance, wọ́n ti ń bọ̀ wá gbé ẹ. You have those things in Nigeria. Tẹ̀tún bọ̀ wá gba tax lọ́wọ́ àwọn èèyàn. More than 7 million businesses ó fold up nítorí policy Tinubu láàrin ọdún 2, including multinationals. We are talking about Unilever, we are talking about P&G, we are talking about GSK, we are talking about companies tó yẹ pé wọ́n lówó, wọ́n lè ṣe business.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ sí ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ gúnlẹ̀, please. Ẹ tó bá sọ̀rọ̀ sí, a máa remove please.
They left the country because of the inhabitable environment. Enable environment tó lórí burúkú ìkírètì dà tẹ̀sán pé kẹ́ni kí business máa thrive. Ẹ́ iṣẹ́ mélòó ni Tinubu dálẹ̀ tó ní pé káwọn èèyàn máa san tax? Kẹ́bí léèrè. I don't ask those questions from yourself. Ó wá lóun lọ sí UAE, ẹni tó ń sá kiri, ó lóun lọ UAE lọ gbà òun wá àwọn tó fẹ́ invest. Ṣé president máa ń wá investor kiri ni? Tí country ẹ bá ṣiṣẹ́ ṣe báwọn investor ló máa wá fúnra wọn náà máa wá sínú ìlú ẹ. Ó wá ń parọ́ káàkiri nígbà tí gbé Maduro ló náà ti ń sá kiri. Lẹ́sẹ̀ tiẹ̀ náà ti dúró l'Àbújá mọ́. Ẹ́ wọ́n ti gbé Maduro tán, gbéyàwó ẹ̀ tí èyí yèyé Oòduà ti sọ pé ìwọ náà máa sá kiri kọ́ má bàa tó má fi lè mú okùn ṣòkòtò rẹ. Wọ́n jọ ń pàpà lọ Chicago ni. Òun náà mọ̀. President yín wá ń sá kiri ayé. The same president yẹn ni wọ́n wá wá síbi tó ń defend. Is it defendable? So black market ni. As export, tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ níṣẹ́ tẹ́ lè ṣe, ẹ lè lọ́mọ pọnmi sápẹ̀rẹ̀. You can do that. Kẹ́ máa pọnmi sápẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ká Ẹ jẹ́ ká double tap.
So iṣẹ́ tẹ̀yìn ṣe ń bíbá ẹgbẹ́ ẹ ohun tó ń ṣe yẹn náà, ọ̀pọ̀lọpọ̀ wà ń bẹ́ẹ̀, ohun tó ń ṣe ó ní return.
Tap, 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 tap.
Bring the result to us. Jẹ́ ká rí. Tẹ́ bá bí wèrè mí léèrè, á ní ẹ generation mi ní Tinubu ń ṣiṣẹ́ fún. Ó jẹ president lórí generation ti àwa yìí. Ó wá ń ṣiṣẹ́ fún generation tó ń bọ̀. Àwọn èèyàn sì ń kú sólórí burúkú nìyí ni. Ẹ master planner, event planner, ọmọ tí ò tó 34 years old, ẹ lọ wo Burkina Faso, ó ti parí 1.1 1,200 kilometre of road. Bàbá yín fẹ́ ṣe 700 péré, ó ṣe 25 ń bẹ̀, wọ́n máa ń kára ẹ dá sọ. Sílùú òyìnbó tí wọ́n wà, wọ́n máa ń sí títì, tí wọ́n máa ń sí títì, tí president àwa wá pè yín bẹ, ẹ̀yin baálé baálé o, ẹ máa bá ti bá yín ṣe títì o. Ṣé ẹ̀ ní ronú, ẹ̀ ronú ni? So I will round it up by saying it that the market that you are trying to market is a dead market. It's a black, it cannot work.
Nigerians can see the obvious. Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń lọ nínú ìlú, kò sáfọ́jú nù wọn. So tó gbogbo tó bá wù kó lè sọ, bóyá kó dúró sínú ilé yín, kó ra máa sọ fáwọn mọ̀lẹ́bí ẹnu ilé. Don't come online and tell us what to do. Nigerians know what to do and we do it. Thank you so much.
Ẹ jẹ́ n sọ̀rọ̀. Thank you very much.
Baba, ó ṣé gan o, God bless you, Panafrica, appreciate. God bless you, God bless you, God bless you.
Ẹ ṣeun sir. Jerry, the truth is anybody tó bá support
Kúrò ní ìjọmọ lọ o.
I don't have issue with Tinubu as a person, but for him as a president is one of the worst things tó máa ṣẹlẹ̀ sí Nigeria. Because you cannot come into a country as Nigeria and just begin to dictate. As far as I'm concerned, that one now subsidy removal is more like you are dictating what you want to do without properly sitting down to even check the books of the country to know what is obtainable. One of the persons tẹ́mi believe tó lè fún wa ní a better Nigeria is Omoyele Sowore. But most people sọ̀rọ̀ ń pa ẹ̀. Because as far as I'm concerned, I still prefer him to Peter Obi. Peter Obi is a good person. He probably looks better than others. But me, I feel Sowore will do better. Sowore has been in the international space. He has
But bro, Sowore ń ṣe ó ń ṣiṣẹ́ fún Tinubu ni. Ṣé ó ever condemn Tinubu rí? Ibi tó sọ̀rọ̀ Tinubu báyìí. Kò ever sọ̀rọ̀ bad. He work for him. Èmi tí mo Sowore ti pẹ́. I know him. Wọ́n máa jùlọ when you are in University of Lagos now.
So if you say Sowore has not said anything bad about Tinubu, then probably you are not following him.
I know him. Tinubu àwọn tó ń tẹ̀lé.
If you say ṣé o ṣe ẹni tí
Bro, mo mọ Ọmọyẹlé. Àgbà tó jẹ́ C2 tó fún nígbà tó fún sìmẹ́ǹtì mu. Ṣùgbọ́n àwọn òbí máa kún gbà yẹn. Mo Yẹlé tó mo ń ṣe má sọ ọ̀rọ̀ Ọmọyẹlé fún mi. Tinubu boy ni gbàgbé ẹ̀.
Anyway, as far as I'm concerned, sha, I still feel he will be in a better position to do well. Because yes, he probably must have worked with Tinubu, according to him, when they were, I think, during the MKO saga. They were part of the people that were also fighting against the military. Not necessarily that I worked with Tinubu, but they had they were
Bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ta ló tó wá kọjá ta ló yẹ fẹ́ láti wà l'Amẹ́ríkà tó máa ń fún lówó kó tó wà sẹ́tù ask Ọmọyẹlé ta ló gbé jáde when the federal government gbà tó fẹ́ pa á nígbà tó fi gbé lọ Amẹ́ríkà. Máa di ṣùgbọ́n nígbà tí bọ̀bọ̀ yìí wà níbẹ̀, bọ̀bọ̀ Kárìtì yìí tó Kárìtì, àwọn Tinubu gbà yẹn, àwọn Democrat, àwọn Kárìtì náà, àwọn Tinubu náà ṣiṣẹ́ fún gbà yẹn, àwọn náà gbé jáde náà.
Sowore
Má sọ̀rọ̀ Sowore ṣùgbọ́n
jọ wà ní same page.
àwa mọ̀ dáadáa, kò ṣe àjòjì àwa.
The fact that Tinubu helped him does not mean when Tinubu is doing wrong, he will not come up and say what this one is doing is wrong.
Wọ́n ti jọ wà same page láti gba June 12.
Get so they were on the same page actually, fighting for that June 12 election. But seeing what is happening, he has totally seen that this man does not really.
Jọ wà online June 12 yẹn tó táwọn ṣe
That's what people think. But the truth is, they actually have the same, they are fighting for the same cause. But seeing what Tinubu is doing now, òun wá wò pé ah, ẹni tá a jọ ń fight for the same cause as at June 12, 1993 thereabout. Nǹkan tó ń ṣe kọ́ ni nǹkan tó orin tó ń kọ́ gbà yẹn kọ́ ló nǹkan tó ń ṣe. And obviously it was clear during the presidential campaign, Tinubu did not come out to really say what exactly he wants to come and do. All he was singing is "Mo fẹ́ ṣe president." Wọ́n dẹ̀ làwọn kan support báyìí. That's why I'm surprised that some people can still come out tó ń ṣe máa ní pé wọ́n support Tinubu while seeing the havoc tó ń ṣe. Do you know the multiple tax táwọn èèyàn ń san ní Nàìjíríà? Kì í ṣe tax eléyìí tó gbé jáde, eléyìí tó gbé jáde is just Do you know what people pay
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap, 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 tap.
Do you know what people pay to import containers? You know that Nigerians are the ones suffering for the increment in the cost of importing goods into Nigeria. Things that we on our own cannot produce, we are importing them. And you know that we depend on these commodities from outside. Over increase cost of clearing a container by more than 100%, if not 200%. Àwọn ló ń sanwó yẹn? Nigerians ló ń sanwó yẹn. Because ẹni tó bá gbé container wọlé, owó tó bá san, ó máa fi lé owó ọjà tó fẹ́ tà. Ọmọ nílé á gba tiẹ̀, onímọ́tò á gba tiẹ̀, ilé epo á gba tiẹ̀. Gbogbo tax tí Tinubu implement yìí sìn, ṣé mọ̀ kó ṣe máa go round?
Because by the time tó bá trickle down, it is still the common man ló máa jìyà. Ìyá lọ́jà máa gba tiẹ̀ nínú ọjà.
Chris, mo support ẹ ní, mo support nígbà tó sọ pé kò sọ nǹkan tó fẹ́ ṣe fún anybody.
Àwọn ọlọ́pàá máa
We can do bọ́yọ̀ ò sọ fún anybody fún báyìí ló fẹ́ ṣe o. Kò sọ báyìí Kò sọ nǹkan fún anybody kò fẹ́ ṣe báyìí o.
Just say anything.
So bó bá kàn sọ̀rọ̀ báyìí Ó bá tó fẹ́ jẹ́ president ni o.
Tó fẹ́ ṣe president, that's his Ó fẹ́ ṣe president.
Ó kò dẹ̀ ó dẹ̀ and nǹkan tó bá bẹ̀ ló máa ṣe, bó ṣe wù ú ló ń fẹ́ ṣe. That's, you are right, I agree with you.
Wọ́n dẹ̀ ń pàtẹ́wọ́ fún, wọ́n dẹ̀ ń tẹ̀lé.
Irọ́.
That's why mo wò pé
Ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ gbọ́, ẹ̀yin lẹ gbọ́ nǹkan tó ló fẹ́ ṣe o. Ó sọ ohun tó fẹ́ ṣe o. Ó ní, "I will reduce purchasing power of the people." Màá gba igbá agbára ìdí èèyàn, màá gbà kú lára yín. I will further slow down the economy.
Ó ní a máa gbé wálẹ̀.
Màá bá ètò ìṣúná Màá bá ọrọ̀ ajé, ọ̀rọ̀ ètò ajé Nàìjíríà, màá bà á jẹ́, which he has done.
Owó epo a máa gbé wálẹ̀.
Tunisia ló ní the highest currency ní gbogbo Africa. Ẹ máa gbọ́, Tunisia ló ní the highest currency ní gbogbo Africa, followed by Libya. Tẹ́lẹ̀ Amẹ́ríkà bàjẹ́, Amẹ́ríkà bà Libya jẹ́, but Libya still has the second highest currency in the whole of Africa. Eh? Nigeria was number 30 on that list. And somebody is telling you that pé I will further slow down the economy. Màá sọ èrò ọ̀tọ̀ ètò ọrọ̀ ajé wa di akúrẹ̀tẹ̀ láwùjọ gbogbo àwọn ìlú tó wà ní gbogbo àgbáyé. Ṣé kò ṣe é di bẹ́ẹ̀? Ó ṣe é di bẹ́ẹ̀ náà.
Ó sì kẹyọ Sọ.
And I will widen the tax net. Ẹlẹ́kẹta tó sọ náà ni pé and I will now widen the tax net. Ó ní màá dẹ̀ wá gba tax lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ wo èèyàn tó ẹ kó orí ẹ̀ ò tí ì dàrú tó ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde lẹ́nu. Màá reduce purchasing power. Màá gbà pé màá make sure pé ẹ lè rówó ra oúnjẹ sílé gan mọ́. Ẹ ní rówó ra aṣọ sọ́rùn. Ẹ̀yìn ìgbà yẹn, màá wọ́n slow down economy. Màá make sure pé ọrọ̀ ajé ìlú wa kò tiẹ̀ nítumọ̀. Ní ẹ̀yìn ìgbà yẹn, màá ṣẹ̀ṣẹ̀ wá máa gba tax lọ́wọ́ ẹ̀yin tí mo ti bà ti yín jẹ́, tí mo ti bà ayé yín jẹ́. Màá wá máa gba tax lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ wo nǹkan mẹ́ta tó sọ papọ̀ yẹn. Tó ti ṣe àbí ò ṣe?
Èèyàn tí ò lọ debate kankan, kò lọ presidential
Ó ṣe àbí kò ṣe? Ó wí bẹ́ẹ̀, ṣe bẹ́ẹ̀ nínà. Ó wí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. So reason tẹ̀fọ́ abẹ́ fún ní ọdún 4 èmi kò tí ì yé èmi. It's not clear. So he has failed woefully, colossal failure. He's even the worst president that ever happened to Nigeria. Ọmọ Nàìjíríà ò rẹ̀ pọ́n ₦200 rí in the history of Nigeria.
Do you know that even Buhari
Ìwọ tó pẹ́ ní doctor. No, Mr. Joseph, Mr. Joseph, ẹ má bínú. Ìwọ tó pẹ́ ní doctor tó fẹ́ tún nǹkan ṣe, òkè ó mọ̀ pé kinní yìí ò lè tún ṣe. Dẹ̀wọ̀n abílẹ̀ bó ṣe wà. Wọ́n jẹ́ pé Buhari bí tó bá yé jẹ́ tó lórí burúkú yẹn ṣe bá yé jẹ́ kó tó kó sí kòtò yẹn. Ó ti epo ní 165 fọdún 8. Aláwùsá nìyẹn o. Ọmọ tí wàá débẹ̀, ó gbé lọ 1,000. Ọmọ kan ló fi ₦20 sórí epo ní ayé Jonathan. Olórí burúkú ara wọn náà jáde pẹ̀lú ayé àwọn tó dé Bákàrí pẹ̀lú àwọn pásítọ̀ yín sórí wọn ò ní bá wọn sàárè. Olórí burúkú yẹn, wọ́n protest káàkiri gbogbo Nàìjíríà, occupy Nàìjíríà. Wọ́n block major road, wọ́n ṣe gbogbo ẹ̀ on top of ₦20 lẹ́nìkan fi sórí epo. 12 years later, olórí burúkú wọn dé, ó di redeem government. Ìyàwó president, redeem pastor. Minister of finance, redeem pastor. EFCC chairman, redeem pastor. Olórí burúkú wọn wá di redeem government tó ń sìn. People cannot come out to protest. Tẹ́bá jáde, wọ́n yìnbọn pa yín, tàbá pa yín, wọ́n kó yín sẹ́wọ̀n. Ẹ̀dẹ̀ ní ká wọ ẹni yẹn, ká continue pẹ̀lú ẹ̀. Another government in disguise of democracy. Ẹni kan máa wòran, ẹni kó tún wá wá náà, ẹni tẹ́ ń jìyà yẹn náà, ẹ tún wá gòkè. Ẹ jẹ́ kó continue, ẹ kí ṣe kinní kan, ẹ gbà wo. Ṣé iṣẹ́ òkú tẹ́nu ràn ti yín ni? Ọmọ tí ẹ ti fẹ́ di gómìnà nísìn ìwọ olórí burúkú ò lè fọ́ bàtà ẹsẹ̀ rẹ̀, aago ọwọ́ ọmọ ẹ̀ 500 million tó bá ta gbogbo mọ̀lẹ́bí family house yín tó tiẹ̀ ti wó family house yín ní gbogbo òròṣù kí náà ti wọlé tán. Over 2,000 houses gone. Wọ́n kó mẹ́, wọ́n lọ Mile 12, wọ́n bẹ̀rẹ̀ sí wọlé lọ. Wọ́n tún wá kó ní Mile 12, wọ́n bọ́ sí Mákòókó. Mákòókó tó yẹ pé òyìnbó diaspora ló mọ báwọn ọmọ tó wà bẹ́ẹ̀ ṣe ń lọ sí school. Àwọn náà lásọ school tó kọ́ school fáwọn ọmọ tó wà ní Mákòókó yẹn. Wọ́n tún lọ ń wó ilé tó wà ní orí Mákòókó ní omi nínú slum yẹn. Kẹ́lẹ̀ máa how brutal these people are. Ṣàgódì ń gbalẹ̀, wọ́n gbà. Ibo ń ralẹ̀ tí wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀yin Yorùbá àti ọ̀ọ́dà èjì bàbá 70, wọ́n lọ ń wọlé lẹ́yìn lórí. Àwọn tó ti kú ti kú in their hundred. Àwọn tó wà lọ́sibítù pọ̀ ń bẹ̀. Àwọn èèyàn tó wá kó nínú ilé tẹ́ ẹ wó, wọ́n tún lọ sọ abẹ́ títì, wọ́n sọ abẹ́ bíríìjì. Ẹ tún kó wọn láti inú abẹ́ bíríìjì lọ sẹ́wọ̀n. Ẹ wò ìjọba olórí burúkú yìí náà. Kẹ́nìkan tó wá wá sí online kó máa sọ pé yes, they are doing well. Ó yẹ kán yìnbọn pa ẹ ni. Bọ́ọ̀tì yìnbọn pa ọ, bọ́ọ̀ yìnbọn pa àsìtá àmọ́ ó pọ̀ níbikíbi tó bá wà. Ọkọ̀ ni ó pa ọ́. Ó di sáà bẹ́ẹ̀.
Ẹ má ṣe mí ní ṣe rí ọ̀lẹ́. Ẹ má ṣe mí mo níṣẹ́ ṣe mo máa ṣe bẹ́ẹ̀ lọ́wọ́.
Kí làwọn èèyàn ṣe fún yín?
Làwọn èèyàn yìí ṣe fún yín? Kí ni nǹkan tó ṣe? Tí ẹ̀ṣẹ̀ tó ṣe náà ni pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà?
Pan African, ẹ jọ̀ọ́, mo ní
Ṣé ẹ̀ṣẹ̀ tó ṣe ni pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà? Tell me, ṣé ẹ̀ṣẹ̀ tó ṣe ni pé wọ́n jẹ́ ọmọ Nàìjíríà? Cause kò yé mi. Ẹ lọ, àwọn èèyàn lọ sórí oko, ẹ tún lọ mọ dága ọrùn wọn lóko. Ẹ president dẹ wà láyé, ó ti lọ vacation lọ tiẹ̀. Ṣe Gumi ló ń control gbogbo ìlú? Òun ló máa sọ pé kì í sí ẹ President Gumi náà ni ó yá, ẹ tún máa lọ Ìbàdàn. Ìjẹta mẹ́rin wọ́n ṣe pèèyàn mẹ́rin Ìbàdàn lọ́yọ̀ọ́ ń bẹ̀ yẹn. Ẹ sì wẹ́ sì káwọ́ gbéra, ẹ̀ ń wò sórí bàtà bá tó sọ gbogbo yín di àlìmọ́jìrì. Kí mo tiẹ̀ sọ, ẹ ti di àlìmọ́jìrì. Ó ní nǹkan tó kàn fẹ́ ṣe ń dì ní pé kọ́ sọ yín di refugee ńdókù nìyẹn, kọ́ sọ yín di refugee.
Pan African, ẹ jọ̀ọ́, mo ní question, mo ní question.
Ẹ kúrò lórí Ẹ mọ iye tó ti kúrò lérú.
Mo ní question, sir.
Ẹ wo àwọn èèyàn tó ti pa sókè ọdẹ. Ṣé ẹ mọ iye àwọn tó ti kú òun Kwara? Ẹ wọ́n ń displace yín, ẹ̀yin kan wá tó ń sọ pé bàbá rere, bàbá kẹ̀ tó lórí burúkú ni yín ni. Ah, Mr. Ajayi, I can hear your question.
Yes, sir. Mo ṣẹ́rí tó ṣe ń dùn yìí, ó ń ká èmi gan, ó ń ká mi lára gidi. But ọ̀rọ̀ ti wá rí báyìí, sir. Ọ̀rọ̀ ti rí báyìí, sir. In fact, mo like tẹ́ ṣe fún bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ ti ó ti ó ti ó ti get out. Mo like tẹ́ ṣe fún back to back, ó ti get out because everybody ó kàn ó kàn wá trigger wa.
No, tí ẹ bá ti fún wọn ní opportunity, tẹ bá ti fún wọn ní opportunity, tẹ ní fún wọn, ẹ kàn máa jọ takùrọ̀sọ ni, ẹ máa engage wọn, ẹ jọ máa sọ̀rọ̀ bí dídẹ̀rẹ̀ ni.
Ó kàn wá ó kàn wá trigger ó kàn wá ó kàn wá trigger ó kàn wá trigger everybody.
But ìgbà tẹ bá ti fún jẹ, kẹjẹ kó yé á bá tiẹ̀ lọ.
Ó kàn wá So Pan African, question tèmi ní sir, question tèmi ní, gbogbo wa mọ tí country yìí ṣe rí currently. Then gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, anybody bá jáde láti protest nsìn, ẹ wà àwọn ọmọ Ekpoma àbí kí lórúkọ university yẹn ní Edo State tí wọ́n protest kidnapping, wọ́n ti arrest àwọn ọmọ ọlọ́mọ. So kí ni way forward? Because first of all, a mọ̀ pé we cannot have a credible election in Nigeria. Wọ́n ti allocate 1.1 trillion fún election. So what exactly kí like Nigerians are
Ọgbọ́n lọ waste owó báyìí. Ọgbọ́n lọ waste 1.1 trillion.
Wọ́n fẹ́ lọ waste 1.1 trillion.
Tá pé a lè fi A lè fi NIN ẹ dìbò, NIN ló fi lè dìbò.
1 trillion kò ní tó
Kí ni ó dé lọ́wọ́ pé ọbẹ̀ jẹ̀lú pa ni?
Wọ́n máa padà
Ọbẹ̀ jẹ̀lú pa ni. Ọ́ fi ṣe yín ni abẹ́ ẹ̀ máa jẹ Nàìjíríà ń já. Ara yóò
Wọ́n lò three hundred and thirty 300
Jẹ́rí question Question tó béèrè yẹn, ẹ jẹ́ kí n sáré down, màá bá jẹ́ kí n time ẹ̀, màá down under 3 minutes so that ẹlòmíràn lè sọ̀rọ̀. You see, question tẹ béèrè ò lé, kò dẹ̀ ní rárá rárá. Ẹ jẹ́ kí n fi time yẹn sí yín lórí so that mi nílò jùlọ. Ṣé ẹ tẹ́ pẹ́ wà lórí ìkànnì, tẹ́ bá ti ń tẹ̀lé kànnì dáadáa, gbogbo question tẹ béèrè yẹn, in fact, ẹ̀ ní lè béèrè. The question is very simple. Kí làwọn èèyàn lè ṣe sí wàhálà tó ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn? Everybody ló ń feel ẹ̀, tó bá wà níta àtàwọn tó wà nílé. Gbogbo ẹ̀ tó wà níta náà ló mọ iye tó ń bọ́ lára ẹ̀ lójoojúmọ́. $900 billion, $900 million ló ń wọ Nigeria economy every month. Kò make any sense kẹ́ ẹ máa fẹ́ pọ̀n ṣe shift, kẹ́ ẹ pé ẹnìkan Nàìjíríà lẹ́ẹ̀mọ run owó yẹn lọ bá. Kò doesn't make sense. So now, what is the solution? Tẹ́ bá wà ń bí lánàá, kún iná ṣàlàyé solution tó pọ̀ rẹ́kẹrẹ́kẹ́. Everybody tó bá ń join ìkànnì tá a wà lórí ẹ̀ yìí, solution náà ni pé táwọn ẹ̀sìn máa bẹ̀ yín, kẹ́ máa like ẹ̀, kẹ́ máa share ẹ̀. Solution ni kẹ́ create awareness. Ṣé rí gbogbo ìlú tó dìde lénìí, awareness náà fi bẹ̀rẹ̀, because you go have the same agenda before you can get a revolution. Ìgbà tí NEPA máa bẹ̀rẹ̀, ọmọ 11 years old ló incite ẹ̀, ó initiate ẹ̀, ó jẹ́ kó dẹ̀ ṣẹlẹ̀, gbogbo ìlú dẹ̀ bẹ̀rẹ̀ sí dàrú. Following week, wọ́n clean ìlú wọn, wọ́n gbálẹ̀, wọ́n gbá everywhere, wọ́n close in. Ẹ káàbọ̀, màmá. So it is very simple. Ṣé n gẹ́ tí mo sọ yìí? Solution is, the first thing is to create awareness, and that's why irú life báyìí kò yẹ kó máa bẹ̀yìn kẹ́ tó máa like ẹ̀. Irú life báyìí ló yẹ kẹ́ ti mọ tẹ láyọ̀ ǹbọ̀ tí rọ́ ni. Ibi tí wọ́n bá ti ń ṣe matchmaking olórí burúkú tó ń gbọ̀n dì, ibẹ̀ lẹ máa lọ jókòó sí, tẹ́ máa máa fẹ́ fi, tẹ́ máa máa fẹ́ parí ọmọ yẹn ń jó dáadáa, ẹ máa tẹ̀wọ́ sí.
Ẹ calm down.
Ibi tí no, ibi tí mo mẹ́rẹ̀ bọ̀ ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí, tẹ bá wá ń sọ every other time pé kí ni solution, kí ni solution, kò sọmọ kékeré nú everybody ń bí àìkọ́wọ́rin ọmọ ejò, ó mú yàjọ ọmọ ejò tó ẹ. Kí lorúkọ ẹ bọ̀bọ̀ yìí? Kí lorúkọ ẹ náà? Amechi. Ó ní àwọn táwọn ń bàlú ìjẹ́ òtó 20,000. Ó lóun kàn máa ń wonder báwọn ṣe kó ogo yín lẹ́rú ni. Kò dẹ̀ sí nǹkan méjì tàbí kó yín lẹ́rú ju pé stomach infrastructure lọ. Bó bá ti jẹ́ tèmi, kó jẹ́ ti family mi, kó ti da fẹ́mi àti family mi. Orí burúkú yẹn òun ló jẹ́ kí gbogbo ìlú yẹn di bó ṣe rí lénìí. Kún ilé sọ ní bíbá yìí ní àná wípé gbogbo wa, ẹ jẹ́ ká máa tag Trump. Gbogbo election tó fẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká máa tag ẹ̀. Bí báàsì o, wọ́n á ṣe election fraud o, gbogbo ẹ̀ bẹ́yẹn, ẹ máa tag ẹ̀. Photos kìíní ẹ̀ wà open lórí Instagram, Truth wà ń bẹ̀, Twitter wà ń bẹ̀, wọ́n máa ń ka tweet.
So let's keep reporting and reporting them in ahead of the election. Káwa jáde ká dìbò Abiola. Tá a bá ṣe yẹn, kí Tinubu tiẹ̀ kọ́kọ́ kúrò lórí oyè yẹn, that's the first thing for us. Tí ìlú yẹn bá máa gbòmìnira, ìjọ tí APC ti gba agbára Nàìjíríà ní Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí sink. Ó dẹ̀ ti wọlé tó bá ṣe ń sọ̀rọ̀ yìí. So if you want a solution, it is very simple: create awareness. Gbogbo pé ẹ̀sẹ̀ máa ń bẹ̀yìn pé ó yá like, ẹ̀yin rò pé tí 1,000 people bá ń ṣerú nǹkan tí Queen Adéwà ń ṣe lórí platform yìí, ṣé rò pé Tinubu máa sọ̀rọ̀ tax ni? Orí subsidy tó yọ láti máa wà láàrin 3 months tá a fi máa bá tù pẹ̀lú ẹ̀pẹ́ ọ̀gbẹ́ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Mo fi example, mo ṣe yardstick fún yín náà. Angola, wọ́n increase epo pẹ̀lú 33%. Gbogbo ọmọ Angola jáde pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ pé protest Nàìjíríà. Àwọn ìyá yẹn máa wà ní ilé ni wọ́n á ní ọmọ mọ́ jáde o, ẹsẹ̀ kìíní kan bẹ́ẹ̀ sì ń tàbí ọmọ wọn jẹun o, kò sì kò díwọ́ wọn o. Àwọn Oríyọmí ní pé káwọn kan wá gba scholarship 5,000. Ẹ ó dọ̀nà o, wọ́n ní káwọn gba 5,000 fáwọn ọmọ wọn àti scholarship. Wọ́n dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ tẹ ọmọ 46 lọ́rùn pamọ́lẹ̀. Wọ́n pa àwọn ọmọ yẹn cold blooded, wọ́n gbókun wọn lélẹ̀. Ojú òsì tì yín, ẹ̀ sì délé kẹ́ gbóògùn jẹ. Ọmọ tó yẹ kán ní tendency láti make billions of naira, tó máa fún wọn ní opportunity àti live, wọ́n tẹ̀ wọ́n lọ́rùn pa. Ọmọ mi ló gbọ́dọ̀ kọ́kọ́ gbà. Wọ́n dẹ̀ ń sọ ọmọ látòrí fence, wọ́n dẹ̀ ń sọ ọmọ wọnú ilé, ọmọ dẹ̀ ń kú, ọmọ dẹ̀ ń forí fọ́kúta, ọmọ dẹ̀ ń kú. 43, 46 ló kú. Ìtọ́sí ká nìyẹn. So it has to be me, it has to be me. Ẹ tẹ bá tún dé ṣọ́ọ̀ṣì náà, it will be better for me and my family. Olórí burúkú ara ẹ̀, ṣé o mọ̀ pé àwọn tí ò better fún ọmọ wa bá tiẹ̀ jẹ́ ni? Ṣé o mọ̀ pé máa jí ọ gbé? Àwọn tí ò better fún, ṣòro pé máa ká ẹ mọ́lé tó máa kọ́kọ́ lù ọ́ bí kí tiẹ̀ bàjẹ́ kí tó gba ogun tó lóko jọ yẹn. Ẹ it will be better for my family. Over 25 million students are out of school. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ Nàìjíríà. Sígbà tá a lọ school ní north náà di Boko Haram lónìí. Ṣé àti máa gbé yín pa? So títí Boko Haram ti nàìjíríà títí South West yìí sì ń bọ̀. Tẹ́ pé ó ń recruit lọ́wọ́. Jẹ́ kí mọ́tò ẹ̀ takú sẹ́kọ̀ọ́ láago 4. 200,000 lọ́wọ́ rẹ̀, àwọn bíi 40 náà sòrò bọ̀ ọ́. Ẹ́ ó lè jẹ́ pé lọ́tọ́nu mọ́tò ẹ̀, ó lè jẹ́ 20,000 ló fẹ́ fi ṣètò tí ì rí. Àwọn sì sọ fún ẹ pé 200,000 lówó rẹ̀ tí mọ́tò ẹ̀ ó bá kú mbẹ̀ yẹn. Ara àwọn outcome kan tí Tinubu ṣe lẹ́kọ̀ọ́ nìyẹn. So tí wọ́n tó bá ń béèrè solution, we have to come out in our millions. 5% Nàìjíríà péré àgbà Nàìjíríà kalẹ̀. If 5% of Nigeria come out and say enough is enough, àwọn tó ń mú lẹ́kọ̀ọ́ mà yẹn, àwọn ìyá wọn gbọ́dọ̀ tẹ̀lé wọn protest kan rí wọn kó. Ẹ́ but they knew when they call for protest in Nigeria, people will not come out. But ẹ kó rice jáde, ẹ pé Davido ń bọ̀, Davido ń bọ̀ ní ẹ̀jẹ̀ ẹ̀yìn ìyẹn máa bọ̀ ní bíbẹ́. Àwọn olórí burúkú ọmọ yẹn wọ́n wèrè yẹn, wọ́n bọ́ ẹ̀wù, wọ́n máa fa ìwú wọn báyìí, wọ́n bọ́ ìwú wọn báyìí ni, wọ́n máa fa ìwú wọn sókè. So if you want to get a solution, we have to come out in our millions. Built home and in diaspora. Tó yẹ pé diaspora lẹ wà, ẹ kóra yín jọ sí street, ẹ máa wave fún flag Nàìjíríà. That is the way to get that country back. Ẹ gbàgbé gbogbo náà dandan tá à ń bá káàkiri. Tó bá tọmọdé wá béèrè, ọmọdé wá béèrè pé kí ni solution, àgbà wá béèrè, á béèrè pé kí ni solution. Tó dìgbà tán bá tó pa gbogbo wa.
Kí solution tó dé.
Gbígbà máa béèrè solution. So we need to know that the solution is not far-fetched, it's in our hands. And from our hands we get the solution. Gbogbo ìlú tó gbòmìnira lẹ́nìí, wọ́n jáde ni, wọ́n jà ni, wọ́n ṣe revolution ni, wọ́n gbẹ́nu kalẹ̀. Àbọ̀ kọ́ máa pe Jésù, kọ́ máa pe Jésù. Gbà tó ju àkàrà sí Ísírẹ́lì, Ísírẹ́lì ò ṣe sọ pé Ọlọ́run jẹ Ọlọ́run àwọn ọmọ ogun o, Ọlọ́run àwọn ọmọ ogun wá bá a jà, wá bá a jà. Nígbà tó ju bọ́ǹbù, tó ju àkàrà sí family house Jésù ní Ísírẹ́lì. Family house Jésù. Àwọn ará mi ju àkàrà sí family house Jésù jẹ́ wọn. Ísírẹ́lì sọ pé àná orúkọ Jésù wàá bá àwọn Ìránì jà, orúkọ Jésù wàá bá àwọn Ìránì jà. Àwọn náà ju àkàrà padà ní. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀, ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa sílẹ̀. Solution is in our hands and it start from orientating the people. Ibi tí life ń ṣe yìí, tí life yìí tó ń ṣe is part of the solution. In fact, the first solution. Ẹ láti jẹ́ káwọn èèyàn mọ reason of ń jẹ̀yà náà. Ẹ láti mọ jẹ́ káwọn mọ reason of láti jáde, and that is why this program is part of the solution. Kó ṣe pàtàkì máa lọ síbi tó ti ń ṣe orí burúkú, tó ti ń gbèdì síra wọn lẹ́nu, tó ti ń ṣe matchmaking, shift back, turn around, ah, eléyìí ti ẹ̀ báyìí. Gbogbo yẹn la máa bá kiri, ẹ máa fẹ̀yìn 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 kiri bí wèrè. Ẹ́ àwọn ọ̀dọ́ wà núgbó tó ń ṣe corper. Àwọn bọ̀dá ẹ̀ wà nílé tí òrìṣẹ́ o, òun náà tún lọ núgbó, ó ṣe ń sọbúsọbú núgbó. You see kind of madness. Ẹ wo height of his stupidity. Àwọn tó níṣẹ́ lọ́wọ́ ní 2005, tó graduate 2005, iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn, iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn ní last year. Tó graduate láti 2005, 2010, iṣẹ́ bọ́ lọ́wọ́ wọn ní last year ní 2025 nígbà tí Tinubu dé. Ẹ̀yin kan sì tún wá lẹ̀ lọ sí school. Ẹ Sígbà tẹ wà nínú igbó yẹn, tẹ ń lo how many days nínú igbó? Ṣé ẹ rọ́mọ Ṣèyí? Ẹ rọ́mọ Wike? Ẹ rọ́mọ Sanwó-Olú? Ṣé ẹ rọ́mọ tiẹ̀ nínú igbó tẹjọ wà yẹn? Àwọn ọmọ tí wọ́n ń groom wọn kán lè di leader fún yín lọ́la, kán tó lè kó ẹ̀yin lẹ́rú. So generation kó generation kan lẹ́rú, generation kan wà nílùú òyìnbó, generation kan wà Nàìjíríà, wọ́n ń bí yín sínú òṣì àtòṣì, wọ́n ń recruit àwọn ọmọ tí wọ́n kán tó lè kó ẹ̀yin ṣe ẹrú. Á tún wá rí inú ẹrú inú yín tó tún máa wá online máa sọ pé yes, bàbá ẹ gbọ́dọ̀ kú síbẹ̀ ni mẹ́ bàbá tó ti ń jayé láti 1960. Ìwọ tó yẹ pé lórí burúkú ara rẹ, ọmọ tó bí kalẹ̀ ò tí ì rí wọn tán, wọ́n á lọ tún sọ pé yes, he must be there.
F one four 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 F1 four four four.
Eh? He must be there. So enough is enough. Gbogbo nǹkan báyìí pé solution is very simple. Let's keep doing it. Kúyàdé wà bó ṣe ń ṣe. Support the life, share it. Kábàdé yẹn 2 million tó ń wo nǹkan tó ń ṣe bíbá yìí, ṣó kéré jù ni? Ṣó kéré jù? But you not see Nigerians there. You will not. And you want the solution. How do you get it? Ẹ Davido ń bọ̀ àti kinní kan, wọ́n ń bọ̀ àti Naira Marley, wọ́n ń bọ̀ ní òkè kinní kan bẹ̀ yẹn. You see Nigerian youth in their millions. Wọ́n á bẹ́ wù wọ́n lẹ̀ báyìí. Ntí ó bọ̀ kọ́mú, ó mọ̀ bọ́ kọ́mú. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ kọ́mú mi o, lọ́wọ́ de lọ́wọ́ Burna Boy. Ìyẹn náà ń bá káàkiri náà. And you want a solution. You want a solution. Ẹ̀yin tó yẹ pé concert kan kalẹ̀ gan, kán má rí ẹyẹ ń bẹ̀. Kẹ́yẹ mọ́ jà síbẹ̀. MC Olú ẹran ó gbé 225 jáde ní nkà lọ́wọ́ báyìí. Very useless man. Ó mọ ohun 225 ń kà fáwọn èèyàn báyìí. Ẹ́ wọ́n kó rice 5 kg. Wọ́n lẹ Tinubu mọ́ lára. Wọ́n lẹ Tinubu mọ́ lára. Wọ́n tún wá sọ pé ẹ má yẹ anybody wọlé bẹ̀ yẹn o. Má yẹ anybody wọlé bẹ̀ yẹn o. Ẹ́ gbogbo owó tí mo pè bíbá yìí ó ti fẹ́ tán o. Má yẹ anybody tún wọlé o. Ẹ́ ṣé ẹ gbọ́dọ̀ kó àti rice yẹn kalẹ̀ kọ́mọ rẹ̀ níyà síbẹ̀? Kọ́mọ rẹ̀ níyà síbẹ̀. Ẹ́ ọmọ tiẹ̀, ọmọ tí olú ẹran yẹn wà l'Amẹ́ríkà ń bí o, ọmọ méjì náà ṣe military l'Amẹ́ríkà o. Àwọn ọmọ tiẹ̀ ò lè lọ Sambisa. Ẹ lọ wo ẹ wo àwọn sójà tiwa náà. Sójà Nàìjíríà ń pa òkété kiri nínú gbóni náà. Tó ṣe ń pò kété náà ń pa ẹ mọ́, náà ń pa ọ̀kẹ́rẹ́ káàkiri. Ọmọ ọmọ atún wá sórí live wa tọrọ owó ata ni, owó ata tó máa fi ṣe ọ̀kẹ́rẹ́. Ẹ Nigerian soldiers. So is that making any sense to you? So we want the solution. It is very simple. We have to come out in our millions and achieve the revolution. Simple as ABC. Gbogbo ẹ solution ẹgbẹ́ máa jáde, máa pa wá yẹn. The whole police and military of Nigeria, they are less than 500,000, and that is double of that náà ní Nepal. Nepal ò dẹ̀ tó population Nigeria. Wọ́n lè jáde Nepal nígbà tó dé stage kan, àwọn sójà náà tó ń sílẹ̀kùn fún wọn bóyá ẹ wọlé, ẹ lọ kó ogun táwọn wèrè kó sínú ọ́fíìsì, ẹ lọ kó ogun tán kó sínú ilé wọn.
F one four four four. Ẹ jẹ́ ká kọ F1
Sójà fúnra wọn ló lọ ní lọ ń sílẹ̀kùn fún àwọn èèyàn ní Nepal bóyá ẹ wọnú ilé kẹ lọ kó. Sẹ́yìn ò rí fídíò ni? Ṣé ẹ rí fídíò ni? Àbáwọn dúró de Jésù pé kẹ Jésù ń bọ̀. Ẹlòmíì ibi tó ya wèrè dé sí ń dúró de jọ́ tó máa kú ni tó máa lọ bá méjì mẹ́sàn-án lọ́run. Kẹ́ni rà ló mọ lọ́wọ́ àtàlóńgó àtọ̀pẹ́ ẹ̀yìn kẹ́ kó lọ́wọ́, kẹ́ni lọ jagun lọ́run, kẹ́ mọ bá fájì sùn lọ. Ẹ̀yin wèrè, wọ́n ti reduce hope àwọn èèyàn débi pé òkè tó bá ti kú ẹ̀yìn ìnira ti tán. Tó bá ti kú wà lọ́wọ́ gbádùn lọ́run wèrè.
Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ ṣeun gan ni bàbá wa. Ó dẹ̀ pé
So enough is enough.
Bàbá mọ̀mọ́, ṣé bàbá ni àbí mọ̀mọ́?
Wọ́n solution Solution nìyẹn o.
Àkúmọ̀ orúkọ yín ẹ.
Pan Africa, but
Bàbá Joseph, ẹ ní sùúrù. Mọ̀mọ́ wa, ṣé mọ̀mọ́ ni? Àmú ìmọ̀ orúkọ yín pè báyìí tí ẹ wà ní ṣé h kìíní kan?
Ṣé màmá Naomi?
Rárá o, mọ̀mọ́ tó wà ní Mọ̀mọ́ ọmọ Naomi kọ́
Naomi Winter.
Mo ní question o. Ẹ kálẹ́.
ẹ̀yin kọ́, mọ̀mọ́ tó ní àbíbí báàkì yìí ni. Ṣe fẹ́ sọ̀rọ̀ ní ó ti pátá ti wà ń bí àárí orúkọ wọn tí wọ́n kúrò tó dẹ̀ pé ó dẹ̀ pé wọ́n ní kọ̀. Kí lórúkọ wọn yẹn? Mi mọ orúkọ tó wà lára orúkọ yẹn.
Ogibe, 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 Ogibe.
Ọgíbíẹ̀, ọgíbíà ni.
Ogibi.
Ọgíbí.
Ogibi.
Ṣé ẹ wà lórí kọ́ ni?
Kọ́ náà, wà ń kọ́.
Ok, à ń gbọ́ yín.
Ẹni ẹ wà ń kọ́.
Ah, ẹ ṣeun gan ni bàbá wa.
Ẹ gbogbo ilé.
Ẹ kalẹ́.
Bàbá wa Pan Africa, ẹ pẹ́ fún wa sá o.
Ṣé ẹ ti dé ni?
Back. Sorry, sorry.
Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ question lọ́wọ́ Dr. Joe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Okay, ma.
Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ ti dé padà.
No,
Ọgíbíẹ̀.
Carry on, carry on.
Ọgí. Ok.
Ó ní kẹ́ ẹ carry on.
Ok, thank you.
Carry on.
Ok, màmá wa, à ń gbọ́ yín, so kẹ́lòmí lè wọlé sókè.
Ok, Question mi fún Uncle Joe ni pé gbogbo ọ̀rọ̀ tí daddy wa sọ yìí pé ká bẹ́ sí títì ká lọ ṣe bẹ́ẹ̀ fún wọn. Ta lè rò pé Ó lè tì wá lẹ́yìn, ó lè dúró tì wá láti ṣe iṣẹ́ yìí, láti ṣe agitation tí gbogbo wa ń clamor fún yìí?
Ẹ̀yin gan fún yín, number one ìtìlẹ́yìn ara yín ni.
No, I'm looking for an opposition party.
Ó yà mí lẹ́nu o. Ẹ
I'm looking for an opposition party.
A máa máa wá, a máa máa wá.
Okay, because Pan Africa sọ kí nìkan ní Ṣe rí, for a change to start, it start from you.
A máa máa wá Saviour.
The way you orúkọ tá à ń ṣe nígbà yìí ló ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ máa bẹ̀rẹ̀ sí máa share, máa like, ẹ máa ṣe rí nǹkan tí à ń ṣe nígbà yìí. Tá a bá rí bíi 10 ẹ̀ lórí TikTok Nàìjíríà, àmọ́ rí pé àfi ìyàtọ̀ á wà, àwọn èèyàn á dẹ̀ wà informed.
Ẹ dáhùn question mi, sir.
Òun náà mo ti sọ fún yín, question tẹ dáhùn ni pé
Ẹ ní sùúrù, màá tún pọ̀ ṣàlàyé ẹ̀ fún yín kó ba lè yé yín. Now, mo ti máa ń wá sórí platform yìí gba Mama Queen mọ̀ mi. Mo dẹ̀ ń ṣe déédéé lórí platform tèmi náà. Ó níjọ́ kan àtọ̀sẹ̀ kan tí mo lọ káàkiri almost all the platform tó wà lórí TikTok yìí tí mò ń pín kí ló ń pè, petition pé kí wọ́n sign against tax yìí kó tiẹ̀ tó di pé I think it was in this October, November la kọ, October la kọ kínní yẹn. 70 people ló sign ẹ̀ ní Nàìjíríà. Now, èèyàn kan dárúkọ tí mo fi bẹ̀rẹ̀ question yẹn lọ́wọ́ yín ni pé ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká gbé gbogbo èrò ọkàn wa pẹ̀lẹ́ nìkan tí ò ní láárí, ká gbé sẹ́gbẹ̀ẹ́. Tá a bá rẹ́ni tó ready láti jà fún Nàìjíríà, ẹ jẹ́ ká ṣùrùbò. Ọmọyẹlé Sowore ó ready láti bá wọn fa yátì. Tá a bá sì ń gbé pé ẹnìkan win last year, ẹ jẹ́ ká túbọ̀ gbẹ̀ tẹ̀lé, ká bẹ̀rẹ̀ sí ní vote ẹ̀. A kàn fẹ́ tanra wa ní, because tó bá jí ìbò mọ́ lọ́wọ́, kò ní ṣe nǹkan kan. So bàbá yẹn fẹ́ sọ̀rọ̀ ń pa Ọmọyẹlé, ẹ̀dẹ̀ shut ẹ̀ down, which is very unfair.
Ok ma, ẹ ṣe mọ mọmi.
Gbogbo nǹkan tẹ́ rò pé ẹ mọ̀ ń pa Ọmọyẹlé yẹn, ẹ mọ̀ rárá.
Mọ́mì, ẹ jẹ́
Èmi ti follow ẹ̀ one on one láti gbà tó ti wà ní Unilag.
Bàbá, ẹ jẹ́ kí wọ́n Ẹ ní sùúrù sẹ́, ẹ jẹ́ kí wọ́n, ẹ ní sùúrù màkà ẹ tó continue. Ó dẹ̀ pé mi ò sí bí ngbà yẹn, mi ò kí ń fẹ́, mi ìmọ̀gbà yẹn ná, bóyá ìgbà tí mo lọ sí offset ni. So mi ò kí ń fẹ́ kí wọ́n shut èèyàn down ẹ sọ.
Mi shut anybody down o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, torí mi mọ tẹ bá continue ọ̀rọ̀ yín ná, torí ìkànnì yìí, fún àǹfààní àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ join wa, ìkànnì yóò dúró fún anybody. Gbogbo àwọn tẹ́ ń wò yìí pátápátá, ìkànnì yóò dúró fún wọn. A wà ń bí fún ìlọsíwájú Nàìjíríà. Good government òun la ìkànnì wà fún. Anybody nìkànnì wà fún. Bí ìkànnì ò ṣe sí fún gbogbo wọn lọ́dẹ̀ tó wà fún gbogbo wọn. So ọmọ wọn, àtọmọ Tinubu ni, àtọmọ Òbí ni, àtọmọ mi, èmi mi ò sí lẹ́ní party, mi ò dẹ̀ ní candidate kankan, mi ò dìbò rí láyé mi, mi ò dẹ̀ campaign for anybody rí tí mo ti délé ayé. So ní èmi ni mo sọ o, bọ̀ mi ìwà ní sọ pé torí pé mi ò ṣe rí kọ́ má ṣe é, nítorí pé kò sí bá ṣe fẹ́ ṣe é, wọ́n máa dìbò. A lè sọ wípé ta bá ní àdí bàbá jẹ̀kúrẹ́dí tó wà ń bẹ̀ yìí náà ni ó mọ rúùlù lọ. Ìyàlẹ̀ làwa mẹ̀kúnnù máa bá ń bẹ̀. Bó ṣe rí nìyẹn, wọ́n kẹ́lẹ̀ kejì ni kò kàn án. So ìdí ẹ̀ nìyẹn tí èmi náà dẹ̀ máa fi dúró fún ìran mi. Ìran kan ní wà fún gbogbo ọmọ Nàìjíríà, ó dẹ̀ wà fún gbogbo ọmọ káàró òjìrè, gbogbo ọmọ Nàìjíríà, àti Haúsá àti Yíbò àti ọmọ Yorùbá nìkan ní wà fún. Àṣẹ ẹlẹ́yàmẹ̀yà mi bí ọmọ Yorùbá ni mí, ọmọ káàárọ̀ òjíire lèmi, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá lèmi, àtọ̀tún àtòsì àti irun orí mi títí dé ìkànnà. Ìran mi kò fẹ́ Yíbò rí, ìran mi kò fẹ́ Haúsá rí. Àmọ́ ìkànnì yìí, ìkànnì ọmọ Yorùbá, ọmọ Yíbò, ọmọ Haúsá ni wọ́n ní ìkànnì yìí. Bó ṣe rí nìyẹn. So anybody ló free ń bí láti sọ̀rọ̀. So far tó o bá ti constitute nuisance, tó o máa tako àwọn èèyàn lẹ́nu, tó o máa lọ́ àwọn èèyàn lọ́fun, àbí kó máa pariwo, àbí kó máa jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, tó o bá ti jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, a máa remove, a máa já ẹ bọ́ sàlẹ̀. So tó o bá ti jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, a máa já ẹ bọ́ sí ìsàlẹ̀. So ó lè tì ta lè fi rí ẹ bọ́ òjù yẹn lọ. Ṣùgbọ́n wípé ẹ má, ẹ jọ̀ọ́, please, gbogbo àwa moderator, mo bẹ̀ wá, mo rọ̀ wá nítorí Ọlọ́run.
Àjọṣe wo ní bàjẹ́, àjọ ń ṣe ni, igi kan ò lè dágbó ṣe. We work together, we do it together ni. Ẹ má remove anybody. Ọmọ Tinubu ni, ọmọ Òbí tó tẹ bá ń remove ọmọ Tinubu, á rẹ̀ bẹ ní pé bóyá àwọn Òbí náà ni bí. No, tẹ bá ń remove àwọn ọmọ Òbí, wọn ní bóyá ọmọ Sowore ló ní bí. Tẹ bá ń remove mi mọ mi bí mo ṣe wà ń sìn, tó bá ní kí n dárúkọ party mi mọ̀ ju APC, PDP lọ, mi sì mọ̀yàn kankan bẹ̀, mi sì bẹ Ọlọ́run kí n mọ̀yàn kankan bẹ̀. Ṣùgbọ́n ìlọsíwájú Nàìjíríà ló jẹ èmi lógún, bó ṣe rí nìyẹn. So ẹ má remove anybody tó bá ti constitute nuisance. Tó bá sọ̀rọ̀, ó ṣeé ṣe kó má mọ̀, kó jẹ́ pé wọ́n scam ẹ̀. Àìmọye àwọn èèyàn láti jèrè ọkàn wọn ń bí. Ìkànnì yìí wà fún correction center ni. Tẹ bá wọlé, ẹ máa rí tán máa kọ síbẹ̀, "Welcome to correction center." Òun ni bíbá yìí wà fún. Wọ́n ti lè máa sọ fún wọn wípé ìjọ jẹ́mọ̀ pé Tumbler Bridge yẹn, Tinubu ló ṣe ńgbà tó wà lọ́mọ ọdún 5. Ah, irọ́ ni o, àwọn ló ṣe é. Orí pé ó ti fẹ́ so ẹ̀ kámẹ́rà mọ́ ní ìsìn àti kékeré ló ti ń ṣe Tumbler Bridge, òun ló jẹ́ kó lọ fi kámẹ́rà sí. Kí wọ́n dẹ̀ believe lóòótọ́. Ṣùgbọ́n tá a bá ní àǹfààní pé uncle ní sùúrù o, òun kódà kò mọ̀ nímọ̀ ẹ o, òun náà lo Tumbler Bridge láti campaign ni o, kódà kìí ṣe ọmọ Èkó ni, ọmọ Ìrágbìjí ni. Ṣe mọ̀ pé a gbé kalẹ̀, a bá sọ bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí rèé. Ṣùgbọ́n tó bá wá ń pariwo, wọn á yọ ẹ́ kúrò ní orí ìlà. Bó ṣe rí nìyẹn. Please, gbogbo wa lájọ ní ìkànnì yìí o. Ìkànnì yóò sí fún anybody, ó dẹ̀ wà fún everybody. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má bínú gbogbo ilé. Mọ̀mọ́, ẹ má bínú tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló ṣe rí. Ẹ má bínú mà, à ń gbọ́ yín.
Ẹ ṣeun máa o, kò ní bàjẹ́ fún kankan nù wa o, àfàwọn ọmọ tó ń promote Tinubu ni kí wọ́n lọ kọlu mọ́tò, kí mọ́tò kọlu. Gbogbo àwọn tó sọ̀sọ́kùsọ ń pa bí Tinubu ṣe máa rule sí 2027, àwọn náà máa kọlu jàǹbá láìpẹ́ yìí. Ó yẹ kí kidnapper wọlé wọn lọ, kó wọn tọmọtọmọ, kára wọn ba lè balẹ̀, kó ti experience wàhálà díẹ̀, kára wọn ba lè yá, kí malaria tó ń ṣe wọ́n yẹn kó ba lè lọ finally. Ẹ ṣeun ìyá wa, God bless you, mo dúpẹ́.
So, madam, number one, ẹ má yẹn béèrè question ni mo dẹ̀ sọ opinion mi fún.
Kò béèrè question, ó ń make submission.
Okay, ó make submission, mo dẹ̀ sọ fún pé èmi mọ Sowore, mo ti mọ̀
Ẹ mọ̀ ẹ kàn rò bẹ́ẹ̀ ni, ẹ má máa ṣe bẹ́ẹ̀, ẹ jọ. Àwọn bó ṣe máa lọ síwájú ni. Sowore tó ń ṣe gbogbo wàhálà tó tó yìí láti jọ ẹ kì í ka news ẹ ni. Ẹ máa wo news ẹ, ó ṣe wàhálà gan. Ọmọ tó bá lọ léèwé tó bá gba 5 over 10, ẹ jẹ́ ká promote ẹ. Ẹ má jẹ́ ká talk down on him.
I'm not talking down on him o. I'm not at all. Oye yín, I'm only expressing my view.
Okay, mo ti gbọ́.
Oye yín, when I have a view over things, I express it. Oye yín, this is my view. And I challenge the guy based on my view. You understand? Me lè wà mo èmi àti ọ̀rẹ́ age mate ni wá nínú ìlànà. Mo different economics lọ mẹ́lẹ̀ mi kà.
Ìwọ da.
Geography lòún kà. So we are not èmi mo ti mọ̀.
Okay, don't worry, don't worry.
But opinion tèmi nìyẹn. And his relationship with Tinubu lèmi sọ. So, ó
Ó ní relationship pẹ̀lú Tinubu. Ẹ jọ sà, ta ló máa ní relationship pẹ̀lú Tinubu tó máa máa tì í mọ́lé lóòrèkóòrè? Ṣé wọn ò lè fún ní oyè kan kó gba oyè yẹn ni? Àá. Ṣé wọn ò lè fún lóyè kóun náà kó máa gbádùn ni? Àá. Kò make sense now.
Work like that.
Ẹ ló mà ó ní relationship pẹ̀lú Tinubu, whether you believe it or don't believe it, that's a opinion nìyẹn. But
Ẹ wò, ẹ má jẹ́ ká fẹnu bàyàn tó ń ṣe dáadáa jẹ́ o.
Mi bá anybody jẹ́ mi ṣe Hello ma, Hello ma, mi ṣe APC, mi ṣe kíní, mi gbé Nàìjíríà.
Ẹ jẹ́ ká ṣọ́ra wa o, ẹ jọ̀ọ́.
I live in UK, mo ti ń gbé lu ọjọ́ ti pẹ́, but kọ́ mo mọ̀ within period mo mọ̀ yẹn.
Ẹ jẹ́ kí màmá màmá ẹ continue ọ̀rọ̀ yín.
Àwọn tó wà Nàìjíríà
Mọ́mì, ẹ continue ọ̀rọ̀ yín mà. Ṣe rí lẹ́ẹ̀kan.
Àwọn tó wà Nàìjíríà tó ń ṣẹ̀wọ̀n lójoojúmọ́.
Màmá Màmá, ẹ ní sùúrù.
Wọ́n lè ròyìn Tinubu ẹ Sowore fún yín. Ipa tó kó Nàìjíríà.
Màmá, ṣe rí lẹ́ẹ̀kan tí wọ́n ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, à ń wo comment nígbà tí wọ́n ń sọ̀rọ̀, kálukú ń sọ̀rọ̀, gbogbo àwọn tó wà lórí bí bàbá Ọ̀ṣínbàjò, gbogbo àwọn tó wà ní comment section nígbà tí wọ́n ń sọ̀rọ̀ bàbá Ọ̀ṣínbàjò, gbogbo wọn ló ń kọ yes, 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 pé àwọn fọwọ́ sí i. Nígbà tó ń sọ̀rọ̀ Peter Obi, èèyàn kan péré ló ń sọ wípé no. À ń ka comment, wọ́n ní majority carry the vote.
Ìgbà tó ń sọ̀rọ̀ Sowore, èèyàn kan péré ló kọ yes, gbogbo wọn kọ no, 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 no. Ẹ níbi ọ̀rọ̀ Sowore, so bá ṣe máa ń ṣe tán máa ń sọ̀rọ̀ èèyàn, àwọn ní kó sọ nǹkan rere àbí nǹkan tí èèyàn ń wò. Ẹni tó wà níbí báyìí, mo ti ní kẹ́ sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ unmute mi, kí láì kéèyàn máa unmute ara ẹ̀ tá a bá ń sọ̀rọ̀ lọ. Àti ní kẹ́ sọ̀rọ̀ ẹ ní nǹkan tí ẹ fẹ́ sọ. So kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Bí a ṣe máa ń ṣe nìyẹn, majority carry the vote ni. Nígbà tó ń sọ̀rọ̀ Àtíkù, a mọ nǹkan tí àwọn èèyàn sọ. Nígbà tó ń sọ̀rọ̀ kí lorúkọ Jonathan, àwọn wo comment. So ìgbà tó ń sọ̀rọ̀ Tinubu, gbogbo èèyàn kò tiẹ̀ sí èèyàn lẹ́yìn ẹni tó ń sọ̀rọ̀ Tinubu nìkan nìkan la mọ̀. Gbogbo àwọn tó wà ní comment section, tá lẹ́ni yìí jẹ́ ń tiẹ̀ ní blocking. Hello, ẹni tó jẹ́ géèmù yẹn, sọ̀rọ̀ kí n gbóhùn ẹ, ẹ má bínú.
Ẹ kálẹ́ o, mú kí o.
Mo ti fẹ́ gba yín ní blocking, mo fẹ́ gbóhùn yín náà ni. Ah. Torí mo rí pé ṣáà ń wọlé, ẹ̀ ń wọlé, ẹ̀ ń wọlé. Orúkọ tẹ̀dẹ̀ kan géèmù, èèyàn wo ló ń jẹ́ géèmù tó?
Irọ́, torí pé social media ní a gbọ́dọ̀ máa forúkọ, a gbọ́dọ̀ máa fi identity wá sí social media.
Ẹ lè kọ́kọ́ nídìí bàbá, instead of game, ẹ lè sọ, ẹ lè pé, ẹ lè kọ́ra, ẹ lè pera yín ní Tọ́pẹ́, ìyẹn èyí sọ pé ẹ̀ ń jẹ́ Tọ́pẹ́. Ẹ lè pera yín ní Olúwadámilọ́lá, ẹ̀yin ò ń sọ pé ẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Kì í ṣe mọ́ ní kí ẹ korúkọ bọ game, ó look sa, ó look bákan bákan, ẹ tún wá fi fọ́tò ẹ̀rẹ̀ ẹlòmíì sí. So
Fọ́tò tèmi ni o, kò ṣe fọ́tò ẹlòmíì, fọ́tò mi ni.
Gbogbo ẹ̀ ò jọ mo ò kò ta tó ń jẹ́ géèmù, ó tọ́ ni. So òun nìyẹn, mo fi ní ẹ dúró ná kí n tó gba yín ní ẹ jẹ́ kí a gbóhùn. Nígbà mo gbóhùn yẹn, mo rò pé what ní òfin dá kéèyàn máa jọ́ọ̀jì pẹ̀lú lúùkù. À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè ká gbọ́ yín.
Ah, torí ọ̀rọ̀ Sowore ni mo ṣe wá sókè, ni mo ṣe send a request. Number one, tó bá yẹ pé Nàìjíríà bá smart enough, ẹni tó ń takù government, tó ń jà, tó ń tì mọ́lé, tó ń nà pa, tó ń yìnbọn fún, tó ṣe gbogbo ẹ̀ láti bí years back, láti pàtàkì Abíọ́lá ti kú, tó ti ń jà, tó lọ sí Amẹ́ríkà, ó lè jókòó sí Amẹ́ríkà, kó máa gbádùn ayé ẹ̀, tó yẹ pé kò kán ayé, ó máa ṣe láìfẹ́ níbẹ̀, á máa gbádùn bó ó fi Amẹ́ríkà sílẹ̀, ó wá sí Nàìjíríà pé iṣẹ́ òun ò ní fáwọn èèyàn òun sílẹ̀ nínú ìyà tó ń jẹ ní Nàìjíríà. Ó dẹ̀ tún wá ń fight, ó dẹ̀ ń try láti jẹ́ ọ pé revolution nìkan ló lè change solution Nàìjíríà, and it is true. But tí wọ́n bá ti gbọ́ orúkọ ẹ̀, àwọn èèyàn máa ní no, kókó lọ ṣe local government chairman, kókó lọ ṣe kíní kan. Ìgbà tó bá lọ ṣe local government chairman ẹ̀ Náà, ìgbà tó bá lọ ṣe local government chairman, tó ṣẹ̀ṣẹ̀ wá sí senate, tó ṣẹ̀ṣẹ̀ ìgbà wo ṣé níwọ̀n tẹ̀tí ní finish Nàìjíríà kó tó dìgbà yẹn?
Ìwọ náà.
But with revolution, everything can change. Àwọn people yìí, gbogbo wọn yẹn, mi ì fẹ́ dárúkọ gbogbo wọn yẹn, wọ́n ní láti lọ kó wọn sínú kóló kan kan wà ń bẹ́ẹ̀. Ká wá ṣe wá begin pé Nigeria begin as in new Nigeria. Ká wá even Sowore, a máa full option tó yẹ pé a lè vote fún, a máa full option in 2 years. Tó bá lè ṣe nǹkan tá a fẹ́, a máa yọ ẹ́ kúrò. Nǹkan tá a ṣe fún àwọn people la máa ṣe fún wọn náà. Ká try àyẹ̀wò, ká mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà. Gbogbo àwọn tá à ń wò yìí, èmi ní Peter Obi, gbogbo wọn, they are the same thing. Inú yàrá kan gbogbo wọn jọ wà. Tó bá wà níta náà, máa sọ pé lágbájá, wọn máa búra wọn. Tó bá wà nílé, tó bá ń pín owó yẹn, wọn ò ní jà.
Ẹ rí i pé bàbá bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ Sowore, gbogbo àwọn èèyàn ń comment pé àwọn ò gba títí ẹ̀ ni. Tẹ́yìn náà bá tẹ́ bá ṣe ń sọ, ẹ máa wo comment. So bó ṣe rí nìyẹn, ọwọ́ mi rèé.
Wọ́n gbọ́dọ̀ fi sọ pé rárá Wọ́n bẹ̀rù pé wọ́n máa probe àwọn ni.
Ìwọ náà. Bó ṣe rí nìyẹn.
Nǹkan tèmi fi sọ bẹ́ẹ̀, èmi rí Sowore as èèyàn tó yẹ pé ó àsìkò like ara ẹ̀ gan, ó like ọmọ Nàìjíríà ju ara tiẹ̀ lọ, because tó bá yẹ pẹ́ lòmíì, ó ní Sowore ní owó lọ́wọ́, kò ṣòwò ló ń wà o, but tó tún sì ń bọ̀tà, ó tún sì ń fight. Kákò fún ní try bóyá jẹ́ ká tiẹ̀ wo nǹkan tó máa ṣe wò, but a fún akọ̀ṣe sọ pé bàbá yìí ló máa ṣe, ẹ̀gbọ́n yìí ló máa ṣe. Àwọn kan tó ń point Àtíkù tó jí wa lówó, tó yẹ kó wà ní kóló, àti kó máa jẹ wa ẹ̀ ń bẹ̀, tó dẹ̀ tún ṣì ń gbádùn owó wa, tó ń rìn káàkiri, wọ́n tún point èké kókó tó wá. Ìgbà tó wà lé, kí ló ṣe? Gbogbo kíní yẹn ló yẹ ká máa rò á ní ìrò ẹ. Bàbá yìí ń tọrọ tí wọ́n ní Sowore, àwọn ọmọ dáadáa. Everybody, èèyàn ni wá, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe mistake. There are sometimes a máa ṣe mistake, bàbá dẹ̀ máa correct ẹ̀. So bí Nàìjíríà Rí nìyẹn, but kéèyàn kan ṣe mistake á torí pé mistake yẹn náà kò no ẹ àmọ́ èmi àmọ́ kó tó fẹ́ ṣe kákọ̀ tiẹ̀ try yẹ̀ wò, kò tí ì take any position ní government Nàìjíríà.
Bàbá, Ẹ ṣé gan ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, tẹ́ bá ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ̀ ń wo comment, gbogbo nǹkan tẹ́ ń sọ, wọ́n ní no, kò sẹ́nìbọ̀ tó tiẹ̀ sọ pé yes ní gbogbo látẹ̀kọ́ tẹ́ ti ń sọ̀rọ̀. Ẹ ṣé, àdúpẹ́. Ta ló tún fẹ́ sọ̀rọ̀ ní náà? Ẹ bàbá, ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ bàbá Joseph, ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀. Àwọn nǹkan sì wà níbi tó ti sọ̀rọ̀ rárá.
Mo lè respond.
Ok, bàbá Solid ẹ ṣẹ̀ṣẹ̀ dé ní ẹni sùn. Ẹ jẹ́ kí bàbá Mambash má
Òyìnbó
má dash ẹ mi morúkọ yín pé ẹ sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Òyìnbó ni mo
Mátìpáṣí náà ni ẹ ti.
Mo ti pè é, mi ò rò pé bí a kò correct ni, mo rò pé bí a kò correct ni. Ẹ má bínú, à ń gbọ́ yín sà.
Ẹ ti ẹ má worry. Ẹ wà ókè, ẹ wà ókè.
Yes sir, à ń gbọ́ yín.
Lùkúlùkù ò ní kò ní ọmọ lọ.
Àṣẹ.
Ṣẹ́rí tí gbogbo èèyàn tó bá lè wà bí tó bá lè wà unbiased bí Pan Africa currently, bí Nàìjíríà tí wọ́n bá lè sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tẹ́rù bá ti ń ba ọ̀pọ̀lọpọ̀.
Network yẹn ṣe bákan bákan, kí ló dé?
Ọ̀pọ̀lọpọ̀ pro development mi báyìí.
Ó ń skip ni.
Ṣé mo lè sọ̀rọ̀?
Network yín skip sà. Bá ok, ẹ̀yin ẹ sọ̀rọ̀ tí yín ká gbọ́ yín. Network yẹn skip sà.
Òyìnbó ni mo fẹ́ sọ because
Kò sí problem, èmi ò gbọ́, àwọn tó gbọ́ wà ń bì. Èmi ò lọ school, but àwọn tó lọ school wà ń bì.
Mo fẹ́ Respond sí games. You see, Nigeria in 2026, if you go and buy something and you give them with left hand, they will not collect the money. That is the reality on ground. So when you see somebody like Sowore, it's only youths that can vote for Sowore. You can't change all these old people. They are the ones that are voting. The people that are selling pepper, the people that are selling meat, all those agbero. These are the real voters on ground. If you look at the amount of people registered to vote and the amount of people that come out to vote, it tells you that the youth, they don't come out to vote. Pepper seller is the one choosing your leader. That is why you have Nigeria the way it is. So when somebody like Sowore comes and these people are still alive, somebody say, "I'm voting for Peter Obi." You see what I'm talking about? This is somebody that is in 2026, so he doesn't know me. And they assume things like this. And this is probably somebody's father. So these are the kind of people that you have in Nigeria. They are not ready for change. They are okay with collecting their rice and beans every election season. They don't care about good roads. They don't care about infrastructure. All that one is story to them. They believe it can never happen in Nigeria. These are the kind of people that love white people. They think that everything white people do is good. Even if white people spit on them, they will still say, "Sorry, sir." So they are deeply indoctrinated in white supremacy with the religion they choose, with the like, they will commit so many crimes, do so many things. At the end of the day, they will go to mosque on Friday and church on Sunday, and they think that they will go to heaven. These are people that are trying to fool God. They will do anything, even in the Quran. Do you know that in the Quran, if you don't fight corrupt leaders, it is a sin? But these people will not do it. So they are not following the Bible, they are not following the Quran, they are just doing what is in their mind. And they don't care. They don't want all these brand new ideas. It's threatening to them because when they hear brand new ideas, that's a polling youth, that polling councillor, your local councillor, the car that is supposed to collect every 3 months, the second-hand car that is supposed to collect every election period, is threatened that when somebody like Sowore comes, he will not get that brand new second-hand car again. And these people don't think they can get anything better than what they ever have. Maybe you have traveled abroad, and you can see what is possible. But how do you explain it to somebody that have not seen this kind of things? So if you say that you want Sowore, forget all these old people that are voting for you. Have to build your own grassroots. And that is the problem with Nigeria. We are talking, we are talking, we are talking. How many of you know your local polling units? How many of you know your councillor? How many of you can influence them?
How many of you can make the people in your area trust you? It is not about going there and saying, "I'll build road, I'll build this." It is about presence. Are you present there? When you are present there all the time, they subconsciously trust you because they are seeing you there all the time. But if they are not seeing you on election day, you tell them that, "Oh, this person will do good road," they are not going to believe you. They will rather go with the shepherd that they know than the possible wolf. The sheep is running away from the wolf all his life just to be eaten by the shepherd at the end of the day. That's the problem with Nigeria. So you have to build your grassroots, not just talk oh. You have to know deep down that if they offer these people money, they will still vote for Sowore. If you've not yet reached that level, then forget it. His revolution is right, but not in our generation, unfortunately. You will see plenty old people. They just spew so many things. Unfortunately, it's not like, and I don't like our elders, oh, but our elders have disappointed us. Awolowo will be rolling in his grave. All the hard work that Awolowo did, he scattered it. They destroyed it. Most of our leaders are crooks and criminals. And most of the people that vote are okay with that. They are okay with that. Now, if you look at the people that don't vote, they are around 70% of them. Ask yourself, how can we get that other 70%? Because if you can get them, even if you can get 40% of those people that don't vote, then you win by a landslide. But if you are focusing on current voters, just forget it. Just forget it. They will not vote for anything brand new. They like their rice and beans.
Hello, hello, Solly, Solly. Like, there's a question I want to ask you. Not all of us are old, though. We have work, some of us work with data, some of us work with information. Like I'm a lecturer, I have a PhD, so I'm not a dumb. When you have background of somebody and you know what somebody is doing, you will able not really. Sowore didn't do me anything, but when you look at things somebody do, you might say something and do something at the back. There are two different things. Talk is cheap. Hold on for me. Talk is cheap. Action is different. What you do behind the scene that matters who you are. All those people, they are not dumb. You understand? If you look at the election result of Lagos State, know that people are wise. Let me tell you, if not because even the council of the polling unit, Peter Obi won the election landslide. That means even with the illiterate, they know what's up. They are not dumb. Don't use that they don't know. They know you. They might not talk. People might not. As Queen is, people know that. Why are the elite coming here? Why someone like me? Why are the people like this coming to her? Because we know who she is and we know what she stands for. So don't think people are dumb. You understand? People that are commenting are not dumb. Don't
I never said they are dumb. I said
So, no, the way you are using that, the
Let me clarify.
Word, no, listen.
I want to clarify myself.
No, listen, you will clarify yourself. Listen, you use the word the people that make your president at the
Táwọn èèyàn bá ti fẹ́ sọ̀rọ̀ tẹ Sowore lẹ máa ń takò wọn, kò dáa, ẹ má máa ṣe bẹ́ẹ̀.
No, Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ṣèbí mo lè takò má yẹn lẹ́ẹ̀kọ́ ẹ lẹ́ẹ̀takò wọn.
Ẹ jẹ́ kó
Ṣèbí eléyìí tí ò dárúkọ Sowore gan, ẹ ti tún takò tó rẹ mọ ibi tó ń lọ. Ẹ má máa ṣe bẹ́ẹ̀, kò dáa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, máa respond.
No, He started with a particular word.
Àní kẹ́ má máa ṣe bẹ́ẹ̀ sẹ́, kò dáa.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó freedom of speech.
Ẹ máa rí ọ̀nà tó dá, ẹ máa máa ṣe àwọn èèyàn lọ́nà.
Madam, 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 sorry, ma. Please, I'm too enlightened not to speak.
Jẹ́ kó sọ̀rọ̀ nítorí Ọlọ́run.
Not to know the difference between, not to know the difference between left.
Ẹ wo ìwé àyè ìwé ọ̀tọ̀.
Alákàyè wà náà bẹ́ẹ̀ o. Làkàyè wà bẹ́ẹ̀ o. I'm not a dumb person o. Somebody who was an executive director for a company. At the age of 35, is not a dumb o.
Hello.
I was the executive director for North Energy at the age of 35 o.
Ìyá kú
I'm not a dumb. Don't somebody, I'm not a dumb.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀
Ẹ̀yin lẹ parí, ẹ ti kówó jẹ ní
So don't tell me what I don't know.
Tẹ́ ẹ bá lè
Ẹ jẹ́ kó parí náà.
Àwọn tó máa fún ní flower, ẹ máa fún.
But that's correct there. They are not pepper seller. They are not dumb.
Hello, ẹ jẹ́ kó parí.
Pepper does not mean that person is dumb person.
Tẹ́ ẹ bá lè fún Sowore ní flower rẹ̀, àwọn tó máa fún ní flower, ẹ máa fún náà.
Ẹ jẹ́ kó parí náà. Hello.
Ẹ lè stop àwọn èèyàn láti fún Sowore ní flower tó deserve.
Hello. Hello, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn present ara wọn. Ẹ ní láti sọ pé ẹ condemn ẹnìkan.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà. Mr.
Sowore
Pan Africa, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Àwọn ọ̀dọ́ wa tó wà lẹ́wọ̀n, Sowore tó ti gbà wọ́n lẹ́yìn their numbers.
Bẹ́ẹ̀ni.
Mẹ́wọ̀n justly. Gbogbo nǹkan tó ń ṣe grassroots yẹn, ẹ jẹ́ ká fún flower ẹ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ náà.
Tẹ́yìn ò bá lè
A máa fún flower ẹ̀, but see, I need Hello, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó parí nǹkan tó sọ.
52 people ló gbà lẹ́lẹ́pọ̀ mà. Kí ló ń ṣe fún yín?
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Mr. Dr. Joseph, ẹ jọ̀ọ́, kẹ́ parí. Hello.
Hello, number one, pé The activity of Sowore, I'm not against it. Neither I'm only correcting the statement you made that the people that choose our leaders are the pepper seller. And I told you that they are not dumb, neither they are foolish.
Kò sọ pé wọ́n dumb.
Ẹ jẹ́ kí F1, ẹ jẹ́ ká double tap, please. Ẹ jẹ́ ká double tap.
Ṣé mo lè respond?
Ẹ jẹ́ ká double tap, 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 tap.
Let me finish my. What I'm trying to tell you that you said the people that choose, they have their, the way you said they have framed their mind and what to do. They can hardly be changed. That's the statement you made.
Yes.
So they are not dumb. Because if you know they are, one of the reasons you cannot know they are not dumb is that
Ah, dumb la wà lọ́wọ́ Tinubu.
F1 444.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀jẹ̀ jẹ́ kán sí.
Dr. Joseph.
Mo ti délẹ̀ solid, ó yá, sọ̀rọ̀ sí just 2 minutes, jẹ́ kí n fẹ́ ní time.
It's okay.
Ẹ ti délẹ̀. Ọyẹ, ẹ sọ̀rọ̀ yín.
She keep attacking me. I don't. No, that's okay, Queen. Don't worry. Let them continue.
Okay, solid, ó yá, ẹ jẹ́ kí n fẹ́ just 2 minutes.
Now, you see, all those people, I mentioned them because these people can be controlled. You have Iyaoloja. They will threaten them. They will not buy their goods if they don't gather all the women to vote for them. You have all the Agbero that are collecting funds. All these people have incentive to vote for the ruling party because the ruling party controls them. The ruling party can threaten them. The ruling party can destroy them. And you now tell me that these people, they should come. I never said they are dumb, but they don't have freedom to choose who they want to choose. They don't have the freedom to choose. Even if you say that they are not stupid, they don't have freedom. They are living in the poverty capital of the world. You want to threaten their livelihood. So we are letting people that are being controlled by the party you want to vote out to vote. Those are the majority of people that are voting. Then secondly, using this analogy of, oh, because me and my friend are making it, then people are making it in Nigeria. Or because Dangote is a billionaire, anybody in Nigeria can be a billionaire. No, that doesn't work. That doesn't work with statistics. When you are abroad, they don't say that, oh, because I'm okay, we should not care about the homeless people. People are making it. No, that is not how a fair society works. If abroad was working like Nigeria, nobody will run abroad. They consider every single human being. That is why all of us run there. Some of us even have more rights than, if you are poor in Nigeria, you have more rights abroad than in Nigeria.
Did I mention
Ẹ ní bàbá, ẹ má dá sọ̀rọ̀ wọn, ẹ ti sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, tí ní ẹ sọ̀rọ̀ sí mọ́. Ẹ jẹ́ kí wọ́n gúnlẹ̀, please.
So nobody ever called them stupid or I can't remember what you said
F1, F1, F1.
So it is just that they don't have choice.
Ah, Uncle Solid, ẹ jẹ́ kí n sáré sọ sọ̀rọ̀ tẹ́ sọ. So kẹ́lòmíì fi lè sọ̀rọ̀. Ọ̀ṣẹ́ rí ohun tí kálukú bá ṣe ni wọ́n á fi ròyìn everybody. Ṣe rí pé àdí àtẹ̀sọ wípé àwọn ọmọ ìyá láta wọ́n máa dúnkokò mọ́ wọn pé kó má dìbò, ká máa sọ pé kinní kan àwọn ni kó ń dìbò fún àwọn ọmọ. Ó wà bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n máa ń sọ ọ́, ṣùgbọ́n màá mú èèyàn kan tí gbogbo wa mọ̀, máa fi ṣe example. Bí tá bá wo ọdún tí Tinubu ti wà lẹ́kọ̀ọ́, á ti máa ó ṣeé ṣe kó jẹ́ pé ibẹ̀ gan ni wọ́n bí sí, ọ̀ kó jẹ́ pé bọ́jà ọmọ ọdún 5 àbọ̀ ọmọ ọdún 10 ló wà tó fi dẹ́kọ̀ọ́, ibẹ̀ ló wà títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí o. Àfi bó kàn ṣe ń lọ Àbújá, tó ń lọ tó ń wá sẹ́kọ̀ọ́, á lò more than 50 years lẹ́kọ̀ọ́. Ìgbà tó fẹ́ ṣe election, gbogbo alárí lọ́gọ́ tó sọ pé òun rèé, Èkó rèé, òun lòún rìn tóun fi sínú àpò òun gbogbo Èkó níṣẹ́ ti rí òun lákàṣì fọwọ́ òun tóun sínú àpò sọ̀kẹ́ lè mọ ibi tí agbára ẹ̀ dé lẹ́kọ̀ọ́. But ìgbà tí wọ́n ṣe election, Òbí win o. Ǹjẹ́ gbọ́, tí n bá parọ́ kẹjá mi pé rọ́ mo pa o. Òbí win Èkó o. Wọn mi rò pé Òbí lo 10 years gbáko lẹ́kọ̀ọ́ rí o, ó ń win o. So èrò mọbi tó ń lọ, tó yẹ yín, èrò ó mọbi tó ń lọ. Béèyàn bá ṣẹ́jú sérò máa bọ̀ Dominic, ẹ máa téèyàn bá lọ sọ́jà lọ ra nǹkan ní Nàìjíríà, wọ́n mọbi tó ń lọ, wọ́n lè yà, wọ́n lè ní èló ní kínní, ₦10, ₦10 ní kò gba kínní ẹni ibi tó ń lọ ₦10 náà tà ń bẹ́ẹ̀ o, torí pé o ṣẹ́wọ́ sí, ó lè ní èló ni ₦10 ní gbogbo àgbáyé ń tà, ₦10 náà ni, but ẹ̀yin lè mú ní 95. Ẹ mo ní mo lè dín ₦5 fún yín. Kò gba ₦5 ní torí pé kò fẹ́ bá ra. Báwo lẹ ṣe máa ra ₦5 ohun tí gbogbo àgbáyé ń tà ń ₦10? Ẹ ṣe máa sọ pé a lọ sí ibi tó ti fẹ́ ra gangan gan. Ó ti ní customer, ó dẹ̀ ti mọ ibi tí customer yẹn pé ìwúlò rẹ̀ fóun, ibẹ̀ ni ó padà lọ, á lè lọ ra ń ₦10. So ẹ̀rọ mọ ibi tó ń lọ. Kálukú ẹ̀kọ́ ń ẹ imagination ni pé ẹ̀ ń ṣẹ́jú sẹ́rò ní tí kálukú bá ṣe iṣẹ́ rí. Èmi, I don't know why tó yẹ pé àwọn tí wọ́n máa ń sọ pé àwọn fẹ́ wà lókè, àwọn fẹ́ wà lókè, àwọn fẹ́ wà lókè, why tó fi lè máa wùwà tó dáa kí gbogbo àgbáyé lè máa fi sọ̀rọ̀ wọn? Mo bèrè ní why tẹ́ ẹ̀ lè máa fi wúre kí gbogbo àgbáyé lè máa fi ròyìn yín lójú yín lẹ́yìn yín tẹ́ bá tó kúrò láyé? I don't know kí ló ná yín láti wúre lójú yín lẹ́yìn yín. Ibi tá a wà ní èní náà sì ni a bẹ̀rẹ̀. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa Àtíkù. Gbogbo èèyàn ní no, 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 no comment. Ńgbà tẹ́ni méjì kẹ́ni kejì máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa kí lorúkọ ẹ̀, Òbí. Èèyàn kan péré ló sọ pé no, gbogbo àwọn yòókù yes, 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 yes. Mo mọ̀ ní kí kálukú comment ni.
No ni òbí fẹ́mi o.
Ẹ̀yin nìkan náà lẹ mú no.
Kò ń ṣèmi ṣẹ̀ṣẹ̀ yín ni.
Ẹ̀yin nìkan náà lẹ mú no.
Èmi náà mú bí capital no ni mo kọ fún.
Ẹ síbẹ̀, màmá ẹ̀ tí ì dé ńgbà náà. No.
Èmi tí mo ti dé sẹ́yìn.
Irọ́ táwọn kan mo mọ àwọn tó comment. Mo mọ̀ ọ́n mọ̀ ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn ni kí kálukú wá jọ kà bí mo ṣe máa ń ṣe ńgbà míì nìyẹn. Mo dẹ̀ ń ka comment lórí YouTube, mo ń ka comment lórí Facebook, mo ń ka comment, mo dẹ̀ ń ka comment lórí TikTok. Ìgbà tó di bí títà bí yes, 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 gbogbo èèyàn kan. Ńgbà tí ọmọ Bọ́lá sọ̀rọ̀, àwọn èèyàn kan no, no, capital no, no. Bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa wúre. Ọ̀dọ̀ Bọ́lá ló yẹ kó ti kọ yes jù, tọ́rọ̀ ló sì wà ní post báyìí. Peter Obi ò sì ṣe president rí. Ẹni tó wà ní president tó yẹ kó sì wà ń bẹ̀ ló ń báyìí. Ẹ wá wo báwọn èèyàn ṣe ń kọ no lọ, no, capital no lórí Facebook, capital no ní kálukú ń kọ. Ní tí kálukú bá ṣe náà fi ròyìn everybody. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa o. Ìjẹ́rìí ayé òun náà ni ìjẹ́rìí ọ̀run. Ní tí kálukú ṣe, ní tèmi náà ń ṣe náà fi ròyìn mi. Bó ṣe rí nìyẹn. Ní tí kálukú wa ń ṣe náà fi ròyìn everybody. Ẹ jẹ́ ká máa wúre, please. Ìwọ kan lè lẹ̀ síbì kan kó ṣe bẹ́ẹ̀ ni pé ò sí ń bẹ̀, kó máa wò nǹkan tán máa ṣe, tá máa sọ ń pa ẹ. Bó ṣe rí nìyẹn. Ní ojú tèmi ní orí bíi nísìn, mo ti mọ àwọn tó yẹ pé mo mọ ibi táwọn èèyàn tó mọ ibi tó ń fì sí jù, tó bá ní kí n sọ. Gbogbo wọn náà sọ̀rọ̀ sí ní náà sọ̀rọ̀ ń pa wọn. Mo mọ ibi táwọn èèyàn dúró sí. Mi ì sí ní party kankan, mi ò ní candidate, but èmi gángan ti mọ ibi táwọn èèyàn fì sí. Bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kí kálukú máa ṣe dáadáa o, please.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
So bàbá tó sọ̀rọ̀ yìí pé ẹ wọ́n máa ní àwọn ọmọ aláta, ìwọ tó bá ń tata, wọn ò ní jẹ́ kó lọ sọ́jà. No, mi ò gbà díẹ̀ yẹn wọlé. Ohun tó fi lè mú Tinubu tó máa sọ gbangba pé Èkó sùn òun ni, Èkó jí òun ni, tóun ò bá tí ì sùn kò sẹ́kọ̀ọ́ tó gbúdọ̀ sùn, tóun ò bá jí Èkó gbúdọ̀ jí. Ẹ́ tírúkọ báyìí dẹ̀ ṣẹlẹ̀ sí mi, ìmọ̀ mi tí mi ìmọ̀ tí Ọlọ́run ò lè, kò sí ohun tó pé nǹkan kan wà tí ò lè change, tí ò lè yí padà, kò sí. Àjùlọ ni bó ṣe rí nù. So ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan, ẹ ṣé gan, Queen, ẹ Ọlọ́run gbọ̀n lẹ́nu yín.
Àwùjẹ.
So ẹ jẹ́
Network yín ò dáa.
Di Nàìjíríà náà ní gbogbo.
Bàbá, network yín ò dáa sà.
Èmi mo support.
Bàbá tó ń sọ̀rọ̀, network yín ò dáa.
Ṣé ti better báyìí?
Ẹ sọ̀rọ̀ ká gbọ́ yín báyìí wò ná, ká tún gbọ́.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ díẹ̀, ẹ tún máa ẹ continue kẹ́ máa sọ́nà.
Nǹkan tó fà á mi ò understand anyway. Okay, nǹkan tí mò ń sọ lélẹ̀, ṣe rí mi personally, mo support Sowore, but Obi ló máa wù mí kí Sowore jáde kó lọ sọ.
O àgbọ̀ yín o, bàbá. Bàbá, ẹ lọ comment ní comment section sir. Ẹ lọ sí comment section kẹ́ lọ kọ̀ọ̀kan tó fẹ́ kọ. Network yín ò dára rárá. Ah, ta ló tún fẹ́ bá wa sọ̀rọ̀ ń bí?
Èmi sì lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ kálẹ́ o.
Ẹ Ẹ kalẹ̀, ẹ ní ìtura ẹsẹ̀ wọlé sí ni ẹ à ń gbọ́ yín sà.
Ẹ kálẹ́ gbogbo.
Ok, ṣe rí nǹkan tèmi rí ni pé ẹnìkan sọ pé àwọn youth ló lè vote fún ẹnìkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ìjẹ́ ni ẹ mọ̀ pé àwọn youth ló pọ̀ jù, ṣùgbọ́n many of them, wọn ò tiẹ̀ kíà nípa àwọn fẹ́ gba ìwé ìdìbò and all those things. Tí youth tó bá yẹ pé youth tó organize ara wọn ni, ó dà pé nǹkan tí à ń sọ yìí á tún shift now. But nǹkan tí now kọ́bù tẹ̀wé sọ ni pé ṣe rí most of the European countries, ó ti yé yín, ló dà pé wọ́n ti ní revolution tó ti, I mean, even France gan pàápàá, lórí bread wọn kò wọ́n ní revolution fi ṣẹlẹ̀. Sọ mi now, then weather condition European countries, ó dà pé yẹn gan ní ò jẹ́ ní ò gba àwọn ìjọba wọn láàyè kó máa mess wọn around, because okay, sí àwa ní winter ń sìn, ṣé irú kí náà má sí ẹ wo èèyàn tó bá ti kú. Ṣé mi so ó dà pé weather Africa, because mo sọ Africa in general in the sense pé now pé ó bá wa lára mu pé gbogbo nǹkan àgbẹ̀kọ̀ ń lọ lẹ́sọ̀lẹ́sọ̀. Ṣe pé Uganda la wà sí ní ìyẹn náà ti dàrú now.
Àwọn tó máa ń comment ló ń pa mí lẹ́rìn, ẹ má bínú.
Okay, now ẹ worú ká sọ pé change ara wa ló ti bẹ̀rẹ̀, ara wa òun ló ti bẹ̀rẹ̀. Ṣé rí, okay, for instance, ó dà pé bẹ́ẹ̀ bí náà mo ti sọ or somewhere else, ìgbà kan, ó dà pé bíi 2-3 years ago, máa nǹkan ó kọ́ bridge ní Abẹ́òkúta, l'Ogun State. In fact, even àwọn Ministry of Works wá, wọ́n á ti ah, bridge tó kọ́ yìí, pé owó ẹ̀ tó wáyé pé àwọn làwọn kọ́ ni, iye báyìí ló máa jẹ́. Máyì ò ní mọ́tò, ṣùgbọ́n ó ní àánú àwọn ọmọ school tó yẹ pé tójò bá rọ̀, ó ń kọjá, tó máa wá kọjá ló ń ṣeun. Kí ló dáa ṣe jẹ́ kírú ẹni yẹn kó jẹ́ pé òun la máa, even kó jẹ́ councillor? Ok, máa nǹkan nílẹ̀ Haúsá, ó dà pé wọ́n gbé owó, wọ́n gbàgbé owó kan sí inú mawai bí a 2.3 million whatever. Ó wá ẹni yẹn lọ, ó lọ gbé fún. Now nǹkan tó wá ṣe ni pé tẹ bá rántí, Gani Fáwẹ́hìnmí, ó gbé gbangba kan, èèyàn mélòó ló vote fún? Fálànà, òun náà gbégbá, èèyàn mélòó ló vote fún? Even Fẹlá, ó gbégbá, èèyàn mélòó ló vote fún? Àní ara wa, ara wa ni ká bá sọ̀rọ̀, ara wa òun ni ká bá sọ̀rọ̀. Tọ́ mi ṣe rí nǹkan pé àìpéjọ ọmọ ejò òun ló ń fìyà jẹ wọn. Tọ́ mi kókó ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun gan ni.
Èmi fẹ́ sọ̀rọ̀.
Ok, gbogbo wa ń gbọ́ yín.
Èmi náà fẹ́ sọ̀rọ̀.
Bàbá Jésù ẹ̀ṣẹ̀ wọlé ni, ẹ jẹ́ kí bàbá Dextorius.
Dexterous.
Ẹ má bínú, mi gbọ́ná sùn kọjá mi o.
Kò sí wàhálà, kò sí wàhálà. Gbogbo ẹ̀ wà okay.
À ń gbọ́ yín, sà.
Okay, so lórí gbogbo àwọn selection tó ìgbà tí Mr. kí lórúkọ máa yìí tó wọlé, tó sọ pàṣọ rẹ̀, tó ń sọ pé kí ló dé táwọn everybody ò ṣe fẹ́ òun ló máa jẹ́ select, òun lòun select. The reason tí everybody ò ṣe like, torí pé one, wọ́n lè rí through, báwo mo ṣe fẹ́ sọ, mi ò ní sọ pé bí àbòsí, mi ò fẹ́ sọ pé bí àbòsí, but kò ṣe èèyàn tó wà genuine when it comes to the way he does things. It's not genuine. Based on the current stuff that he went to go and do in Abuja, protesting for Nnamdi Kanu. Àwọn èèyàn tó tí ọ̀bọ yẹn tí torí tí wọ́n pa ní East, tó yẹ pé wọ́n sì kó ìlú ọ̀dọ̀ wọn ní peace. Òun sọ pé ó fẹ́ protest pé kínní, ó wá sọ pé ẹ kó jẹ́ kí àwọn kan kó jẹ́ president torí pé wọ́n ja ogun Biafra. Tó bá yẹ pé wọ́n win Nàìjíríà ń gbà yẹn, ṣé nǹkan tó wọ́n máa sọ nìyẹn sìn?
Gbogbo wa ń gbọ́ yín.
So gbogbo àwọn èdè tó ń sọ kò tiẹ̀ bára mu, torí tó bá wo history, ó máa mọ̀ pé Biafra yẹn, wọ́n ń gbé bọ̀ nílẹ̀ Yorùbá ni. Nǹkan tó jẹ́ ká stop ẹ̀ nìyẹn. So ìyẹn náà, so ibẹ̀ yẹn gan mi ti kọ́kọ́ rí pé àbọ̀bọ̀ yìí kò ní direction. Secondly, ìwọ tó fẹ́ jẹ kíní tiẹ̀ tí kọ́kọ́ jẹ gómìnà náà, ìyẹn tó bá fẹ́ gbà síṣẹ́, ó fẹ́ jẹ the president of Nigeria, one of the most powerful country in Africa, if not the most powerful country in Africa, with the biggest black population in the world. Wọn kò fẹ́ kí anybody kọ̀ fún ẹ sí àti nǹkan tó lè ṣe pẹ̀lú governorship now. Mo máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibì kan náà. Then tí Peter Obi, kí ló ṣe ní Anambra? Nǹkan mẹ́rin ló ṣe ní Anambra? Ẹ lè fi wé nǹkan tí Tinubu ṣe, ẹ lè fi wé gbogbo nǹkan tí political kìíní tí Tinubu, àwọn nǹkan tí Tinubu bá jà. Tinubu tó seize allocation ẹ̀ nígbà tó wà ní Èkó, tó wọn àti Ọbásanjọ́ ń jà. Tó wọ́n pé tó wọ́n pè wọ́n ṣe fún ṣé wọn ló máa pẹ́ pé marginalization, marginalization.
Ṣé mọ̀ pé the same thing lòun náà ṣe fọ́mọ Adélékè tó náà sì allocation rẹ̀?
Local government allocation, ẹ má máa sọ local government fund náà dì mú local government fund.
Ṣé mọ̀ pé Tinubu náà ṣe the same thing sí ọmọ Adélékè lọ́sùn?
Òun náà ṣe the same thing fún èèyàn kan báyìí, that's it. So má sọ bẹ́ẹ̀ mọ́ pé jẹ́ jẹyẹn jẹyẹn kó jẹ́.
À ń gbọ́ yín.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ok, local government allocation. Báwo ni Tinubu ṣe? Ṣé Tinubu ni ò fún ní owó ni?
Ó di Adeleke fún náà báyìí ní kò release ẹ̀ fún báyìí.
Adélékè kò tiẹ̀ fọ́délékè ní kankan. Tẹ̀bí ìgbà yẹn bàbá Ọbásanjọ́, eléyìí tó create ní Ọbásanjọ́ ò fún, Ọbásanjọ́ fún èyí tó create tí ò ju bíi márùn-ún péré àbí bíi mẹ́fà.
Local government tí Tinubu create, LCDA.
Nìkan ó san owó pé Ọbásanjọ́ sanwó pé fún.
Ọmọ lọ́pẹ̀ papọ̀, akọ̀ wá fi give excuse, ẹ má lọ́pẹ̀ papọ̀. Local government ní 13 months, that local government 9 months péré, 9 months, 9 months péré ni, 9 months.
Ẹ ti lọ sáwọn platform tí àwọn supporter bàbá yìí wà, wọ́n ti gbé wọ́ọ̀ṣì.
Nǹkan tí mo sọ nìyẹn.
Ẹ ti point.
Ẹ ní sùúrù, nǹkan tí mo sọ nìyẹn, nǹkan tí mo sọ nìyẹn pé tó bá ti wá, ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn, kì í ṣe èébú. Tí wọn bá ti bú yẹn, má bù wọn. Ẹni tó bá bú yẹn, má bù, ṣùgbọ́n ẹni tó bá ti mú èébú dání ẹ̀ ẹ̀. So ẹgbẹ́ yẹn bá ṣe lọ láṣẹ sòkúta ẹ̀. So, ẹ jẹ́ ká ṣàlàyé fún wọn. Irú ẹni tó sọ̀rọ̀ ní ó lè má mọ̀ pé wọ́n sanwó, àmọ́ local government tó ń gangan create ní wọn fún.
Esther, máa ka comment section o. Ó mọ bó ṣe máa lọ fọrí tó bá délé.
Local government ó tó tẹ̀ sí bí òun kọ́ ṣe nǹkan báyìí, ṣe Adeleke báyìí, ó ti di Ọ̀ṣun mú báyìí, Ọ̀ṣun State kò release ẹ̀. Tó o pásọ̀ yẹn láti rẹ̀ lè fi.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, okay, accepted, okay, correction is pé local government ní kò fún ẹ ní Ọbásanjọ́ dìmú àbí. Right.
Local government tó create fún ara rẹ̀.
Right, oṣù 9 ó tẹ gbogbo, ó wá di gbogbo ẹ̀ mú ni, oṣù 9 péré náà dì mú, oṣù 9 péré ni, okay.
Mi ò mọ, but màá tún ní láti research ẹ̀ bóyá nǹkan tí mo rí bóyá kò correct.
Lọ bá wọn sọ̀rọ̀ ní WhatsApp group. Lọ bá wọn sọ̀rọ̀ WhatsApp group kó padà wá. Báyìí lọ bá wọn sọ̀rọ̀ àńdódì ẹ̀.
No, mi ò ní láti kúrò ní, kò ní di kí n kúrò ní kíní kan. Mi sọ pé màá ṣe research, màá tún wò bóyá mi wrong àbí mi bóyá nǹkan tẹ̀ ń sọ, bóyá local government ni àbí kò ń ṣe full one pẹ̀lú nǹkan tí mo mọ̀.
Ó bẹ́ẹ̀ sà sáré lọ gbé
So ìyẹn ò ṣe kíní.
Àwọn tá à ń bá gbé lóyún gan, ó sí.
Àmọ̀dé lọ gbélé yín lọ́wọ́ yóò mọ̀ pé àwọn ọmọ ìjọba yìí.
Sáré sáré padà lọ gbé sí wa.
Àwọn ọmọ mi wà ńbẹ̀ tí wọ́n lọ jọ ìwọ̀n. Mo ti, I'm telling you, àwọn ọmọ bọ́dà mi wà ńbẹ̀. Wọ́n máa fún lówó. Mo ní ọ́ ní ìwọ̀ ẹ̀ máa rò dábì akọ̀fin ṣe ni. Bá dẹ̀ jẹ́ àwọn tá a máa dìbò sí. Àwa ní ìdánwò yẹn ká fi máa run life wa lọ. I'm telling you, àwọn bọ́dà mi wà ńbẹ̀ tó ń ṣe WhatsApp group. Pé wọ́n ti gbọ́dọ̀ sọ WhatsApp group náà ti fún wọn. Wọ́n ní oríṣiríṣi dá
Èmi tí mo sí Nàìjíríà tẹ́ ẹ̀ sọ pé mi wà ní WhatsApp.
Àwọn London ló pọ̀ jù ní WhatsApp group yẹn.
Èmi ò sí ní WhatsApp, èmi ò tiẹ̀ ráyè, èmi ò ráyè.
Wọ́n ní UK yìí náà, wọ́n ti fi lọ mí.
Èmi ò.
Àwa tiwa tá a fẹ́ máa ṣe 1,000 ló fẹ́ máa fáwa every month because of my profession being an academia pẹ̀lú PhD tó wà lórúkọ mi tó lébẹ̀ mi kí n máa lọ sọ̀rọ̀, £1,000 ní every month wọ́n ti fi lọ mí, mo ní láíláí mi nídìí ẹ̀.
Bàbá Joe, Dr. Joe, kí lẹ kà? Mo fẹ́ mọ̀, mo wà interested.
Okay, I have a PhD in management.
Host, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ nísìnyí? Ẹ jọ̀ọ́, ta ló moderate?
Kí lẹ kà sá?
I have a PhD in management. My area of specialization is entrepreneurship. Because from University in Scotland.
Just to conclude, Nǹkan tẹ́mi kan fẹ́ sọ ni pé èmi ò
Ẹ connect pẹ̀lú mi, a máa sọ̀rọ̀ later.
Pẹ̀lú àwọn leadership wa, èmi
Lórí ọ̀rọ̀ èmi àti ẹ̀yin àti Ṣòwòrẹ́.
No problem, ma. Màá follow yín nísìn.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé
Ah, a ti follow ara tẹ́tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nípa àwọn leadership wa, follow it, everybody máa tẹ́mi ń rò pé a máa ń ṣe kíní, a máa ń believe pé 100% bóyá tó bá débẹ̀, wọ́n máa kàn ṣe magic one.
Ọ̀gá, go sit down, people dey hungry, stop, stop ṣe bẹ́ẹ̀.
Madam, madam, ah,
Ebi ń pa àwọn èèyàn náà.
Mi ò sọ pé bí o pa àwọn èèyàn, ẹ má sọ pé.
Kí ló wá sọ̀rọ̀ Tinubu bí báyìí sí?
Ẹ kí ló ṣẹ̀bí opinion everybody, opinion tí ń nìyẹn náà.
Jáde wo nìyẹn?
Ẹ kàtó bí wà bẹ́ẹ̀, àwọn èèyàn àwọn èèyàn ibi òkú.
Jọjọ.
Hello, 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 ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀?
Màmá, ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀, please. Ẹ máa ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀. Gbogbo wọn náà la kó fọ́tò wọn síbi, ẹ jẹ́ kó sọ̀rọ̀, à ń gbọ́ ẹ.
Ẹ jọ̀ọ́, ìgbà wo ló máa kàn mí mà? Èmi ló kàn, èmi ló kàn.
Please go ahead.
Èmi ló kàn.
Ṣé o ti ṣe tán ní sọ̀rọ̀ rẹ?
Fọkàn balẹ̀.
Ṣé o ti ṣe tán àwọn
Èmi ló kàn, èmi ló kàn.
Èmi ló kàn o.
Èmi ló kàn, èmi ló kàn.
Èmi ló kàn.
Eléyìí, eléyìí.
Ọmọ Tinubu, ṣe o ti ṣe tán?
Èmi ló kàn, ẹ lọ fọkàn balẹ̀.
Èmi ló kàn, èmi ló kàn, ẹ jọ̀ọ́, èmi ló kàn.
Eléyìí a ti ràn ẹ́ lọ́wọ́ tẹ́lẹ̀ o, o ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan o.
Èmi ló kàn, ẹ jọ̀ọ́.
Ẹ lọ fọkàn
Ẹ ṣé gan ni. Yes. Ó ti kàn wọ́n báyìí, ìyá ti fẹ́ẹ̀ jẹ́ wá pa. Àgbọ̀n tipátipá. Anyways, yeah, ẹ ṣé gan ni fún platform yìí, Queen. Ṣẹ́rí, ọmọ African Action Congress lèmi. Proud member AAC ni mí. Mo tún jẹ́ member Take It Back Movement, ẹgbẹ́ tó máa ń sọ̀rọ̀ fún aráàlú. Ẹ ṣé gan ni. So, who can fix Nigeria? Òun ni topic. To be realistic, tá a bá fẹ́ sọ òótọ́, tá a bá fẹ́ sọ òótọ́ fúnra ara wa, a mọ̀ wípé gbogbo wa ni a lè tún Nàìjíríà ṣe. Láìsí àní-àní bẹ́ẹ̀, gbogbo wa ni a máa tún Nàìjíríà yìí ṣe. But before kí a tó ní gbogbo wa máa tún ṣe, àbí tá a bá ní Nàìjíríà, tá a bá ní gbogbo wa la máa tún ṣe, a need ẹnìkan tó máa wà níwájú. A need àwọn tó máa wà lẹ́gbẹ̀gbẹ́. A need àwọn tó máa mú oríṣiríṣi sectors dání. Lórí policy kan, lórí particular ideology or system tó máa work fún gbogbo ènìyàn. Kò kí ń ṣe ó ní 1% of the 1% of the 1% tó ń ṣe yìí, tó ń fìyà jẹ àwa tó kù. Because common man ni mí, oppressed Nigerian dẹ̀ ni mí. Now, tá bá wá ní
Nínú gbogbo àwọn tó kóra wọn jọ yìí sìn, ọdún náà wọn pọ̀ mọ́ sí, adúpẹ́ fọlọ́run. Wọ́n ti di all permanent criminal, aggrieved displaced criminal. Àwa ní AAC ń bẹ̀, African Action Congress. Nínú gbogbo party yìí, àwọn representative ta rò wípé wọ́n lè wá, because lọ́wọ́lọ́wọ́ báyìí àti lè mọ candidate yàtọ̀ sí èyí bàbá tó ń fìyà jẹ àwọn mọ̀lẹ́bí ẹ̀ tí ò kì í ṣàwà aráàlú. A mọ̀ pé èèyàn constant ló máa jẹ́ nínú AAC. Lágbára Ọlọ́run, as a member, èmi gbàdúrà kó jẹ́ pé Sowore náà ló máa padà di presidential candidate nínú ADC yìí sìn. Ó ti wé mi lójú o, kò yé mi mọ́. Òun rí àwọn èèyàn tó ń pariwo Òbí, àwọn kan ń pariwo Àtíkù, àwọn kan máa pariwo El-Rufai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ọ̀rọ̀ wọn gan ò yéra wọn. Tó bá ti bára wọn settle ẹ̀, á máa mọ̀ tó ti yé yín. So nípa gbogbo yẹn sìn, a ti yọ ADC kúrò ńbẹ̀, àwọn yẹn sì wà confused, wọn ò tí mọ ibi tán lọ. Nínú Sowore àti Tinubu ń sìn, tó máa papọ̀ mọ́ aráàlú, tó máa sọ ìlú dẹ̀rùn fún wa, gbogbo wa mọ̀ wípé Sowore ló lè ṣe. Tinubu ó ti ṣe governor rí, ó ti ṣe senator rí, ó ṣe president lọ́wọ́lọ́wọ́. Kò sí àgbọ́pá àgbọ́po. Ojoojúmọ́ náà fi ń sọ fún wa pé foundation làwọn lè, àwọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe ni, àwọn ń ṣe bọ̀ ni. Buhari náà sọ bẹ́ẹ̀, ọdún 8 o, òun ṣẹ̀ṣẹ̀ gbà lọ́wọ́ PDP ni wọ́n ti bàlú jẹ́, àwọn lè foundation, wọ́n lè foundation 8 years. Èyí bàbá bàbá wọn ó débẹ̀, ó lóun sì ń lè foundation ni. So wọn à lè jókòó ti foundation laying mọ́. La ṣe ní òkè. Kí ni ideology bàbá yìí, Sowore? Ó ní eco socialist ni, eco welfarist policy lòún gbé bọ̀, ìjọba tó máa sọ̀lú dẹ̀rùn fún gbogbo ènìyàn, tá máa lè travel látÈkó máa lọ Kaduna ní anytime tó bá ń wà, tá máa ní 24 hours electricity, tá máa ní good road, good healthcare facility, diligent, kí náà ń pè kí ní dignity in labour. Ẹ ṣe wọ́n gbé wá dignity in labour. A mọ̀ wípé kò kí ń ṣe nìkan ló lè ṣe, but tí àwọn aráàlú bá gbárùkù tì í, tí wèmí yìí ń sìn tí mo jáde councillor nílùú mi, torí AAC àkínta form, àǹtà form 100 million, 500 million. Tó bá ti sound, tó bá ti mọ ideology ẹ̀, tó dẹ̀ ti nífẹ̀ẹ́ aráàlú àti ra ẹ̀, tó ti mọ̀ kó lè deliver, má bọ̀ wá pick exam. Tó bá ti pass exam party, wọ́n máa fún ẹ form. Ìwé mi yìí sìn, mò ń gbàdúrà kí mi pass fún ẹ test, máa ṣe councillor. Tí máa ríyàn tó tún lẹ́mìí, tó lọ́kàn, tó láyà, tó believe nínú ara ẹ̀, tó ní self determination, ó lè máa ṣe governor, ṣe chairman, ṣe senator, ṣe gbàṣàwò, tá máa fi fill gbogbo gaps yẹn. Ẹ rántí wípé politics is interest. A need láti take interest ara wa first. Kò kí n ṣe pé ká máa bá àwọn people yìí máa du interest wọn, ká máa fi wọ́n sípò, ká máa lo wristwatch 400 million, káwọn máa suffer. Interest títí wa ló yẹ kó jẹ wá lógún.
Ẹ round up Báyẹn o.
Yes, ẹ ṣé gan ni. Mo rí pé mo ti gba time púpọ̀. Now, tá bá wá gba, tá bá take interest àti freedom wa serious, láti take gbogbo positions yẹn under an ideology that is eco-socialist friendly, pẹ̀lú integrity àti nǹkan tí platform yẹn àbí party yẹn dúró lé lórí, because kò sí candidate kankan tó jáde nínú party yẹn tí ó dúró lórí ideology yẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè rí wọn kọ́ máa fò kiri. Àdẹ̀ kì í ra ìbò, àdẹ̀ kì í sanwó anybody pé ó yá o, wá dìbò fún wa, máa fún ẹ tí ẹ túkọ̀bọ̀ ike rice, because a mọ̀ pé tá a bá fi lè ná owó fún yẹn, eré àti gba owó yẹn padà tá a bá dépò la máa máa lé. So kò kí ń ṣe ọ̀nà àti gbà settle gbogbo problem yìí nìyẹn. Aráàlú gbọ́dọ̀ nífẹ̀ẹ́ freedom. You must be in love with freedom before you can.
Ẹ ṣé gan-an ni, adúpẹ́. Thank you.
Yeah, thank you very much. Ẹ bá ní kí n máa sọ̀rọ̀ lọ, ó pọ̀ o.
Ó ṣe o, ó ṣe gentle, ó ṣe ọmọ Ṣòwòrẹ́.
Ah, ẹ jẹ́ kí bàbá, ṣé network yìí ti wà ókè ṣá?
Àwọn youth ọjọ́ ọ̀la wa nìyẹn o, ẹ ṣeun, gentle.
Ah, bàbá
Bàbá làwọn bíbí ìfẹ́ sọ̀rọ̀ nítorí tí ní
bàbá doctor, ẹ ní sùúrù sir, please.
Bàbá má bàbá fi àbí ṣé máa bá
Ó dàbí pé network mi ti better báyìí.
Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Nǹkan tèmi fẹ́ sọ lélẹ̀ ẹni pẹ́. Àkọ́kọ́ náà, mo appreciate everybody tó ti ń sọ̀rọ̀. Torí mo rí pé development Nàìjíríà náà ló jẹ́ everybody lógún. So Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bá a ṣe ń fẹ́. Personally, èmi support Sowore in so many ways. Ṣùgbọ́n ṣe mọ̀, ọ̀tọ̀ ní kéèyàn ní agenda, ọ̀tọ̀ ní kéèyàn ní better láti fi jẹ́ káwọn èèyàn understand agenda ẹ̀. So then another thing pẹ̀lú Sowore ni pé agídí yìí ni, agídí kọ́ ló ń ṣe gbogbo nǹkan. Tá bá ń sọ̀rọ̀ Nàìjíríà, à ń sọ̀rọ̀ over 250 million people. Àwọn tó ń support Sowore, percentage mélòó Nàìjíríà ló ń support as at today with all the good agenda?
A ti ń build foundation, a ti ń build organization wa dáadáa. But ẹ má bínú sir, I am very very sorry. I don't normally do this. Please, I'm very sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò kí ń ṣe Sowore ò kí ń ṣe agídí pẹ̀lú anybody. Àwọn tó ń jẹ́ criminal tó ti bàálù yìí jẹ́ náà máa ń ṣe agídí pẹ̀lú.
Gentle, let me finish and we will see where I'm gonna end. Nǹkan tí mò ń try láti sọ lélẹ̀, mo rí pé mo bẹ̀rẹ̀ pẹ̀lú pé mo support Sowore. Èèyàn tí ò bá tí ó tó bá wà tí ò bá ní foresight ló máa ní gbogbo nǹkan tí Sowore gbé dání pé kò dáa. Ṣé nǹkan tí mo bọ̀, there is a better approach to it. And the tá bá dẹ̀ ń sọ̀rọ̀ a fẹ́ better Nigeria, the best thing tí Sowore lè ṣe, èmi ò ní sọ pé kó lọ bẹ̀rẹ̀ láti councillor àbí local government. Èmi máa ní kó gbágbára lẹ̀, kó lọ support Obi. Tóbi bá lè fi ṣe bí vice president, àwọn èèyàn máa support. I don't know why tí Sowore ṣe ń fi pé òun ṣáà fẹ́ ṣe president, fẹ́ ṣe president. Nígbà tí last election, a máa rí àwọn èèyàn tó dìbò fún. So tó bá
Àwa 14,000 la dìbò fún sir.
Thank you. Ní gbogbo nínú 250 million. Let me just Let me finish my submission.
Exactly.
So tó bá lè gbàgbára lẹ̀, tó lọ ṣe vice president Obi, tó bá lè jáde lénìí, tó lọ align ara ẹ̀ pẹ̀lú Obi, táwọn méjèèjì dẹ̀ jáde, ṣe mọ̀, things ó máa ní better momentum ju eléyìí tó wà nílẹ̀ yìí.
Ẹ̀mí ń pé káwọn náà máa lọ sí ADC sir.
Gentle, let me finish. Political party
Ṣé ká decamp sí ADC ní sà?
Political party Nàìjíríà ń sìn kò já mọ́ nǹkan kan mọ́.
Ó jámọ́ nǹkan, torí ẹ̀ làwa ṣe ń protect ẹ̀ la ṣe ní 14,000, 2,000, 1,000, because a ní ideology, a dẹ̀ ní policy.
Another party.
A kì í ṣe just party, revolutionary party ni wá.
End under the carpet if you don't use the right approach. Let me just.
And we are not desperate for power. We just want Nigerians to see the light.
That is Politician nìyẹn, àwọn èèyàn tó ń suffer tí wọ́n rẹ ẹyin ní ₦300 ẹyọ kan là ń sọ báyìí. A lè dúró
Ẹ tó bá yá àwọn tó rẹ yìí tó bá ká wọn lára, wọn á lajú wọlé láti dìbò gidi.
Tí wọ́n bá ra ẹyin ní 300 naira. Ó ti yé yín, tó bá fẹ́ rà ní ₦50, wọ́n á lajú wọn lẹ̀, wọ́n á tẹ̀lé ọ̀nà. Tó bá fẹ́ rà ní 300 mọ́, wọ́n á tẹ̀lé ọ̀nà.
Let me just Let me just Submission, ẹ lè wá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn jọ.
Kò lé.
Mi ò like bẹ́ ṣe ń interrupt mi, ẹ má bínú. But nǹkan tí mò ń try láti sọ lélẹ̀, èmi náà ń sọ opinion mi ni. Mo support Sowore, but this is not the time tó lè fi ṣe. Ó sì padà lè di president tó bá lọ through the right approach. Àkọ́kọ́, ó gbágídí sílẹ̀, kó lọ support èèyàn kan. Tó bá ti support ara àwọn tó rí àtà rank as number one to three, gbogbo àwọn tó wà lókè tí kùn fi sókè ń sìn, Jonathan ní, Àtíkù ní, Tinubu ní, gbogbo wọn ló ti ṣèjọba báyìí ní federal level. Tinubu mi, Obi àti Sowore nìkan ni ò tí ì ṣèjọba. Àwọn méjèèjì yẹn, I need wọn Nigeria of today. Táwọn méjèèjì bá lè wà láì tán, wà láì ara wọn pọ̀, tán jáde síta Nàìjíríà, àwọn èèyàn tó máa support wọn máa pọ̀. Àwọn ó dẹ̀ máa ó dẹ̀ àwọn a lot of people will go for them. So another thing, last thing tí mo fẹ́ sọ lélẹ̀, ṣe rí, as at today, ọmọ Yorùbá ni mí, but I will categorically tell you pé àwa Yorùbá là ń fìyà jẹra wa ní gbogbo Nàìjíríà as at today, lórí ọ̀rọ̀ pé bóyá ọmọ wa Nàìjíríà ṣe tá a fi ń ṣòṣèlú. So tí tẹ bá wo Lagos State, nǹkan tí Sowore mi tí Obi ṣe win l'Ékòó ni pé àwọn tó jẹ́ other part of Nigeria tán wà l'Ékòó, ọmọ Igbo, àwọn ọmọ Edo kankan, ọmọ Haúsá, wọ́n pọ̀ l'Ékòó. So àwọn Yorùbá náà dẹ̀ support wọn, òun ló fà á tí Obi ṣe win l'Ékòó. So kò ń ṣe pé bóyá torí pé kinní. So tẹ bá dẹ̀ wo other South West, ibi táwọn Yorùbá pọ̀ sí jù, Ọ̀yọ́ State ní kankan ní Ogun State, àwọn Yorùbá tó pọ̀ sí jù náà ní Tinubu fi tó fi ló fi wọlé.
But ó ti jájú everybody lójú báyìí. So nǹkan tèmi máa sọ ni pé gbogbo every one of us, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sòótọ́ ọ̀rọ̀ bí Pan African ṣe ń sọ, bí Pan African ṣe ń sọ yẹn tó dẹ̀ ń kó sí everybody létí, kí everybody tó ń support Tinubu ń sìn kán understand the perspective yẹn, kán dẹ̀ ṣe the right thing, kán vote fún ẹni tó yẹ kán vote fún. Thank you.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè bí yín question kan sà?
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ti ń sọ gan, ẹ̀ sọ ẹ̀ sẹ́ni tó yẹ kẹ́ ẹ̀ sẹ́ni tẹ́ dìbò tẹ́ di
Wọ́n sọ pé Obi ni.
Ní number one, kí Sowore kó ṣe vice president yẹ.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè bí yín question sà?
Mo wà pẹ̀lú yín.
Okay, now, tẹ bá mọ agitation láti dìbò fún Obi, ọ̀dọ̀ wa ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Káwọn Ìgbò gangan tó gbà á, Edo Delta ló bẹ̀rẹ̀. So I'm not an enemy to Obi. My question now is, tí gbogbo wa bá gbárùkù ti Obi, tá a bá wá dìbò fún, tí Jagaban bá jà lólè, kí ló máa tún ṣe? A tún yọ̀ǹda fún àbí?
Ìdí nìyẹn tí a mo ṣe ní pé kí Sowore wà pẹ̀lú ẹ̀.
Ah, Sowore Sowore ní scapegoat.
Ok, Sowore ní Superman. Ok, Sowore ní Superman, bọ̀ ẹ lè dìbò fún ní president.
Sowore ní
Sowore ló gbọ́dọ̀ wá sáyà gbangba.
Orí ẹ̀ gbọ́dọ̀ fọ́ dànù tí ó gbọ́dọ̀
Sowore ló máa wá fàyà gbà.
Ẹ wo, selfishness ló wá pa yín náà.
Ó tiẹ̀ da, ó da bẹ́ẹ̀. Torí ẹ̀ náà la ṣe fẹ́ Sowore ní vice president. Òun lè bá wa sáyà gbangba, ó ní Superman, ó dà bẹ́ẹ̀. Calculation yẹn correct. Mo ní question, ẹ jọ̀ọ́, mo ní question.
Hold on, hold on, hold on. Ẹ jẹ́ sọ gan, nígbà tí wọ́n ṣe election yẹn tí ọ̀hún Jagaban já olè, Obi utter statement kan pé òun lè bá a fo wàhálà. Ó sọ fún openly, ó ní bọ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ ìjà yẹn, ó náà ọmọ kékeré máa lọ pa.
Níbo ló ti ṣàlàyé ẹ̀?
Ìgbà tó ṣe
Obi ló ń sunkún ní TV ni o. Kò sọ rí, kò sọ nǹkan tẹ̀sán yìí.
Ẹ jẹ́ ká máa Ẹ má formulate ọ̀rọ̀ fóbi.
Obi ló ń sunkún ni. Obi ló ń sunkún ni. Obi ní kó máa lọ judiciary.
Bàbá Jọ́sì gan sọ fún pé káwọn da gbogbo ẹ̀rú. Òbí ní rárá o.
Pé òun lọ sí kóòtù ni. Pé kóòtù lòun lọ.
No, no. Tẹ́ bá wo press conference tó ṣe, what press conference tó ṣe?
Ṣe Èwo sà, ẹ fún wa ní
Bàbá kò sí nínú
Ẹ fún èmi fẹ́ sọ̀rọ̀.
Oh no. Ẹ wọ ẹ̀rọ Nàìjíríà, tẹ́ bá ti like èèyàn kan ṣá. Ah.
Ẹ drop argument yẹn, jẹ́ ká sọ̀rọ̀. Ah, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ìdájọ́ Solomon ni mo máa gbé lẹ́nu.
Ẹ ṣe gan ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ Advance.
Nísìnyí, máa interject gentle. Mo ti ń sọ̀rọ̀ látàárọ̀. Mo ti
Mo fẹ́ béèrè question ni, mi ò sọ̀rọ̀ sà.
Má béèrè question, má béèrè question.
Mo ní láti béèrè question. Mo ní láti béèrè question.
Má béèrè question, you've been talking since.
I need to ask a question. I need to understand now. Mi ò kàn lè wá máa pariwo social media now. Mo ní láti ní clarification.
You are not here. You are not here
Jẹ́ǹtù, fi wọ́n lẹ̀ jọ.
I need to learn now. Èmi fẹ́ kọ́ ẹ̀kọ́ sí ni.
You don't learn
So mi ò kàn lè wá máa pariwo.
Má worry, sinmi, sinmi ẹ.
You don't learn by interjecting people. Now, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ aṣẹ́wó méjì tó bímọ méjì tí kan kú. Tó wá lọ gbọ́ tí ìtọ́mọ ẹ̀ kú, tó gbọ́ ọmọ alàyè tó lọ gbé sọ́dọ̀ ara tiẹ̀. Táwọn méjèèjì wọ́n wá kó ẹjọ́ wọn lọ bá Solomon. Solomon wá sọ pé ta ló lọ ọmọ alàyè? Eléyìí lòun lòun ní. Ìyẹn ní eléyìí ló lókùú, eléyìí ló lálàyè. Yìí tó lókùú, ó sọ pé Solomon wá ló dáa. Nígbà tẹ́ ẹ̀ ti jẹ́wọ́ báyẹn, jẹ́ ká ṣe báyìí. Òkú, ẹ pín sí méjì, kẹ́ mú kọ̀ọ̀kan. Alàyè náà, ẹ pín sí méjì, kẹ́ mú kọ̀ọ̀kan. Ẹni tó mọ ẹ̀kú, ó ní fine, ìyẹn náà wà òkè bẹ́ẹ̀, jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Èyí tó lọ ọmọ rẹ̀ gan tó jìyà, tó mọ bí tó kárí ọmọ tó jìyà, ó wò pé àìrọ̀ o, ọmọ alàyè tó máa pín sí méjì, ó ti ẹgbẹ́ fún tọmọ bá dàgbà mọ̀ yẹ. Ẹ Solomon wa realize tó bá yẹ pé eléyìí tó support pé kán pín ọmọ sí méjì, òun ló lọ ọmọ lótòótọ́ tó jìyà tó rọbí lórí ọmọ yẹn, kò ní kán pa kán pín sí méjì, ó dẹ̀ gbọmọ fún yẹ. Náà ibi tí mò ń lọ lélẹ̀, ṣe ráwa Nigerians ẹ, there is something that I understand. Ó dẹ̀ ní it is the right time fún wa láti ní òye kíkún lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa táwọn. Number one, tẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn candidates tó wà nílẹ̀, Sowore is not part of them. In fact, àwọn èèyàn kan wà tẹ́ pé wọn kò yẹ kán tiẹ̀ ní
Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ ṣeun o, yòókù di ọ̀la.
tó bá jẹ́ tòótọ́, wọ́n ní gbélé wọn lọ́wọ́ láti ṣe fún
Torí mo ti fẹ́ máa lọ sókè, mo ti Ọlọ́run tó ṣàánú mi.
Kò yẹ kán súnmọ́.
Ẹ máa bọ̀ lórí TikTok, ẹ rí pé iṣẹ́ program mi kí sábà ń rojọ́ lọ títí.
Ẹ jẹ́ kí n
Ẹ mú wulẹ̀ láàdì.
Àwọn èèyàn ló kàn máa sọ̀rọ̀ lọ.
Ẹ má interrupt mi.
Ẹ máa bọ̀ lórí TikTok, please. Mo fẹ́ lọ máa lọ sọ́ọ̀tì ẹ̀.
Àti protest.
Mo fẹ́ máa lọ sókè. Mo fẹ́ kúrò kitchen.
Ẹlẹ́ẹ̀kejì ni wípé irú gbogbo èèyàn kan ló máa di president, gbogbo èèyàn kan ló máa di governor.
Ẹ máa bọ̀ lórí TikTok.
Àwọn tó ń jalè, tó ń fìyà jẹ wá, tó ń jẹ terrorist, àwọn náà gbọ́dọ̀ máa ṣe president máa lọ.
Ẹ
Gbogbo wọn ló ní density to steal.
Ṣé mo tún yọ Ṣé mo tún yọ ẹ̀rẹ̀kẹ́ ni?
So àwọn tó ń jà, tó ń jí wa lólè yẹn, àwọn ni wọ́n ní kán máa ṣe president.
Kò sí mi lẹ́nu.
Ṣé mo tún yọ ẹ̀rẹ̀kẹ́?
Bẹ́ẹ̀ Criminals ló jà.
Ṣé mo ń yọ ẹ̀rẹ̀kẹ́ ni?
Ẹlẹ́ẹ̀kejì ni wípé
Ṣé mo ń yọ ẹ̀rẹ̀kẹ́ ni?
Ẹ̀ ń gbé Sowore bí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn ò mọ Sowore.
Doctor.
Ẹ̀ ń gbé Sowore bí ìgbà tó jẹ́ pé kò sáwọn èèyàn tó ní record Sowore.
Kí ló tẹ pariwo mọ́ ọmọ mi bẹ́yẹn?
Ẹni tí ò bá fẹ́ kí aṣọ òun dọ̀tí kò ní súnmọ́dọ̀ elépo pupa o.
Ẹ máa bọ̀ lórí TikTok. Wọ́n lè rojọ́ báyẹn títí dọ̀la.
Ìwọ tó bá fẹ́ kábà wọn bá ẹ kò ní
Èmi lọ sí inú ilé, mo ń lọ sórí bẹ́ẹ̀dì, máa lọ fẹ̀rẹ̀kẹ́ mi lélẹ̀, wọ́n mọ̀ sọ̀rọ̀ wọn lọ.
Kíláàsì kò ní sọ̀kò sórí òwúlò olówó torí lè
So easy to máa lọ sùn máa lọ sùn, iṣẹ́ wà lọ́la, máa lọ sùn ní. Òwúrọ̀ àmọ̀ rojọ́ wọn lọ.
Bámbám.
Ẹ sọ̀rọ̀, ṣé Sowore
Dádì Akínọlá, gbogbo ilé mo kí wáwátá, ẹ má bínú sí mi. Daddy Terry, everybody mo kí ẹ wo.
Ẹ bá wa bí wọ́n.